But the Switzerland way of government ìbàdà, or even àwọn Dubai tó wà lẹ́gbẹ̀ẹ́ ń bẹ̀ yẹn, Dubai náà ní system tó yẹ pé wọ́n wà wọ́n ní autonomy within each of their kingdoms.
Yes, sir.
Irú nǹkan tẹ̀mí ìbá suggest ni ká sọ pé wọ́n sọ bẹ́ẹ̀ o.
Well,
Ṣẹ́rí alàgbà tó bá.
all these are Yes, sir. Yes, sir.
Ìbéèrè mi ni pé tán bá tiẹ̀ nìkan wọ́n pè wá jókòó, àwọn ló fẹ́ represent wa gẹ́gẹ́ bí Yorùbá?
Ìyẹn gangan ni primary èyí tí.
Àtàlà fẹ́ àwọn wo la fẹ́ finú ta lè la lè finú tán ta lè sọ pé kán lọ ṣáájú, kán lọ sọ̀rọ̀, bá wa sọ̀rọ̀ fún on our behalf.
Ẹ ṣé sir, and that's why I insist that a lè kọ́ máa jókòó báyìí every Sunday. Ó yẹ ká bẹ̀rẹ̀ sí get our ready. And also part of what I'm proposing ni pé we have one man show, that is Professor Adeniran, which again, in all respect, we need to appreciate him. Iṣẹ́ èèyàn bíi mẹ́jọ làwọn nìkan ṣe. And part of what I want to propose on this platform ni pé we need to get at least six or seven more people together, kí a ká invite wọn based on the existing, not only the protocol but existing group. Otherwise, then we can adopt it, we can arrange, we can readdress, we can remove or add, and say, "Look, here we have seven other people who wants to work with you." And again, it will be a majority will have been what we are now looking for. I can imagine there might be people say, "I can work with him, I don't want to work with him," or he can work with you. Then the majority will now have to take this, because question that we is one of the most paramount thing that is affecting this movement. The lot of people like you, I'm not patronizing anybody here on seat. You are not involved directly, and we can't get it. Èmi rò pé apple máa bẹ̀rẹ̀ sí fall báyìí láì jẹ́ pé àwọn process kan wà níbẹ̀. So if we get Professor Banji Akintoye to be part of this new project, I think we will start making progress. At the end of the day, Professor I want to say this to you. I have nothing against that arrangement to have a loose federalism. But the truth of the matter ni pé large number of people inside and outside are saying to people like me, you have not made any effort at all. They don't see the campaign tá a ṣe ń káàkiri pé how much have you done into getting these people to sit down with you? You and I know that the whole United Nations kan lè wá sí Nàìjíríà lọ́la kan ní àwọn fi scissors gé nǹkan ṣe ní 1914. Ìyẹn mo ṣe sọ pé 1914 is past, seriously past. They can't come and realign us or disengage or whatever. We will have to do a lot of things ourselves, by ourselves. So I'm thinking when some people, and today we have more liberals in the north. Gbogbo ìyà tó wà Nàìjíríà tá à ń kọ́ tí wọ́n gọ́gọ́ is almost about 42%, because despite the fact pọ́n gba owó gbogbo everything, ìyà tó ń jẹ wọ́n à ní one quarter lọ́dọ̀ wa ń sàlẹ̀ ń bí. So yẹ yín sà. So we will need to rearrange our approach to this journey. We will need to remap, we need to re-strategize and come with the understanding pé where people are talking, that was my first lecture in Germany far back 70s. Where two people are talking, usually there won't be war. We can still achieve, we can still get what we want by sitting down on a round table to talk. And finally, I don't want to subscribe to anybody saying it has to be gbasgbos. Gbasgbos is not going to help anybody. It's not going to Àwọn tó máa ń ṣe gbà mo kéde yẹn ní má bínú, Prof.
What?
Wọ́n ní gbàsgbòs gbàsgbòs.
Mi ò gbọ́ yín dáadáa ni.
Ẹ níjọ́ tí mo gbọ́ tán ní gbàsgbòs yẹn, mi kan máa dàrú. Mo kàn bẹ̀ sílẹ̀, mo ní mi ò mọ̀ túmọ̀, wọ́n rò pé mo ń ṣe yẹ.
Okay.
So what I'm saying ni pé at the end of the day, sirs, a ní láti dàkínní ìlú tí a fi sọ pé because tí where two people are, where two elephants are fight, tíjà bá dé, I can say for free pé most of us wa kò sí tó máa fọmọ aránṣẹ́ sójú ogun láti lọ jà. And àwọn ọjà kan wà tẹ́ máa jà, ẹ má jẹ́ kájà ká tún jẹ̀bi. People will say, "Have you tried this? Have you tried it?" And that's I'm of the opinion ni pé the cream of people who are here, we can sit down, start formulating, getting ideas together, and Bringing everybody together on a drawing board. And then on the drawing board, then a máa bẹ̀rẹ̀ sí béèrè questions. Eléyìí ńkọ́, eléyìí ńkọ́. And again, I want to repeat, if Buhari comes, even let's say tomorrow, èèyàn wá débẹ̀, kò yẹ yín sìn, and I have access to him now. Okay, 3 months lèmi fún ẹ, Alhaji, 3 months péré. All you need to do is make some presidential announcement, say you want to start reforming Nigeria from the 774 local government, and within a short period of time, in fact, àtàwọn Igbo àti Hausa àti Tápà gan kọ́ ló máa ní rankadede. So things can be fixed. So again, but the journey of Yoruba nation is, I don't know if anybody can reverse it. It's already started. We can't go back. It's the only journey tí mi rò pé a ní reverse whatever. No matter how sweet it is sweet us, nǹkan kan yẹn, we will still have to continue to fight for a nation called Yoruba because we have all the necessary requisites to go for it. Ẹ ṣé sir.
Ẹ ṣé, ẹ ṣé, alàgbà. Bẹ́ẹ̀ bá dá bí bá ṣe pé dárúkọ mi ìgbà tí dá sí ní ìsìn ìgbà jẹ́ ìgbà dó díẹ̀ kí n tó dá sí.
A lè ṣe láì
Number one, Adeboye is not a prime person in this discussion at all.
Yes, sir.
The only thing tí Adébóyè ń ṣe ni pé wọ́n fi ṣe awòye, not even amòye, lórí
Àwòye.
Yorùbá Gbòde. I am just as challenged as the next person about which way to go. Ṣé ẹ gbọ́ mi?
Yes, sir.
I am just as challenged. I have no real foolproof wisdom about where to go, but I'm so open to discussing them. But no, let me back away. Where do I want to go? Oh yes, Yoruba nation.
Yes, sir.
How to get there? Ha. I have very little or no wisdom. So ká fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ has been what I have been very open to. And tọ́rọ̀ bá délẹ̀, tí ó bá dàbí gbà pé nǹkan táwọn èèyàn ń sọ pé kò tọ̀nà àbí òtítọ́ ò sí bẹ́ẹ̀ àbí ó dojúrú àbí nǹkan, èmi àwa sọ ìtòsojú mi láti 1951. Èyí tí ò sojú mi tó jẹ́ pé mo kà nínú ìwé ni dates all the way back to ibi tẹ́ bá fẹ́ kó dé tó. So kájọ awòye, kájọ wòye lórí nǹkan tó kọjá lọ, kájọ fi nǹkan sínú nǹkan, kájọ mọ ibi tó lè gbà jáde is what I have tried to be. I'm not in the rank of àwọn àgbàlá, àwọn tí ó mọ àgbàlagbà politics tí wọ́n ti ṣe é, tí wọ́n ti. I'm not in their rank at all, torí mi ò mi ò I was never, mi ò gbàpò tí ìbò kalẹ̀, mi ò canvass káwọn èèyàn ó dìbò fún mi ní kíní. This is Yorùbá Gbòde is one of my outlets tí tó ń reach out to I don't know how many people, but certainly not to all Yoruba people in Western Nigeria, let alone in Nigeria, let alone in Africa. So tí n bá ti gbé sílẹ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn kan tó wà tẹ́ dárúkọ, don't be surprised pé èmi wọ́n ti jọ ṣiṣẹ́ pọ̀ rí. In particular, Oòduà Foundation tí Bàbá Oyèfúlẹ̀ wà ń bẹ̀, Ṣọlá Yusuf wà ń bẹ̀, and so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tájọ wà ń bẹ̀. Banji Akintoye was the chair of Oòduà Foundation before me. So kí ló Oòduà Foundation ṣe? It is not a kò ní formula tó fi máa gbé Yorùbá nation kalẹ̀. It's a think tank tájọ jókòó, tájọ ronú, tájọ yí nǹkan wò.
A lè agree lórí nǹkan lónìí, ká pé bí ta bí ó ṣe ní kó bá tún di lọ́la, new knowledge, new wisdom or something like that, a tún revise yẹn, and we give ourselves license to do that because we are a think tank. We are not an action group. Action group ló ti nǹkan tó fẹ́ ṣe ti dá lójú, boom, ló máa ṣe. Think tank, wọ́n analyse nǹkan, wọ́n á fún wa ní all different methods of approaching a problem. It will be the action group now that we seek which one of those methods ló máa fún wọn ní result wọ́n ń wá. That's what an action group does. What a think tank does is to put all things on the table. If I have excused myself, if you think I've excused myself, no. I'm only saying who I am not. Not who I will join forces to be. I want Yoruba nation. Now, why do I want Yoruba nation? It has always been there. Orílẹ̀-èdè Yorùbá ti wà bẹ́ẹ̀ jọ́ tọ́lọ́run ti dáyé. Òjò ló rọ̀ tó kẹ́ ẹ lépọ̀ má díẹ̀. Ibi ẹ bá wá fẹ́ lè date òjò ń lọ, ẹ lè date ẹ lọ sí 1500 nígbà tó bẹ̀rẹ̀ sí kó wa lẹ́rú, ẹ lè date ẹ lọ sí 1914 nígbà tó wọ́n 1900 nígbà tó wọ́n create Nàìjíríà, ẹ lè date ẹ lọ sí 1914 nígbà tó wọ́n amalgamate. But the point of the matter ni pé Yorùbá ti wà, ó ti pẹ́. Òun lórílẹ̀‐èdè, èdè kan náà lájọ ń sọ, ìwà kan náà lájọ ń hù, àṣà kan náà lájọ ń ṣe, òòṣà kan náà lájọ ń bọ. And that's only 100 plus years ago tí wọ́n dabarú. Now, nínú àwọn èèyàn tá a jọ ń ṣe, tí a jọ máa ń ṣe Oòduà Foundation, èyí tẹ́ mo dárúkọ nísìsiyìí, tẹ́yìn náà dárúkọ, Bánjí Akíntóyè, a máa pòwe kan. Ó ní tí ṣe kò ẹ má bínú o, ó ní tí ìgbẹ́ bá ń bọ̀, ìdí á lanu. Tá a bá ròyìn díẹ̀, á rí wípé àti ìṣiṣẹ́ tó iṣẹ́ ká láti jẹ́ kí ìgbẹ́ ọmọ bọ̀, tó bá bọ̀, kò sẹ́ni tó lè dá dúró. So ọgbọ́n tá a fi wá push ẹ ẹ má jẹ́, kò yẹ kí n mọ sọ̀rọ̀ báyìí ní public o, but ó dàbí pé constipation ló ń bá wa jà. Tá a bá wá ṣe ètò tá a fi ní laxative tó máa declog constipation yẹn, kò sí nǹkan tó lè dá dúró. Now, number three, kí n ti fi panu mọ́. Àwọn action group wà lé wọ́n pọ̀ bí rẹ́rẹ́. Ẹgbẹ́ ọmọ gbọ̀ngàn Yorùbá kọ̀yà ìgbà kìíní kan, all tons of them, all of them very meaningful, very powerful, very focused on what they see and even perhaps which way out. But to the extent that they don't all agree is the challenge, is part of the challenge that we have inherited over more than 1,000 years. Látìgbà tó ti ń kó ẹ̀sìn tí ìṣe ti wá wá bá wa, tá a ti ń gbà bí ẹ ń gbàgbọ́ ọtí, tá a ṣe gbá, tá a ṣàwo, èmi ní kíní kan nǹkan, láti bẹ̀rẹ̀ sí rí ọ̀nà míì tí ìṣọ̀nà wa, tá a fi kọ díẹ̀ lẹ́nu àwọn èèyàn wa, tá a sọ pé ìwọ òṣèlè yìí bá a ṣe ń ṣe léyìí, gbogbo tó kó wá láti ta, ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn kẹrẹyó, ìgbà àwo. Mi ò sọ pé ẹ̀sìn yẹn ò dáa o, mo sọ pé ó dá ìyapa sílẹ̀ láàrin wa tó fi jẹ́ pé àgbédè ara wa mọ́. Tẹ bá sì ní bo ni wo ìgbé ò ti ṣẹlẹ̀, màá dárúkọ Japan, màá dárúkọ China, màá dárúkọ Vietnam. Kì í ṣe pé ẹ̀sìn yẹn ò, kì í ṣe pé àwọn ẹ̀sìn yẹn ò dọ́dọ̀, màá dárúkọ India. Kì í ṣe pé kò dọ́dọ̀ wọn, bọ̀ tí wọn ò gbà kan rí kó di pé kò sọ́nà míì, ọ̀nà tiwa yẹn ẹ gbàgbé ẹ̀, ẹ̀jẹ̀bọ nìyí, ìgbà nìyí, àwọn orí. Nígbà tá a ti fojú tẹ́ńbẹ́lú ara wa ńlá àti gbára wa gbọ́mọ́lá àti ní ìfọ̀kànbalẹ̀ Ló ti jẹ́ pé a máa wò fòfò bí ó lè nú rèké, bí ó ti jẹ́ pé aṣòro kó jọ. Nǹkan kan náà lè máa wù wá o, gbọ́n bó ti lè wù wá tó, ọ̀nà bá ṣe débẹ̀, ẹnu wa ò kò sí. So tó bá sọ pé ẹnu wa ò kò sí, wọn kì í ṣe pé kò sí nǹkan tẹnu Yorùbá kò sí, ṣùgbọ́n ẹnu wa ò kò sọ́nà tá a máa gbé nǹkan gbà. Àti gbọ́njú, èmi gbọ́njú ọ lọ, ìwọ gbọ́njú mi lọ, bí kì í ṣe papọ̀. Bàbá kúrò lórí ẹ̀sìn, àkóró àbọ̀ sórí ìjọba. So mo fẹ́ sọ nǹkan kankan tí mi ò ní forúkọ sí, ẹ̀ máa wá parun mi mọ́. Àwọn àgbààgbà wọn ìdàgbà jù bẹ́ẹ̀ lọ. Alàgbà Oyèfúlẹ̀ mọ nǹkan tí mo fẹ́ sọ yìí, tọrọ àjọ wà ń bẹ̀ ni. A lọ rí wọn lẹ́kọ̀ọ́, wọ́n bínú síra wọn. Àwọn kan tó wá dàgbà gan-an, wọ́n bínú sí ẹnìkan tí ò fi bẹ́ẹ̀ dàgbà ṣùgbọ́n tó lágbára. Ọdún 2015 ni mò ń sọ yìí o. So ibi tá a ti ń sọ̀rọ̀, wọ́n ní ó yájú sí wọn, ó ṣe gbá, ó ṣe gbà, ó ṣe gbó, ó ṣe gbó, oríṣiríṣi nǹkan báwọn yẹn tí ò ní nǹkan ṣe pẹ̀lú survival continuance of Yorùbá people ju pé wọ́n ń bínú síra wọn lọ. So a dá sí i. Nígbà tá a dá sí i tán, pẹ̀lú ìbẹ̀rù bójú la fi dá sí i tó láwọn tí mò ń sọ̀rọ̀ wọn yìí, wọ́n lè bí mi, wọ́n lè bí Oyèfúlẹ̀ wọ́n. Anyway, so nígbà tá a sọ̀rọ̀ tán, wọ́n ní nǹkan tí mo fẹ́ fàyọ̀ bẹ̀ ni wọ́n ní ẹ̀yin gan-an lẹ́lẹ̀ tó lẹ̀ Yorùbá ṣe tọ́rẹ́ yìí lẹ́ lọ wá ọ̀nà tẹ́ fi fa àwa tá a wà nílé, tẹ́ fi fà wá pọ̀. Dr. Oyefule, ǹjẹ́ nǹkan tí mo sọ yìí ṣe rántí? Ẹ rántí? Mi ò gbọ́ yín o.
Sorry o, mo wà accidentally muted ni o. Mo rántí dáadáa, òótọ́ ọ̀rọ̀ tẹ̀lé sọ. Tẹ́mi bá máa sọ bẹ́ẹ̀ ti sọ yẹn, ìmá la orúkọ mọ́ gbogbo wọn lórí ni. Àmọ́ mi ní ṣe bẹ́ẹ̀.
Kó kí mọ́ bá àṣẹ náà ni, kì í ṣe pé mi ò mọ́kọ wọn, mi ò fẹ́ ṣẹ̀ náà nítorí mi ò mọ ibi tí gbogbo eléyìí lọ. Mi ò sì fẹ́ kí ẹnìkan rò pé agbára kan wà lọ́wọ́ ẹnìkan. Ọ̀dọ̀ ọwọ́ tí agbára bá máa wà nínú ká jókòó, ká ro nǹkan pọ̀, ká wọ́nà tá máa gbé gbà yìí náà ni, kì í ṣe pé ẹnìkan gbọ́n ju bó ti yẹ lọ. Èmi kàn fẹ́ léyìí ṣàpẹẹrẹ èyí tó ti ṣẹlẹ̀. Ẹ bá fẹ́ kí n lá akọ mọ́lẹ̀, máa là á.
Ẹ là á.
Ọ̀kan náà àwọn bàbá yẹn, Ọlánìhún Àjàyí lórúkọ ẹ̀.
Mo mọ̀ wọ́n bẹ́ẹ̀ ni mo wó sà.
Èkejì, Ayọ̀ Adébánjọ.
Mo mọ̀ wọ́n bẹ́ẹ̀ ni mo wó sà.
Ok, so ibi tí mò ń bá ọ lọ ni pé nínú àwọn tó jọ ń bínú síra wọn yìí náà, mi ò fẹ́ ìkan nínú wọn ló ní nínú àwọn tí wọ́n ń bínú sígbà yẹn tí ọ̀rọ̀ fi rí bó ṣe rí yẹn, ọ̀kan nínú wọn ni wọ́n pè láàrẹ ilẹ̀ Nàìjíríà nísìn. Ìgbà tá a dẹ̀ lọ bá òun náà, ó rí sọ, ó ní tó bí òun náà nínú sí àwọn bàbá. So tí wọ́n ní ká ṣe nípa ẹ̀, àbí nǹkan tá a bá ṣe nípa ẹ̀ tí a ti ṣe, òun náà ni mo rò pé Oòduà Foundation jíròrò lórí ẹ̀ nísìn. Mi ò sọ pé Oòduà Foundation nìkan ló ń jíròrò lórí nǹkan báwọn yẹn o, mo kàn fà ṣe àpẹẹrẹ ni. Ṣé rí ẹni tí bá ń wá ipò, tó fẹ́ jẹ gómìnà, tó fẹ́ jẹ chairman of local council àbí kìíní kan, is compromised.
Lójú nǹkan tó fẹ́ jẹ yẹn ni ó fi máa wọ̀ ọ́. Òótọ́ ọ̀rọ̀ tó tẹnu ẹ jáde, wọ́n á ya bàtà ní ẹ̀sìn bòmíì because of what they see as your own personal interest. So ẹnu diagnosis tí mo lè ṣe nìyẹn pé tí a bá ń wá, tá a bá fẹ́ kí wọ́n gbà wá gbọ́, kí wọ́n sì fetí sí nǹkan tá a sọ, kí wọ́n sì fẹ́ ṣe nǹkan tá a fẹ́ kí wọ́n ṣe, ẹnu tá a fi ń sọ̀rọ̀ kò gbọ́dọ̀ jẹ́ dòdò.
That's right.
Torí tó bá jẹ́ dòdò tán, kò gbọ́dọ̀ fọwọ́ rẹ̀ rá dòdò.
Òótọ́.
Ẹnu tá a fi ń sọ̀rọ̀ ò gbọ́dọ̀ jẹ́ dòdò. The worst situation pẹ̀lú wa ni pé interest oníkálukú wa pín sọ́nà mẹ́ẹ̀ẹ́dọ́gba. But tí jíjẹ dòdò bá ti wọnú ẹ̀, ẹnìyẹn dáràn. So irọ́ ni mò ń pa tí n bá sọ pé wọn ò tí ì bẹ̀rẹ̀ sí wọ́nà tí wọ́n fi bá Tinubu sọ̀rọ̀. Wọ́n ti ṣiṣẹ́ lórí ẹ̀ gan ni. But tí n bá sọ pé àwọn wo ló ń bá sọ̀rọ̀, èyí àwọn tẹ́mi mọ̀ ń bẹ́ o, mi ò rí tó fẹ́ jẹ dòdò nínú wọn. Ìyẹn ò wá sọ pé káwọn míì ò mọ kóra wọn jọ táwọn náà ò fẹ́ jẹ dòdò, ṣùgbọ́n mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé èyí tí mo wá tí ó kàn mí gbẹ̀gbẹ̀gbẹ̀ ní Yorùbá Gbòde fúnra ara ẹ̀. Yorùbá Gbòde fúnra ara ẹ̀. It's a structure tó jẹ́ pé ó fẹ́ máa kọ́ wa lẹ́kọ̀ọ́ délé. Is nǹkan tí mo lè fi wé ojú CNN lọ, tó jẹ́ pé ó bá ń gbọ́ ìròyìn láti ilé, yóò mọ analyse ìròyìn yẹn, yóò sì mọ fi kọ́ gbogbo wa lẹ́kọ̀ọ́, yóò mọ oríṣiríṣi àwọn èèyàn, ọlọ́pẹ lónìí, alákùkọ lọ́la, ẹgbẹ́ ọlọ́mọ kúrúkú jọ míì, òjò bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ẹ̀ kò bẹ́ẹ̀ nìkan sọ̀tà ẹni ejí dúró ti ń pa ní ó ní Yorùbá Gbòde. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o. Tó bá ti bẹ̀rẹ̀ sí wà, kò dẹ̀ sí nǹkan tó dí àwọn èèyàn tó wà nínú Yorùbá Gbòde lọ́wọ́ láti lọ ṣe nǹkan míì kí wọ́n kó àwọn jọ lọ́nà bò míì pé nǹkan táwọn fẹ́ ṣe nìyí. Kò sí nǹkan tó dín yẹn lọ́wọ́. But Yorùbá Gbòde should not be the vehicle for overt political activity. It must be an arbitrator. It must be an opportunity. It must be, I mean, lójú tèmi nìyẹn, they don't have to agree. Wọ́n kàn lè mi kúrò bẹ́ẹ̀ náà ni. But it must be a place tó fi jẹ́ pé yes, tá a bá fẹ́ gbọ́ òtítọ́ tí ò òtítọ́ tí kódà òtítọ́ tí ẹni tó ń sọ lè sọ níwájú Ọlọ́run, tó lè sọ níwájú Olúbàdàn, níwájú Ọọ̀ni, níwájú Aláàfin, níwájú Olúfigbọ̀ngàn. Òtítọ́ bẹ́ẹ̀ yẹn tó o lè sọ, èèyàn lè sọ lórí Yorùbá Gbòde. Yorùbá Gbòde is not partisan, it's not promoting one or the other, but questions bẹ́ẹ̀ yẹn, mo rò pé ó yẹ ká fìyẹn lẹ̀. Láyé àtijọ́, early 50s, ẹ rántí, Rediffusion ló máa ń ṣe yẹn fún wa. Àní mọ́ gbogbo outlet wa ní ìsìn ló ti wà partisan. So anyway, ẹ jẹ́ kí n panu mi mọ́.
Ẹ sọ̀rọ̀ o jàre.
Ẹ ṣé sà.
Ẹ ṣé gan, ẹ ṣeun.
Professor
Kẹ́rì bàbá.
Wọ́n dárúkọ yín lẹ́ẹ̀mejì bí ẹ̀mẹ́ta, ó yá bóyá.
Mi ò gbọ́ yín o. Alàgbà Bánkọ́lé.
Yes, sir.
Èmi náà gbọ́.
Yes, sir.
Ṣé ṣé ẹ dákun, ẹ tẹ ẹsọ tí náà torí Dr. Efule ti sọ tiẹ̀, ẹ̀yin náà sọ tiyín, so a wà gbé lọ sọ́dọ̀ àwọn èèyàn míì.
ṣeun.
Tẹ́ ẹ̀ bá sọ tiyín ní ìsìn wọ́n, ẹ gbé lọ sọ́dọ̀ àwọn èèyàn míì náà.
Yeah, ẹ ṣeun bàbá.
Ẹ bá ti fẹ́ dúró díẹ̀ sí i, mo lè pe ẹlòmíì pé kí wọ́n bá
Ẹ jẹ́ kí n sọ ohun tó wà lọ́kàn mi.
Ẹ, mo dúpẹ́.
Ohun tó wà lọ́kàn mi ò ṣàjòjì sí yín, torí pé èmi àtẹ̀yin ti dìjọ sọ ní one on one many times.
Bẹ́ẹ̀ ni.
Yeah, inú mi dùn pé ẹ mention pé àwọn kan wà tó ti ń bá ààrẹ ọ̀la àbí ààrẹ ọjọ́ 9 tó ti ń bá a sọ̀rọ̀. Inú mi dùn torí pé òyìnbó máa ń sọ pé you hit the iron while it is hot. This is the time. Ṣe rí vulnerability ààrẹ, ó ṣò gbangba pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí. A dẹ̀ gbọ́dọ̀ dúró kí gbogbo cloud tán lórí vulnerability yẹn ká tó wá máa sọ pé à ń wá báyìí, à ń wá báyìí, kò ní rántí mọ́. Time ni ó gbogbo ohun tó ṣẹlẹ̀ fresh ní memory ẹ̀. So time tá a lè bá sọ̀rọ̀ ni pé wá, Yorùbá ló gbà ẹ́ sílẹ̀, Yorùbá ní ò jẹ́ kójú tì ẹ́ tán. Tí ò bá jẹ́ ti Yorùbá ni, ojú ìbá tiẹ̀ ju bó ṣe wà ẹ́ lọ. Ìwọ̀nba tó rí yẹn, wọ́n fi hàn ẹ́ pé àwọn lágbára, Yorùbá lágbára jù ẹ́ lọ ni. So inú mi dùn pé ní àwọn kan tí ń bá a sọ̀rọ̀, but ibi tí a wá ń lọ, wọ́n ní kò jìnnà, ṣùgbọ́n ibi tá a máa yà pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àtàwà lórí ètò yìí, mo fẹ́ lè sọ pé bóyá 98% pẹ̀lú èmi gan fúnra mi, Yorùbá Nation níbi tá à ń lọ. Ṣùgbọ́n ìgbà tá a máa débẹ̀, a ò tí ì mọ̀. Ṣùgbọ́n nǹkan kan wà tá ń pè ní low hanging fruit tó ṣeé ṣe fún wa lásìkò tá a ní ààrẹ tó jẹ́ ọmọ tí wàá ń bẹ̀ yìí. Ìyẹn lèmi fẹ́ ká wọ ká ṣiṣẹ́ lé lórí. Àwọn tẹ́ ló ń bá a sọ̀rọ̀, èmi ò mọ̀ wọ́n, ṣùgbọ́n mo lẹ́yìn ìgbà tẹ́ ti sọ pé kì í ṣàwọn tó fẹ́ jẹ dòdò ń bẹ̀, ó dùn mọ́ mi tabara àwọn tó ti ń bá a sọ̀rọ̀. Ṣe rí lọ síwájú ilẹ̀ Yorùbá ní àsìkò ààrẹ, ó gbọ́dọ̀ gain momentum, ó gbọ́dọ̀ accelerate very far, ó gbọ́dọ̀ sún kúrò níbi tó wà lénìí kó jìnnà. Àgbàdo bá fi máa lọ́dún 4 tán, ká rí visible difference, kó wà, kí difference wà evident. Kì í ṣe wípé táwọn máa sọ pé ṣé báwo ni ìjọ rí bẹ́ẹ̀, ǹjẹ́ kò rí bẹ́ẹ̀. No, kó wà glaringly evident. So ọgbọ́n tá a bá máa dá tá a fi máa ṣe yẹn, ìyẹn ló yẹ ká tẹra mọ́. Tó tá a bá wo ìjọba tó ti ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, kò sí kankan tó tí ì favour ọmọ Yorùbá, kò sí. And bá a dẹ̀ fẹ́ bá a kọ̀, àsìkò tiwa nìyí. Lóòótọ́, kì í ṣe pé inú finú fẹ́dọ̀ la fi sìn débẹ̀, ṣùgbọ́n ó ti wà ń bẹ̀, ọmọ wa sì ni, ó gbọ́dọ̀ roko sọ́dọ̀ wa. So ọ̀nà tá a bá máa gbà tá a fi máa lo advantage tá a ní lásìkò yìí, gẹ́gẹ́ mo ṣe sọ, kì í ṣe pé Tinubu ló máa fún wa ní Yorùbá Nation, kò lè fún wa, kò lágbára ẹ̀. O ò lè jẹ́ president, o ò lè wà in the Nigerian structure kó máa tún sọ pé Yorùbá Nation, IPOB, treason nìyẹn fún anybody tó bá dán yẹn wò. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó wà ń bẹ̀, ohun gbogbo tó ti jẹ́ ìyà fún wa, ó lè dá padà fún wa. Federalism tá ń béèrè, torí mo sọ ńjọ́ ní pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní Buhari ṣe tó yẹ pé kò bá òfin mu, bó tiẹ̀ bófin mu, tó yẹ pé kò tiẹ̀ tọ̀nà dáadáa, ṣùgbọ́n a gbà bẹ́ẹ̀, ó fi send president ní now. So tí Tinubu náà bá ṣe gbogbo nǹkan wọ̀nyẹn, kò sẹ́ni tó lè sọ pé why tó ṣe. N tó máa sọ pé, well, ó ti ń ṣẹlẹ̀ rí, òun dẹ̀ ṣe. So by federal, I mean by executive fiat, so many things ló lè restore. Gbogbo nǹkan tí Buhari ti ṣe tí ò dáa, irú rúgà nǹkan kò oríṣiríṣi wọn yẹn, ó lè dàrú. Irú pé ẹ tẹ́lẹ̀ kan bá lọ ọdún 5 bì kan yẹn, wọ́n lè wọ́nà bá ṣe máa scuttle ẹ̀, tí ò ní jẹ́ pé Fúlàní ló máa jọba lórí wa nílẹ̀ Yorùbá. Oríṣiríṣi àwọn nǹkan tó ti ṣe rere àti pé ó tó fi wá kó ká tó wá sọ pé àwọn tá tiẹ̀ wá ń béèrè kan tó jẹ́ kókó kókó kókó. So yẹn mo ṣe sọ pé inú mi dùn pé wọ́n ti ń bá a sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn tó bá ń bá a sọ̀rọ̀ yẹn o, kán gbà pé iṣẹ́ ńlá ni o.
Iṣẹ́ ńlá ni o.
Iṣẹ́ ńlá ni, kì í ṣe nǹkan kékeré.
Iṣẹ́ ńlá ni.
So kán má jẹ́ kó rẹ̀ wọ́n, Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe.
Yeah, iṣẹ́ ńlá ni. Ẹ jọ̀ọ́ sà, nǹkan tí ẹ sọ ní ìsìn Tó bá ṣe nǹkan kan lórí ẹ̀, kì í ṣe Yorùbá ló ṣe fún, gbogbo wa ló ṣe fún. True federalism is of benefit to every Nigerian except àwọn jalè, àwọn tó ń fi ìjọba jẹ, tó ń fi jalè. Ah, Igbo mọ́ra ẹ̀ ní Igbo kó tó di pé wọ́n create Nàìjíríà. Yorùbá mọ́ra ẹ̀ ní Nàìjíríà. Ó ṣe jẹ́ pé, I mean, tí a bá sọ pé Haúsá mọ́ra ẹ̀ ní Haúsá, ó ṣe jẹ́ pé nǹkan tó bá máa ṣàǹfààní tó jẹ́ pé wọ́n lè dá ìjọba tara wọn ṣe, wọ́n lè ṣèjọba yẹn léde tiwọn, wọ́n lè gbé àṣà àti ṣe wọn lárugẹ. Ó ṣe jẹ́ yẹn lẹ bẹ́ẹ̀ bá ṣe yẹn fún gbogbo Nàìjíríà, it's not a, it's not it's an advantage to every ethnic nationality níbẹ̀ yẹn. Èyí tí wọ́n ṣe yìí kó lè bá káwọn kan tí ò pọ̀ tí ò ṣe kíní kan kó lè bá àfi búrẹ́dì kó wa lọ́bẹ̀ jẹ gbogbo wa pátápátá, òun ni unitary government.
Bẹ́ẹ̀ni.
So tó bá ṣe, tó bá máa ṣe, ibo ni irú constitution tó wà nílẹ̀ yẹn tó fi dábàrú nǹkan tá a fi ní kíní mú? Tó bá fẹ́ lo influence ara ẹ̀ as president, wọ́n á revise constitution rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. A ti ń pariwo ẹ̀, look, a ti ń pariwo rẹ̀ gan-an kọ́ǹgàn tó kú l'Amẹ́ríkà. I'm talking of Bọ́lá Tinubu.
Bẹ́ẹ̀ni.
Yeah. So kì í ṣe pété yẹn ẹ̀ṣẹ̀ máa ṣàlàyé rẹ̀ lọ tí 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 tí. He has the political kí ló ti gbórúkọ ẹ̀, wisdom, gbogbo ọgbọ́n téèyàn fi lè bá èèyàn ṣe pọ̀, bá ṣe pọ̀ ṣe pọ̀. He combines the intellectual heritage that gbogbo wa gbà lọ́wọ́ Awólọ́wọ̀, Akíntọ́lá and co with the practical politics that Akíntọ́lá introduced sí àárín wa in order to win this election. And tí ò bá tí ì ṣe combination bẹ́ẹ̀, kò tí ì débi tó dé yìí. So now the wisdom won't evaporate, the political sagacity won't disappear, and the kábàlágbájá ṣe kábàdóòlà ṣe kábàlágbá ṣe pé wouldn't disfarahàn. All he has to do now is put all of those things together pé ẹwọ́ ẹ̀jẹ̀ ayé èèyàn àwọn èèyàn wa jẹ. Ẹ fún wọn ní nǹkan tó tọ́ sí wọn, ìka tó bá tọ́ sí mu la fi rèé. Gbogbo wa, wọ́n fi gbogbo àwa tá à ń ṣèjọba lọ́kàn balẹ̀, tí wọ́n náà, táwọn náà bá mọ̀ pé táwọn bá fẹ́ jẹ àmàlà o, ọ̀nà ibi tí wọ́n ti ń gbin iṣu yìí kò sẹ́ranko tí ó lọ jẹ iṣu yẹn, kìíní kan sẹ́ranko wá. Look, all land use belongs to the local governor. Wọn tí yọ̀yẹ̀ kúrò mbẹ̀, strengthen it. Kò sí nǹkan tí èèyàn ń sọ fún táwọn sọ tí àwọn èèyàn fẹ́ sọ fún Bọ́lá Tinubu lórí nǹkan tí èèyàn sọ yìí tí Bọ́lá Tinubu gan ò tí mọ̀ ń pa ẹ̀. So ó wá kú, mi ò sọ pé kí wọ́n má sọ ọ́, ó yẹ kí wọ́n sọ kókó làdá fàdí tí, but tá a bá rán létí, tá a bá ṣe gbá, tá a bá ṣàwo, a lè rọ́ náà bẹ̀. Now finally, ẹ má jẹ́ ká, Ọlọ́run ò ní jẹ́ ká rógun. War is not a joke. Ọlọ́run ò ní jẹ́ ká rógun. Ṣùgbọ́n àdúrà nìyẹn. Tádùá ò bá wá gbà ńkọ́? So ó yẹ kí a múra rẹ̀ lẹ̀. Àfẹ́ o, kò yẹ kó bá wa lábo. Ẹni tó bá ní kò sẹ́ni tó dá lójú pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀. Ègbé ni fún ẹni tí ìyẹn tó bá lábo. A gbọ́dọ̀ jẹ́ kó bá lábo mọ́. Ẹ wo bí wọ́n ṣe ń pa àwọn èèyàn wa about 2 or 3 years ago tó ń dúdú wọn mùsùlùmí láàyè wọn. No, irú ẹ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́lẹ̀ Yorùbá. Ààyè tí a máa a lè rí gbà nísìnyí láti fi tún nǹkan ṣe lọ́dọ̀ ara wa, ọlọ́pàá tí ó mọ protect wa, security gba àwọn oríṣiríṣi, a gbọ́dọ̀ àwọn gómìnà tá a yàn yín ò ní nǹkan ṣe pẹ̀lú Bọ́lá Tinubu.
Àwọn gómìnà tá a yàn, bó ṣe máa secure ilẹ̀ wa tí òfin ní di pé ẹnìkan wá dúnbú wa, wọ́n gbọ́dọ̀ ṣe yẹn. Iṣẹ́ Bọ́lá nìkan la fẹ́ bá sọ̀rọ̀ náà, gbogbo àwọn gómìnà yẹn. Ẹ ṣeun. Ọ̀túnba, àbí ẹ mi ò gbọ́ yín o.
Yes sir, ẹ ṣe, ẹ má bínú. Ọlọ́run ní kí n má wà ní kọ́lẹ́jì yín sir, torí kọ́lẹ́jì tí máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí béèrè lọ yín ni. Apart from pé gbogbo tẹ́ ẹ sọ is about 100% correct, but I want to be clearer nínú issue of Yorùbá nation. Ìlú wa ní tẹ̀tẹ́lẹ̀, kíní yìí ni kíní wa tẹ̀tẹ́lẹ̀, ó yàtọ̀ sí pé kíní yẹn ti wá wà lọ́wọ́ àwọn kan sìn 90 years on, 100 years on, wọ́n ti wá à ní input nígbà tó ń pín kíní far back 100 years ago. Ìgbà tá a máa fi ní input ńbẹ̀, wọ́n ti already ti merge wa, wọ́n ti ṣe oríṣiríṣi fún wa. I'm thinking ipe sir, with the large collection of brains tani sir, àti the experience àti maturity àti gbogbo ẹ̀, ní tí mo kàn pick up ní gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ, tí many people wá dẹ̀ ṣe ń sọ, tán dẹ̀ ṣe ń sọ, òun ni pé we it looks like àti ní ẹni tó lè call the bar, tó lè talk tough, tó lè sọ pé ohun tá a fẹ́ rèé yìí. And I also take note of it pé this platform should not be necessarily meant for I want to see this platform as a recruiting ground. What I mean by that, the recruiting ground for me, you can be here and also be part of the new arrangement of I mean, maybe political whatever I have in mind. And we can also remain think tank. But what is key to all this, what we are talking about, ní pé it looks like issue of ajedodo, ajedodo, nǹkan kan bẹ́yẹn has been one of the policies tó ń pa most of us. But people like you and I, I'm not patronizing you, I'm not patronizing myself, and I don't see gbogbo àtàwà lórí program yìí wípé ìyẹn ló máa jẹ́ issue. I don't think that, and that is why the selection mode, the selection arrangement has to start from where a ground táwọn pé àwọn tó máa represent wa, wọn ò ní jẹ́ àwọn tó fẹ́ lọ jẹ dòdò. People like me at my age, I don't know what I'm looking for. I'm being paid to rest for the rest of my life. So mi ò mọ ohun tí mò ń fẹ́ kankan ju pé kó dáa fún àwọn ọmọ ọmọ lọ, and ìyẹn bẹ́ẹ̀. Then comes the issue of problem tá à ń ní sir, and I'm sorry to say this. It has always been bámiṣe. Bámiṣe for me, I have two coins, two words I coined: bámiṣe àti rẹ̀mílẹ́kún. Bámiṣe has always been pé àwọn kan náà máa bá wa ṣe, àwọn tó máa bá wa ṣe yẹn, àwa tá a lè ṣe kínní yìí fúnra wa. When I look at Uncle Wole Soyinka, when I look at many other eminent professor, àwọn Olúnlọ́yọ̀, àwọn Oyèdìran and many other people, and professors like you, ẹ jẹ́ kán lọ ṣe. It has now come out to be pé gbogbo àwọn tá a ní kó lọ bá wa ṣe, wọ́n nǹkan míì náà lọ ṣe. Ẹ lè rán yàn iṣẹ́ kẹ máa béèrè pé ṣe òjíṣẹ́ yẹn, kí ló ṣe jíṣẹ́, ká má lè ní a backup.
Mi ò mọ̀ bó ṣe ń ṣe yẹn.
Ok, bóyá ẹ jẹ́ kí n hold on sir, tàbí bóyá kẹ meet ara yín sir, bóyá. Prof.
Ṣé ẹ gbọ́ mi?
Ṣé ẹ gbọ́? Ẹ bẹ́ẹ̀ sir. So what I'm saying ni pé àwọn nǹkan kan wà tá a ṣe sir. Èmi ò tí ì believe pé láti ọ̀rọ̀ àti ńlọgùn Yorùbá nation, Yorùbá nation yìí, àti ìbẹ̀rẹ̀ kínní yìí látòrí drawing board. Bá a ṣe máa bẹ̀rẹ̀ bí MG cars, Mercedes Benz àti other oríṣiríṣi devices are planned from a drawing board. Tí a wí ẹ̀sìn, tá a wí ẹ̀sìn ọ̀hún, we have not done that. I have not seen anywhere. Ṣé èyí sìn? And like I said, we can use different platform láti recruit àwọn tá a rò yìí pé genuinely they be they we can send them to tell Bola Ahmed Tinubu exactly what we want. For example, I'm just using him as an example. And one more minute, sir. So for me, about 2 or 3 years ago, I have made a forecast that pé the way things are going, ẹni tó mọ̀ nípa Nigerian politics, tó ti kóńbí kó lọ́hùn, tó dẹ̀ mọ̀ nípa rọ̀fọ̀rọ̀fọ̀, wérewère, jàgàjàgàn, whatever policy of Nigeria, is Bola Ahmed Tinubu. It's not because I know him personally. It's because I know he's the one tó bá wọn ṣe gbogbo àwọn oríṣiríṣi. He is now there. The question again is, how we openly, how whether, and I don't think we need to start doing àwọn certain things kan nínú alábẹ́lẹ̀? Are we openly? We miss the boat because, to be very honest with you, I'm not impressed pẹ̀lú gbogbo àwọn tí mo ti gbọ́ pé àwọn ti sọ fún, àwọn tó ń sọ fún yẹn, they are in the sector of àwọn tó ń fẹ́ jẹ dòdò. Kò yẹ yín sà?
Ó yé mi.
We need to be sure of what we are doing. Pé ká openly sọ pé nǹkan báyìí ni a fẹ́. And like I said, and this is the highlight of what I want to say, tó bá di ọ̀la tí Bọ́lá Ahmed Tinubu bá sọ pé, "Okay, let us talk," tó bá offer wa ní gbogbo oríṣiríṣi oríṣiríṣi nǹkan, ṣe yẹ yín sìn, tó bá offer wa ní gbogbo oríṣiríṣi nǹkan, what do we do? One of the things tó lè offer wa ní pé, "All right, no problem." Yeah. No, sorry. Nothing more than ní pé, "All right, I want to start reform the country from 774 local government. 3 months, I can tell you for free pé the large number of Nigerians will support him, because tó bá ní from all local governments in Nigeria, kọ́ máa ṣe náà, kọ́ ṣọ̀nà, kọ́ ṣe gbogbo nǹkan wọn, like it's done in America, in Germany, in UK and everywhere in the whole world. Governance starts from local. Kò tí yẹ yín sìn? So if that is one of the presidential orders arrangement to bring to board, we will. I'm not going to take it as a setback, but large number of people who does not want us to yapa tẹ́tẹ́lẹ̀, they will support him. And if it works, it's just like ó sọ pé òun ò fẹ́ generator ní Aso Rock o. Ẹ má tiẹ̀, don't even try. Within 3 months, I want light, I want this and this and that, and it can be done, because I'm going to say to him when next I have, "Alàgbà, you have only one bullet ló jẹ́ Nigeria. How can you fire níwájú orí? You might take, but you also have everything to redeem not only your image, every other thing that's associated with Bola Ahmed Tinubu." If he does that, what else do we want to do? A large number of people, like I said, will turn around and say, "Wow." Even àwọn tó ń fẹ́ jàjà, tó ń fẹ́ tìgbà tó ń fẹ́ ṣàwọn, because ọ̀nà níbi sásí. Láwọn ẹ pé kí náà iṣẹ́ náà tàn ni wọ́n ní, ṣáwọn ọmọ ò lọ sí school mọ́ ni, ṣé Medicare ò ṣiṣẹ́ ni, ṣáwọn arúgbó ò rí kí ni wọ́n gbà ní, ṣé this and that. Àwọn ìlú òyìnbó yìí sà, I've been here since 1970. Wọn ò lògùn wọn látàrí wọn dẹ̀ ló gbàdí wọn dẹ̀ lọ àfọ̀ṣẹ́. So all this kind of thing, how long la máa jókòó tí pé kò ṣeé ṣe, kò ṣeé ṣe? It can be done, and all what we need also is to put all our efforts. So think tank, we can keep this platform, think tank, we can continue to do what we are doing. But at the end of the day, we also need to use this opportunity to recruit our people we can trust. And that brings me to plan B. Some people at the stage, I'm more or less me àti Dr. Jennifer Fatakin, we proposed plan B, and the whole platform of Yoruba Nation gbà yẹn, wọ́n kàn bẹ̀rẹ̀ sí disdain, wọ́n kàn bẹ̀rẹ̀ sí soríṣiríṣi. Thank God we won. We won hands down, because èyí tí ò yé wọn ló pọ̀ jù ńgbà yẹn. Torí gbogbo àwọn tó ń hijack the journey ńgbà yẹn, they are more or less àwọn ìyá tó ń ta nǹkan ní Ọjọ́ta, Mile 2 àti Ìjìgbò kọ̀ọ̀kan, wọ́n bẹ̀rẹ̀ sí pariwo àwọn lọ́lé o, àwọn ń ṣe kinní kan, and the whole thing started wobbling láàrójú tiẹ̀. So let me round up by saying we have a new dispensation coming in 9 days. That 9 days, Bola Ahmed Tinubu can make or break. All you need to do is make all these announcements within 3 months, and the changes will be clear. So, but then again, I want to insist, if a Yoruba nation movement that we want to have our own nation cannot be reversed. It might take some time, but we also need to be reasonable. Because àyọ̀mọ́yé àwọn northerners gangan, they are itching to leave the country. So the yẹn sìn, when you look at the resources available to them now, epo, at the end of the day, in another how many years, 50 years, àwọn máa fi àwọn nǹkan máa fi epo kíní wọn máa fi mu gàrí ni tí wọ́n bá fẹ́, tàbí kí wọ́n máa fi dín, because it's becoming something not gbogbo nǹkan tí the whole world ní. Ẹ mọ̀ pé òyìnbó wọ́n ti ń plan another 100 years ahead of us. Ohun tó need láti progress life wọn ó ti wà ní north. So we need to be very careful, we need to be reasonable, we need to appreciate pé àwọn nǹkan kan wà tí tá a bá ṣọ́ra, tá a bá mọ bó ṣe ń ṣe, we will not get it right. Ẹ ṣé sà.
Ẹ ṣé. Ọ̀rọ̀ yín yé mi, ṣùgbọ́n bí tí mo fẹ́ fi kún kí tó pe Chris Akíngbadé láti bá wa dá sí i, Òun ni pé gbogbo àwọn tí ẹ ṣe àlàyé ìjúwe tẹ́ ẹ ṣe yẹn, báwo mo ṣe lè ṣe lẹ́yìn tí mi ò ní sọ̀sọ̀kúsọ, àwọn àgbà tí ò yẹ kí tí a rò pé wọ́n gbọ́n gbọ́n lẹ́yìn tí wọn ò sì kì í ṣe, tá a rò pé kì í sọ̀rọ̀ dòdò ló ń gbé wọn débi tá à ń sọ yìí. Not all of our hopes paid out. In fact, most of the problem tá a ní nísìnyí, àgbẹ́kẹ̀lé tá a ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò já síbi tó yẹ kó já sí, ó wà ló dààmú tá a kó sí nísìnyí. Mi ò fẹ́ sọ ju bí mo ṣe sọ yẹn lọ o. So tẹ́ bá sọ pé recruiting ground ní Yorùbá Gbòde, that's fine, that's very fine, but mo fẹ́ kẹ́ mọ̀ pé àwọn ẹgbẹ́ míì gan bíi ìtẹ́ propose yẹn, wọ́n ti yọ nínú eléyìí. Mi ò fi bú wọn, mi ò fi yìn wọ́n. Mo mọ̀ pé ẹgbẹ́ tí àwọn tó máa ń wá síbí, tí wọ́n ní ẹgbẹ́ tiwọn, yíyá wọ́n ti dálẹ̀ kí wọ́n tó wá síbí ni, àbí wọ́n ti wá síbí kí wọ́n tó dálẹ̀, wọ́n ti wà láyé, àwọn náà ti ṣe nǹkan tó wù wọ́n. Ẹ má jẹ́ mi ò rò pé mo ṣàṣejù tí bá dárúkọ Ògèdèǹgbé, Ọlátayọ̀ Ògèdèǹgbé. A máa wá bí yìí, ṣùgbọ́n ní structure tiẹ̀ tó fi ṣe nǹkan takuntakun tí ó tó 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 tí èmi rò pé Yorùbá Gbòde ò gbọdọ̀ ṣe. Tẹ́mi rò bẹ́ẹ̀ ni tí a sọ pé so ẹ bá fẹ́ lọ nínú àwọn tá a jọ wà níbí yìí náà, ààrẹ ni tó wà nínú àwọn ẹgbẹ́ ìjàngbara yẹn títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ó ní nǹkan tí wọ́n mú, àǹfààní tí wọ́n mú wá fún Yorùbá Gbòde. Well, bóyá ó tún ní nǹkan àǹfààní tí wọ́n mú lọ bá ẹgbẹ́ wọn àbá yẹn, that's not the problem. Anyway, mo kàn fẹ́ kí á mọ̀ pé ẹ má jẹ́ ká destroy Yorùbá Gbòde by giving it tasks that doesn't belong there, that don't belong there. So Chris Akíngbadé, ẹ jọ̀ọ́, ẹ má bínú, alàgbà.
Ẹ jọ̀ọ́, ẹ bàbá Chris, ẹ jọ̀ọ́, ṣe ẹ báyìí sà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, one minute.
Okay.
Okay.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà.
Ẹ
Well, bóyá there's a slight misunderstanding bí kan bẹ́yìn. When I say recruitment ground, you and I, we can wear two, three different caps. Kò yẹ yín sìn. Àwọn tó ń represent wa náà, some of them are lawyers, doctors, engineers, even mechanic wà nù. Tó máa ń ṣe mechanic meeting every other Thursdays. They still go to the meeting because nothing born here, even though they have three degrees. The point I'm making ni pé sir, I was telling my nephew's son at one of my program ni pé kí la ṣe máa, báwo la ṣe máa come to àwọn tí wọ́n genuine, tí wọ́n fẹ́ represent Yorùbá ní àwùjọ, àwọn tí wọ́n fẹ́ kí a tún nǹkan ṣe, or in fact a Nigerian that will fix the problem of Nigeria. And we agree that election is going to be one of them. If election is going to be one of them, the problem of wípé as we speak wípé election has always I mean, bring us bad àwọn àní àti so far the last 60 years, whatever, àti ilẹ̀ election kankan tó jẹ́ pé ó bring yẹn tó fẹ́ fix the problem wa, and that is the truth. So this time around, if I made the next INEC election lè máa fi select ibi tá a máa ti ráwọn tó dáa, because the way we going to fix that on the drawing board, it will be difficult for any ó bá jẹ́ former, ó bá jẹ́ present politician to come out. Àwọn tó máa come out gangan, and with the condition and so on and so forth, it will make it so difficult láti ẹni tó máa jẹ́ pé ó máa come out as a governor, as whatever, to wanting to want to steal. Ayé ò ní yọ. So the point I'm making here, sir, recruitment ground make for me, again, I'm not patronizing anybody here. I see most of us here highly qualified. Tí wàá yẹ pé ohun tá a fẹ́ jẹ ní gbogbo yín tẹ wà ń bì tẹ̀yìn tá à ń wá káàkiri títì ni, mo sọ pé a ti wà lábùjá, a ti máa 8 days before, a ti book hotel for one month in advance nígbà ṣáà kàn mí. And finally I say this: I know the vice president, mo mọ̀ bẹ́ẹ̀ ni mo wó, but I will not go and wait for him at the door kìíní torí àwọn ọ̀rẹ́ ẹ̀ gangan.
Wọ́n try, wọ́n lulẹ̀. So I will not go and look for favour or anything from any politician. So I brought up not to do that. So àwa tá a wà ń bí sà, tá a bá recruit ara wa, tá a bá agree láàrin ara wa, duty wa, role wa, ó máa yàtọ̀ sí pé bóyá a fẹ́ observe whatever Yorùbá Gbòde stand for. We will still come here on every Sunday to come and be part of the meetings tá a ti ń ṣe ń bí. Ẹ ṣé sà.
Ẹ ṣeun. Ai, Bùrọ̀dá Èkó tẹ̀dó. Alàgbà Akíngbadé, ẹ ò mute o.
Ẹ bá jẹ́ kí àwọn
Àgbọ̀n yín o.
Ẹ jẹ́ kí àwọn bàbá Oyèfúnlẹ̀ àti bàbá Bánkọ́lé kọ́ dá sí náà, kémi náà tó wá dá sí.
Bàbá Bánkọ́lé ti dá sí.
Èmi náà ti sọ̀rọ̀, èmi ti dá sí already.
Ok, nǹkan tí èmi kàn fẹ́.
Ẹ̀yin ló kàn.
Ẹ̀yin ló kàn. Èkó tẹ̀dó ló kàn.
Ẹ ṣe rí bẹ́ẹ̀ ṣe.
Bàbá Aliu náà wà lórí, wọ́n ti wà lórí ìkànnì o.
Yes.
Exactly.
Ṣe rí nǹkan tí bàbá Ọ̀túnba sọ, ó dáa. Ọkàn ẹ̀ pé ó máa ń ní tabaníkà lo Yorùbá Gbòde platform, àwọn èèyàn á tún béèrè pé àwọn olóyàn wá síbẹ̀. Wọ́n kọ́ máa béèrè lọ́wọ́ wa pé báwo náà ṣe yàn wá, àwa tó kóra jọ sórí Yorùbá Gbòde platform, ta ní a fẹ́ tún ṣe ojú ọmọ Yorùbá. Ìbéèrè yẹn máa jáde wá. Ẹ dẹ̀ mọ̀ bí àwa Yorùbá ṣe máa ṣe, gbogbo nǹkan la máa sọ di debate.
Màá gbìyànjú.
So now, nǹkan tí Ọ̀túnba ń sọ ni pé bí n pé a máa ń wá sí Yorùbá Gbòde, tá a máa ń sọ different different topics. Ọ̀nà fi wá ń wò pé òkè bóyá
Báwo ni mo ṣe máa ń ṣe yẹn?
Bóyá platform yìí á jẹ́ good platform láti rí pé ká kàn assemble, ká dẹ̀ máa ká máa lè influence.
Màá pè é padà, màá pè é padà, màá wádìí ẹ̀ lọ, màá pè é padà.
So now, tí a bá wò ṣe rí, ọ̀rọ̀ pọ̀ tí ó wà ní ilẹ̀ yẹn, nǹkan pọ̀ ń bẹ̀. The first thing tẹ́mi kọ́ fẹ́ sọ ń bẹ̀ ni pé ṣe rí Tinubu, ẹ jẹ́ kí ó máa débẹ̀ láìpẹ́. À ń lérò pé ó máa débẹ̀ àì níbi 10 days in between. Today is 21, on 29, bí 10 days síwò yìí, á ti wà ń bẹ̀, á ti máa celebrate 24 hours pé òun ti wà ń bẹ̀. Now, gẹ́gẹ́ bí Yorùbá, Yorùbá ní so many things tí a ti ń agitate fún. Tinubu lè mọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, ó dẹ̀ lè má mọ díẹ̀ ń bẹ̀. Ara nǹkan tá a agitate fún òun náà ni gbogbo wa ti ń sọ tipẹ́tipẹ́. Kí ló ń mú Yorùbá sọ pé a fẹ́ kúrò Nàìjíríà? Ó ní pé a ti di ẹrú. Gbogbo báwọn èèyàn ṣe ń wò wá láyé àtijọ́ tí wọ́n ń fún wa ní respect, kò sẹ́ni tó respect Yorùbá mọ́ in anywhere ní Nàìjíríà. Ẹ wo táwọn Fúlàní tí òkè lọ́yẹn wá tán wá ń pa wá lórí ilẹ̀ wa, tí wọ́n gbalẹ̀ wa, a lè fọlọ́pàá mú wọn. Wọ́n á pa màálù, wọ́n á fi màálù jẹ wá lóko, a lè arrest màálù. Ẹni bá ṣe mistake tó fi májì tó fi wèrè pè sínú kinní tí àwọn màálù jẹ tí wọ́n kú, Àbújá náà nìkan ti report. Gbogbo orú yẹn wà, gbogbo orú yẹn wà ń bẹ̀ rẹpẹtẹ. Ìyẹn ló fà á tí àwọn èèyàn wa ò lè lọ sóko mọ́ǹsìn. Ìyẹn ló fà á tó ń jẹ́ fi wọ́n ní ilẹ̀ Yorùbá, because àwọn èèyàn ò lè lọ sóko mọ́. Ilẹ̀ yẹn wà ń bẹ̀, kò sí nǹkan tó ṣe ilẹ̀ yẹn. Àwọn Fúlàní rẹ̀ ti rí i pé ilẹ̀ wà ń bẹ̀, wọ́n kóra wọn síbẹ̀ láì gbàṣẹ, láì gba àyè. Ká ní wọ́n ṣe census tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n náà fẹ́ ṣe ní May yìí ni, àbá gbọ́ result wọ́n máa kà fún wa. Wọ́n máa sọ pé orú Ondo State yẹn pé 4 million Fulanis ló wà ń bẹ̀. Orú Lagos yẹn, wọ́n lè ní 10 million Fulanis ló wà ń bẹ̀. Orú Ogun State yẹn, wọ́n lè ní 7 million. Ìgbà tán bá fi máa ṣe, tán bá fi máa kà jáde, wọ́n á sọ pé Fúlàní wà everywhere in Nigeria, so pé àwọn ló ní, àwọn náà jẹ́ ọmọ onílẹ̀. Then ìgbà tán bá fi máa ṣe, ibi tán kóra wọn sí yẹn, Ruga colony tán kóra wọn sí yẹn, wọ́n máa lọ fún wọn ní Emirate ńbẹ̀. Ká tó mọ tó ṣẹlẹ̀, wọ́n ti ní first class obas. Ká tó mọ tó ṣẹlẹ̀, àwọn areas bíi táwọn yẹn wà náà ti máa rule wa ní Nàìjíríà, nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá ní àìpẹ́ láì jìnnà. Gbogbo yẹn ló wà ńbẹ̀. Bẹ́mi dẹ̀ ṣe ń sọ, a máa ń sọ pé Tinubu jẹ́ èèyàn wa. Yá, òótọ́, ó jẹ́ èèyàn wa, ṣùgbọ́n ọ̀rọ̀ nǹkan tó wà nílẹ̀, ó ti kọjá Tinubu báyìí.
Ó ti kọjá Tinubu, because Nigeria 40 years ago is not the same Nigeria right now. Àfi tá a bá ń tanra wa. Question tí mo máa ń béèrè láwọn èèyàn ni pé, okay, what of tí Tinubu bá kúrò ńbẹ̀ lẹ́yìn ọdún 4? Kí ló tún fẹ́ ṣẹlẹ̀? A tún padà sí square one, a tún bẹ̀rẹ̀ sí agitate again. Then ọdún mélòó la máa fi máa agitate? Ó better ká agitate lẹ́ẹ̀kan, ká kúrò ńbẹ̀, so that kò ní sí agitation mọ́. Tá a bá tẹ̀ máa agitate lọ́jọ́ mi, nǹkan míì la máa máa sọ láàrin ara wa ńbẹ̀. Èmi ìwò pé bí Tinubu ṣe wà ńbẹ̀, a ò bá Tinubu jà, wà ní kó má ṣèjọba, but the best chance ni pé kí àwa kúrò ní ibi tá a wà yẹn. But bí ó ṣe rí ń sìn báyìí, tí tá bá ní kí assemble àwọn èèyàn lórí Yorùbá Gbòde platform tó máa ṣe ẹnu, tó máa gbẹnu sọ, àwọn èèyàn máa ní rárá, wọn máa takò wá. So ibi tí problem tí mi rí pé more problem wà nìyẹn. So notwithstanding, a máa mú nǹkan tí a bá lè ṣe ń bí. Èmi náà ti suggest tẹ́lẹ̀ bí pé àwọn nǹkan tá a bá ti debate, tá a bá ti sọ, kí àwọn amòye wa kan máa bá wa wò bọ́n ṣe fẹ́ wrap ẹ̀ tán, máa bá wa present ẹ̀ fún síbi tó bá yẹ, so that kó má kàn dàbí pé a kàn ń wá síbí ní gbogbo ìgbà dẹ̀ ń sọ̀rọ̀, ó wá di exercise tí à ń ṣe ní ọ̀sẹ̀ọ̀sẹ̀. So àwọn nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Ọ̀túnba, suggestion yín dà, but kì í ṣe lórí ti ọ̀rọ̀ Tinubu nìkan báyìí, lórí ti ọ̀rọ̀ Yorùbá ni. Ṣe rí àwọn nǹkan, èmi á sọ nǹkan tí Yorùbá lack as at now. Àwọn elders ta ní, èmi ò rí wọn, mi ò mọ wọn ní wọn ní àwọn elders wa máa ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, but iṣẹ́ téèyàn bá ṣe lábẹ́lẹ̀ tí ò sí ẹlẹ́rìí, Bible ní in the mouths of two or three witnesses the truth is established. Tí wọ́n bá ní àwọn àgbààgbà wa ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ tí a ò dẹ̀ rí nǹkan kan tí wọ́n ń ṣe, èmi ò mọṣẹ́ tá à ń ṣe lábẹ́lẹ̀. Yorùbá, culture Yorùbá ni wọ́n bọ̀wọ̀ fún àgbà. Àgbà ni olórí nílẹ̀ Yorùbá. Àgbà ló máa formulate strategies. Àgbà ló máa disseminate kíní yẹn fún àwọn ọmọ pé ó yá ọ, nǹkan báyìí la fẹ́ ṣe, ọ̀nà tá a fẹ́ gbé gbà ní, àwọn ọmọ á dẹ̀ wá follow ẹ̀. That is the way the Yorùbás have been. Tí a bá rí àwọn àgbààgbà yẹn, èmi ò tí ì rí o. Yorùbá ì respect àgbàlagbà títí di ọ̀túnla. Kò dẹ̀ sí bá ṣe fẹ́ ṣe. Ìyẹn ló ń fà wá sẹ́yìn tí a fi wà níbi tá a wà lọ́wọ́lọ́wọ́ ńsìn. Tí wọ́n bá rí olórí méjì mẹ́ta tán kóra wọn jọ tán ní àwọn sọ̀rọ̀ bí àfilẹ̀ Yorùbá pé nǹkan báyìí ní Yorùbá fẹ́ ṣe, ẹ rí i pé Yorùbá ṣe. Wọ́n ì ṣe títí di ìgbà bàbá wa Abraham Adesanya, tó jẹ́ pé gbà tán wà ní NADECO, gbogbo wa ló mọ nǹkan tí Yorùbá ṣe during the Abacha regime. A mọ bí wọ́n ṣe ṣe because a ní àwọn olórí tí wọ́n stand up bí olórí, tí wọ́n dẹ̀ fún wa ní instruction, ó ní gbogbo wa fi follow. So nísìn báyìí, lórí ọ̀rọ̀ Yorùbá, àwọn olórí wa á láti bá mi mo bá ṣe lè bá wọn sọ̀rọ̀. Àwọn tó jẹ́ ọba wa, mi mo bá ṣe lè bá wọn sọ̀rọ̀. Àwọn tó jẹ́ adarí wa, wọn ò tiẹ̀ ronú kan ọ̀rọ̀ Yorùbá rárá. Ìṣe wa ń pa, ó ń parẹ́, àṣà wa ń parẹ́, gbogbo nǹkan ló wá ń ṣubú lu àwa Yorùbá ń sìn nílẹ̀ wa ń bẹ̀ yẹn. Kò síṣẹ́, kò sí owó, kò sí anything. Gbogbo ilẹ̀ yẹn kàn wá rí ṣangili tí ń bẹ̀. Ó wá di pé àwọn ọmọ wa tó jẹ́ pé wọ́n wá bẹ̀rẹ̀ sí í ṣe rituals káàkiri, wọ́n ń ṣe yahoo yahoo káàkiri, wọ́n á lọ bẹ́ orí olórí, wọ́n á ta ní 5,000, wọ́n á ní 10,000, 20,000. Ọjọ́ wo la fi nǹkan tí Yorùbá máa ṣe ń sìn nìyẹn? Because tí ewé bá ti pẹ́ lára ọṣẹ, ó máa ń di ọṣẹ ni. A ti pẹ́ Nàìjíríà yẹn, Nigerian system and factor, ó ti ń affect wa, ó ti ń gba ọmọlúwàbí lọ́wọ́ wa. A dẹ̀ nídàá ti wá nǹkan kan ṣe sí. Mi ì mọ̀ bí effect wa lórí Yorùbá Gbòde ò, bóyá ó lè ní influence táwa lè play, èmi ò mọ̀. Ṣùgbọ́n nǹkan tẹ́mi rí ni pé Yorùbá ń láti dìde ní kíákíá láti lè ṣe the right thing. So the earlier tá a bá bẹ̀rẹ̀ sí í ṣe, the better. A máa nídàá ti wà more organized ní structure wa. A dẹ̀ máa nídàá ti lè ṣe ojúṣe tó nǹkan tó yẹ ká ṣe. Nǹkan tẹ́mi mọ̀ ni pé ní scripture, mo máa ń ka Bible. Bible sọ pé there is time for everything under the sun. Ó dẹ̀ sọ pé there is time to gather, there is time to scatter. Ó dẹ̀ tún sọ fún wa, ó ní there is time to embrace and there is time not to embrace. Yorùbá ti embrace everybody in the time past. Padà embrace yẹn, ó ṣàkóbá fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà.
Ẹ mute ara yín, ẹ mute ara yín lórí fóònù, lórí Lórí kọ̀ǹpútà, lórí kọ̀ǹpútà.
Oh, lórí fóònù. Kí n mute ẹ̀ lórí kọ̀ǹpútà.
Yeah, mute yourself, please.
So ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fún wa. A dẹ̀ láti mọ̀ pé tá a bá ti embrace yẹn, ó dá, ó mú development wá. At the same time, over embracing ó máa ń sọ wá di ọ̀dẹ̀ ni, because wọ́n gba gbogbo nǹkan tó wà lọ́wọ́ wa, wọ́n gbà lọ mọ́ wa lọ́wọ́. Tá a bá tún wá ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ń sìn, ẹ rí i pé wọ́n ti ń kó religious fanaticism, wọ́n ti ń kó wá sí orí ilẹ̀ wa. Nígbà tá a ti gba ìgbàkúgbà, tá a ti gba gbogbo nǹkan mọ́ra, òun nìyẹn sìn. In the next 2 years nsìn, ẹ rí i pé ilẹ̀ Yorùbá, wọ́n á bẹ̀rẹ̀ sí ń para, a máa bẹ̀rẹ̀ sí ń para wa lórí ọ̀rọ̀ religion. The other day, ilé ọba Ọ̀ọ̀ni ni wọ́n lọ sọ di ibi tí wọ́n ti ń sọ lókúta. The other day, ẹnìkan kú, wọ́n ní wọn ní lọ síbẹ̀. Another day, ẹnìkan tún dé, wọ́n á tún sọ pé àwọn ọba wa, àwọn èèyàn tá a ti mọ̀ tẹ́lẹ̀ pé wọ́n já wá láti ibì kan ni, wọn kì í ṣe kinní kan. Gbogbo orú wọn yìí, rògbòdìyàn ló ń dálẹ̀, torí pé a ti over embrace nǹkan tí ò yẹ ká embrace. Tó bá yá ń sìn, èdè yẹn, wọn ò ní lè jẹ́ ká sọ mọ́. Àti gbọ́ngbà tí mo wà ní kékeré, tá a bá sọ Yorùbá ní school, wọn á ní aṣọ vernacular. Nísìn báyìí, wọ́n máa force wa láti máa sọ foreign languages ni. Àwọn British dé, wọ́n force wa sọ English. Àwọn kan tún máa gbé language míì wá fún wa tó máa tún impose lé wa lórí. Ọjọ́ wo ni Yorùbá fẹ́ ṣe yẹn dà? Nígbà tó bá yá, Yorùbá yẹn gangan máa parẹ́. So gbogbo ọ̀nà wọ̀nyí ló wà nílẹ̀. So bá ṣe lè ṣe òun ni ká máa wá solution. But bí mo ṣe sọ, mi mọ bí Yorùbá Gbòde ṣe máa wà effective ní this work, torí nǹkan tó kúnlẹ̀ tó pọ̀ ni. Àwọn èèyàn dẹ̀ máa accuse pé ta ló yàn wá síbẹ̀. Ìyẹn ni nǹkan tí problem tèmi ní nìyẹn, tèmi yẹn fi ṣe pé ó lè ṣẹlẹ̀. So bàbá ṣe lè ṣe, ọwọ́ ẹ̀yin àgbààgbà náà ló wà sà. Ẹ ṣé gan ni, ẹ ṣeun sà.
Prof, ẹ jọ sá, I don't know.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín sà.
À ń gbọ́ yín sí.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí alàgbà Aliu wọ́n tọ́ wa sọ́nà, torí ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n ló wà, nǹkan tí wọ́n mọ̀ tí wọ́n lè bá pín fún wa. Bàbá Aliu, ṣé ẹ wà bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni sà o.
Ẹ dákun, ẹ tọ́ wa sọ́nà díẹ̀ sí káwọn ẹlòmíì tó bẹ̀rẹ̀ sí fi kún ọ̀rọ̀ tí tó wà nílẹ̀.
Tọ́, àkọ́kọ́, mo kí Ọlọ́run, ọba ọlọ́lá jùlọ, ọba tó dá wa, ọba ẹ̀dá, ọba tí ò bínú, ọba tó yẹ pé ní òun ni olùkápá lórun gbogbo. Mo kí o, adúpẹ́ lọ́wọ́ rẹ̀ tó fún wa ní àlàáfíà. Mo tún wá kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí gbogbo ẹ̀yin bàbá wa náà àti ìyá wa àtẹ̀yin ẹ̀gbọ́n wa, gbogbo yín náà mo kí. Mo tún wá fi tọ̀ọ̀tọ̀, mo tún fi kí àwọn mọ́mì wa náà. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa o, àdúrà yín ó gbà o, gbogbo yín lè máa kórè kó délé. Tọ́ ẹ, ẹ̀yin náà lẹ́tọ̀ọ́ wa sọ́nà ọ̀dọ́ yín, gbogbo ń tẹ̀ ń tà ń gbọ́ lẹ́nu yín, àwa náà ń fi ń kọ́gbọ́n náà ni. Kò sí ní tẹ́mi fẹ́ sọ tó tún special ju n tí ẹ̀yin àgbà ti ń sọ lọ. Èmi kàn lè mọ ọmọdé tèmi tíntínní, mo kàn lè release ẹ̀ díẹ̀. Ẹ̀hẹ́n. Lórí ọ̀rọ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ Nàìjíríà, lórí ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu, tá bá wo sàkún bí gbogbo ẹ̀ ṣe ń lọ nísìn, ọ̀rọ̀ ń ta là ń fẹ́ kò tí ì tẹ̀ wá lọ́wọ́. A sì ń tẹnu mọ́ fún àwọn èèyàn wa bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ń bínú nítorí pé n táwọn ń wò ni pé ní one way táwọn ń lọ, ibi táwọn ń lọ yẹn náà wọ́n ń wò. Ìgbà míì ń bẹ tí èèyàn bá rìnrìn àjò, ó lè ṣeé ṣe kó jẹ́ pé ní èèyàn máa wẹ̀yìn wò. Direct tá là ń lọ nísìn, látìgbà tá a ti bẹ̀rẹ̀, níbo la dé dúró lórí ìrìn àjò yìí nísìn? Àbí tá a bá fẹ́ tanra wa, kò tí ì sí ọ̀nà àlùjá ipe bí a ti fẹ́ gbà kíní kan kò sọ̀rọ̀ ńbẹ̀, àfi tá a bá fẹ́ tanra lókù. Tọ́ tá a bá wá wo n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn, èèyàn wa, ẹ̀jẹ̀ wa ló wà ńbẹ̀ nísìn, lọ́lọ́run ti kọ́ pé yóò débẹ̀. Tọ́, kí ló wá yẹ káwọ́ ṣe pẹ̀lú ipò tá a bára wa? Sọ yẹ ká continue ká sọ pé ní à Ká máa bú, ká máa ṣépè fún àkọlé rí iṣẹ́, torí ara àwọn tó ń ṣe bẹ́ẹ̀ nínú àwọn èèyàn wa náà ni tó ń bọ́ta, tó ń ṣẹ́ èpè, èpè ńláńlá. Èmi wá ń wò pé ní n tó kan Yorùbá nísìn ó ní pé ní Tinubu èèyàn lòun náà, ó yẹ kí àwọn èèyàn wa kún ó dìde, torí gẹ́gẹ́ báwọn Haúsá Fúlàní náà ṣe ń dìde, àwọn náà lọ ń bá àwọn náà ní agenda títí wọn. Àwọn Arewa Consultative Forum àtàwọn ẹ̀yà míì náà, kálukú náà ló ní agenda títí wọn lọ ń bá. Even àwọn Ohanaeze, tẹ́bá gbọ́ pé wọ́n ń jà fún senate president pé kán fún àwọn lónìí, ẹ tún gbọ́ pé wọ́n tún ń jà fún ọ̀rọ̀ Kánú. Gbogbo ẹ̀ ni wọ́n ń jà, wọn ò relax. So nídìí eléyìí, tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ààbò, ìyẹn jẹ́ nǹkan àkọ́kọ́ tó ń jẹ wá níyà gidi gan. Ọmọ wa ló wà ń bẹ̀, bàbá wa ló wà ń bẹ̀, èèyàn wa ló wà ń bẹ̀ nísìn. Òun ni power máa bọ́ sí lọ́wọ́. Sultan of Sokoto nǹkan náà ti sọ̀rọ̀, ó ní nothing tó lè sọ pé kí wọ́n má ṣe ìbúra fún Tinubu ní on 29, wípé òun fi àsìkò yìí rọ gbogbo àwọn tí wọ́n ń sọ̀sọ́kùsọ pé àwọn fẹ́ dá wàhálà lẹ̀ pé kí wọ́n lọ jòkó jẹ́, wípé àkọọ́lẹ̀ ni bọ́ọ̀lù ń ṣe kọ ọ̀rọ̀ rẹ̀ nìyẹn. So nídìí eléyìí, báwo làwọn èèyàn wá sí fẹ́ bá Tinubu sọ̀rọ̀ nípa ètò ààbò? Torí a mọ̀ pé a lè lọ bá ká mọ sọ nípa pé a fẹ́ dá dúró, ìyẹn ò ṣeé ṣe. Ṣùgbọ́n ó ní nǹkan kan tó ń jẹ wá níyà, kò disturb pé ká má continue pẹ̀lú ohun tá à ń fẹ́, pé ọ̀rọ̀ ń pa Yorùbá Nation, a lè continue pẹ̀lú struggle wa, àmọ́ ẹ jẹ́ ká bá a sọ̀rọ̀ nípa ètò ààbò pétọ̀. Báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ ètò ààbò? Thank God pé àwọn ìgbìmọ̀ asòfin, àwọn lower chamber ní àti upper chamber, gbogbo wọn náà ti fọwọ́ sí ipe ní ká ní state police. Gbogbo àwọn governors wọ́n fọwọ́ sí pé ká ní state police. Buhari ló kọ̀ ní ò fọwọ́ sí. Nítòsí fà tí ò sì fọwọ́ sí ni pé ní torí àwọn adaran, àwọn ẹbí ẹ̀, kò fẹ́ pa wọ́n. Tinubu ló ń bọ̀ yìí nísìn, nítòfi lè mú gbogbo àwọn El-Rufai, gbogbo àwọn governor Katsina, Masari, governor Borno, gbogbo ni wọ́n dìde ipe ní ó yẹ káwọn ní state police. Ẹ dákun, kò yẹ, ó yẹ ká bá wọn bá Tinubu sọ̀rọ̀ pẹ̀tọ̀ ètò ààbò yìí ó, state police ó buwọ́lù. Buhari sì ti buwọ́lù pé kálukú náà lè ní electricity tiẹ̀ lọ́tọ̀, power ó la lè ní power tiwa lọ́tọ̀. Ojú ọ̀rọ̀ ètò ojú irin, train, railway, ó ní kálukú lọ sí, ó ní state náà lè máa lọ sí tiẹ̀. Sẹ́ni pé ní nǹkan tí ń jọra wọn díẹ̀ díẹ̀ nìyẹn. So làwọn wò pé ní irú àwọn àsìkò tó yẹ káwọn èèyàn wọn ó dìde nù pé ní gbogbo ohun tó bá lè ṣe Yorùbá láǹfààní nípa ètò ààbò, nípa ọ̀rọ̀ education, nípa ọ̀rọ̀ economy, gbogbo orú ìyẹn ló yẹ kán pàkíyèsí. Ẹ rí i pé nínú àwọn ọ̀rọ̀ kan tó sọ nígbà tó fi wà ní Ogun State, tó ń bínú lọ́wọ́ nígbà yẹn, tó ti rí pé wọn ò fẹ́ kí òun win ní primary election, ló wá ń sọ yìí pé òun sọ fún Buhari pé ní má fi orílẹ̀-èdè Yorùbá ṣeré. Kódà bàbá tiẹ̀ gbà pé ní ẹ wípé irọ́ ló ń pa, ó sàsọ títà nígbà primary níwèé tí ì ṣe primary election, tó ń bínú nígbà yẹn pé ní òun lòun jẹ́ kó débẹ̀, òun lòun ṣe fún Ọ̀ṣínbàjò, òun lòun ṣe, tó ń rojọ́ ní àwọn period yẹn. So kò yẹ ká fà sẹ́yìn. Tá bá fà sẹ́yìn pé ní kò ní ṣe nǹkan kan, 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 bàbá ńlá mistake là ń ṣe o. Tọ́ra àyè sọ lọ́hùn àmọ́ ntọ́lọ̀ ńkọ. Tá bá ní kò ní ṣe, tó bá wá ṣe ńkọ́? Tá bá fold arms wa, tá bá kọ́, tá bá ní kò ní ṣe, tó bá wá ṣe. Àwọn Haúsá ń dìde, àwọn Fúlàní ń dìde, even Miyetti Allah, àwọn gan náà ń dìde lórí agenda títí wọn. Kí ló wá dé tí Yorùbá náà ò fi ní dìde? So nídìí eléyìí, a ní better opportunity fún wa nísìn lọ́rọ̀ pé n tó bá ń jẹ Yorùbá níyà. Ìyìn sọ pé kó bá gba Yorùbá Nation, ìyẹn ò lè ṣeé ṣe o, kò lè sí nínú agenda rẹ̀. Kò sẹ́ni tí ó jẹ́ president Nàìjíríà tí ó sọ pé ní òun fẹ́ pín Nàìjíríà. Ẹ rí i pé gbogbo even tẹ mọ́ Goodluck, tó bá ti rí pọtí kí wọ́n bá tí kíní ẹ̀ bá tó bá fi lè débẹ̀ yẹn, wọn ò yé sọ̀rọ̀ nípa pé kíní máa wọ́n mọ̀ sọ pé one Nigeria, one Nigeria ni. Sẹ̀ nídìí eléyìí, àwọn tó bá lè ṣe wá láǹfààní òní káwọn èèyàn ó dìde. Báwo lè tó ọ̀rọ̀ kòkó? Báwo ni ètò ọ̀rọ̀ rọ́bà? Báwo ni ètò ọ̀rọ̀ palm oil àti bẹ́ẹ̀ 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 lọ? Gbogbo orú nǹkan báyẹn ló yẹ kóun náà lo power rẹ̀ láti fi lè make sure pé tọ̀ àwọn tó bá lè jẹ́ àǹfààní fún Yorùbá, kóun náà ṣe. Buhari náà ṣe fáwọn èèyàn tiẹ̀ náà. So wọ́n lè mú òun náà, wọ́n mú òun náà dání pé kó má ṣe ní. Ó ní at least commander in chief of the armed forces.
Ẹ sì ní pé Inspector General of Police ó sọ̀rọ̀ níjó ní, kí ló ń sọ? Ó ní kò sí ẹni tó tó bẹ́ẹ̀ láti lè stop pé kọ́ mọ̀ ṣe inauguration yẹn. Àwọn chief of army staff, gbogbo náà wọn ń sọ̀rọ̀. Kí ló fà tó fi ń sọ̀rọ̀? Wọ́n ti mọ̀ pé ní tí agbára bá fi lè bọ́ sí i lọ́wọ́ Commander in Chief of the Armed Forces, gbogbo ọmọ máa wojú rere rẹ̀ ni, torí power yẹn kìí ṣe nǹkan kékeré. N tó jẹ́ kí Jonathan ní problem tayọ pé ní ó ń target pé òun fẹ́ lọ lẹ́lẹ́kejì. Ó ṣe fún àwọn èèyàn ẹ̀, ó ṣe fún àwọn Ìgbò dáadáa, fún ẹ̀yà Ìgbò tó wà nínú àwọn àkọọ́lẹ̀ tá a rí tó ṣe fún àwọn ẹ̀yà Ìgbò. Yorùbá nìkan náà ni òyà sí. So nídìí eléyìí, ọmọ wa tẹlẹ eléyìí, èèyàn wa leléyìí, ẹ̀jẹ̀ wa leléyìí. Tá a bá sọ pé ní èèyàn burúkú ni, kìnnìkan kìnnìkan ni, because ó wá ń ṣeni láàánú pẹ̀lú àwọn utterances tó ń jáde lẹ́nu àwọn èèyàn wa. Ah, drug baron ni o, ah, 419 ni o, kìnnìkan kìnnìkan o, gbogbo tó bá wù kó tiẹ̀ rí kó jẹ́. Ah, kò wọlé o. Tinubu kọ́lọ́kọ́lọ́ wọlé, kí lórúkọ ẹ̀, Òbí ló wọlé. Ó wá ń yà mí lẹ́nu pé ní ọ̀pọ̀lọpọ̀ ojú tá a fi ń wo àwọn èèyàn wa, gẹ́gẹ́ bí àwọn bàbá wa tí mo fi tọ̀ọ̀tọ̀ dárúkọ wọn, àwọn bàbá wa Ayọ̀ Adébánjọ tó ń sọ pé Òbí ló wọlé, kí ni ẹ ó kàn ń yà mí lẹ́nu pé, ah, ṣé Òbí wọlé? Ọ̀nà wo ló fẹ́ gbà wọlé? Irú èmi nísìn, ìdí tó fà tẹ́mi fi ń support pé kí Yorùbá ó dá dúró, torí àwọn n tí mo rí ní àkọ́kọ́ tọ́pọ̀lọpọ̀ èyí sì fẹ́ gbọ́, màá sì máa repeat ẹ̀, wọ́n pọ̀ jù wá lọ. That is number one. Ẹlòmíì ó bínú, èèyàn bá bínú jù báyẹn lọ, wọ́n pọ̀ jù wá lọ. That is number one. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́ bá wo assembly, tẹ́ bá wo army, tẹ́ bá wo navy, gbogbo bẹ́ẹ̀ làwọn people ti occupy. Kò wá sí ọ̀nà tẹ́ ẹ fẹ́ gbà, ẹ rí i pé àwọn people ti wà ń bẹ̀. A sì wá rí i pé ní àwọn náà wọ́n sì wá ń draw wa back, wọn ò já rí ọ̀nà àbáyọ. Kí wọ́n lọ́nà àbáyọ wa, òun náà ní ká dá dúró. Lèmi fi sọ pé ká dá dúró, pé the best thing fún Yorùbá, òun náà ní ká dá dúró. Àmọ́ tí àsìkò ìbá tí ì tó ń kọ́ pẹ̀lú wọ́nàwọ́nà táwọn èèyàn wa ń ṣe nísìn, àsìkò ètí tó tábà ń tara lókù. So the best thing tá a lè ṣe nísìn, òun náà ni pé ní ẹni tọ́lọ̀ ní kó bọ́ bẹ̀ yìí nísìn, báwo la ti fẹ́ ṣe? Nígbà tó ọmọ ìyá mi bá ń bọ́ ta, táwọn bàbá wa bá ń bọ́ ta tó sọ pé ní Òbí ló wọlé, kí ni ìtumọ̀ ń tẹ̀ ń sọ? Ẹ̀ ń takò ẹ̀yà yín nìyẹn náà. Àwọn èèyàn máa fi wá sí yẹ̀yẹ́ pé kí irú ìran wo làwọn ìran wo lélẹ́yìn torí tọ́lọ́. Ok, ẹ ń sọ pé ní ẹ̀ ń jà fún Yorùbá nation, ẹ sọ pé ìlọsíwájú Yorùbá lẹ̀ ń fẹ́. Ọmọ yín wà ń bẹ̀, ẹ̀jẹ̀ yín wà ń bẹ̀, kódà bí òbá tẹ̀ ní ti ṣe dáadáa, ṣé òní ọ̀tá ọ̀tá ni kó wà ń bẹ̀ kó pa yín? Ṣé Àtíkù náà ni kó padà? Ara àwọn ọmọ Yorùbá tó ń tẹ̀ látìkù, Àtíkù, Àtíkù, abẹ́ẹ̀ rí nǹkan báwọn tọrọ lọ.
Hell no.
Báwo ni Yorùbá ṣe fẹ́ wọ? Ẹ dákun, báwo ni Òbí ṣe fẹ́ wọlé? Èmi tí mo bá yín sọ̀rọ̀, Mùsùlùmí ni mí. Tó bá sọ wípé ókè o, láwa tá a jẹ́ Yorùbá, á wàá sọ pé ní Yorùbá tó bá wà ní South, minority ni. Yorùbá tó bá jẹ́ Mùsùlùmí mò ń sọ o, Yorùbá Mùsùlùmí ní South lápapọ̀, minority ni wá. Then tó bá ti jẹ́ tó wá South ló ti wá tó pera rẹ̀ ní Mùsùlùmí o, minority ni. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ ní North. Nílẹ̀ North yẹn, tó o bá fi lè jẹ́ Kìrìsìtẹ́nì, minority ni ọ́, ò lè rí nǹkan kan jẹ, àyàfi tí àwọn people yẹn bá fẹ́ kó jẹ nǹkan lókù. Minority ni Mùsùlùmí ní gbogbo South. Mo sọ ní sọ pé South West o, gbogbo South, southern part of Nigeria. Báwo ni Òbí ó ṣe wọlé ní Kano? Èmi ò mọ mẹ́ríkù táwọn, èmi ò mọ báwọn yẹn ṣe ń sọ̀rọ̀. Ẹlòmíràn, irọ́ ni, irọ́ ni. Òkè, ẹ lọ wo statistic àwọn tó àwọn ọmọléèwé, àbí wọ́n tún dọ́gbọ́n sí yẹn ni. Kano ní number one now. Ẹ lọ wo statistics ní primary school, àwọn ọmọ kéékèèké wo ló pọ̀ ní primary school? Ẹ lọ wo wọn. Ẹ lọ wo ti secondary school. Èèyàn ń bímọ 28, ó ń bímọ 30. Ẹ̀yin fẹ́yàwó ẹyọ kan, èèyàn fẹ́yàwó mẹ́rin, ó tún drop ẹyọ kan, a tún fẹ́ mi wọlé. Àwọn sọ pé wọ́n pọ̀ jù wá lọ, àwọn wọ́n ń bínú, ẹ̀ ń bínú, wọ́n pọ̀ jù wá lọ. Téèyàn bá sì ti pọ̀ jù wá lọ, democracy tá à ń ṣe, nọ́mbà ni. So èyí náà wò nísìn, tí tọ́lọ́n bá kọ́, Tinubu bá lo ọdún 4, tọ́lọ́n bá kọ́, tó bá tún lọ ọdún 4 sí, tó power bá padà, ọ̀dọ̀ Haúsá Fúlàní ni ó padà, kò lè padà sọ́dọ̀ ọmọ Jos. Báwo ló ta ló fẹ́ dìbò fún? Báwo lọmọ Jos, Kìrìsìtẹ́nì Jos fẹ́ jẹ president? Ta ni ó dìbò fún? Ọ̀nà tó fi lè jẹ president ni pé ní bóyá tí ẹni tó jára àṣàlẹ̀ tó jẹ president, tó wá fa Kìrìsìtẹ́nì tó fi ṣe gbákejì, tí ó ń tọ̀ wá kú, tí Kìrìsìtẹ́nì jẹ́ gbákejì tó bọ́ bẹ́ẹ̀, ọ̀nà tó fi lè rọ́ mú ní North nìyẹn.
Torí pé ní pípọ̀ yìí ni wọ́n ti pọ̀ ní pọ̀. Ìyá àní ọ̀rẹ́ mi tímọ́tímọ́, ọ̀rẹ́ mi lónìí olónìí, wọ́n sọ fún mi pé kí n kí wípé ìyàwó ẹ̀ bímọ, ọmọ ìkéèló, ọmọ 12, obìnrin ẹ̀yàn kó bímọ 12. Ẹ pèsè kí ló ń ṣe? Ó ń ta àwọn aṣọ òkìrìkà, ó ń manage nípa. So nídìí eléyìí, ẹ má jẹ́ ká wò ó pé à ẹ drug baron ni o, ẹ kíní kan ni o, kíní kan ni o. Àwa ni ká dìde kájà fún ẹ̀tọ́ tiwa. Pẹ̀tọ̀ sínísì tá bá ní àníjà fún ẹ̀tọ́ tiwa pé ní drug baron ni, ẹ ó lè ní o, oníjìbìtì ni ó ti àìdá o, ìwà rẹ̀ ò dá o. N tẹ́ ń sọ ni pé ní kákan máa wòran káwùsá, káwọn ọmọ, káwọn kú máa káwọn gbé sáàrin títí wọn. Ṣé ìyẹn ló dá? Opportunity ni ló jẹ́ fún wa nísìn. Ebi tí ìbò ń wá kọ́ nìyẹn tún ò rí. Ṣé àwọn IPOB wọn ò drop IPOB wọn nígbà tẹ́lẹ̀ ṣe àdé? Wọ́n drop ẹ̀ because n tó target ni pé ní Kìrìsìtẹ́nì ló pọ̀ jù ní Nàìjíríà. N táwọn rò nìyẹn ipe Kìrìsìtẹ́nì ló pọ̀ jù, so ìbò Kìrìsìtẹ́nì yẹn làwọn ò fi wọlé. Gbogbo target wọ́n drop IPOB wọn immediately. Gbogbo wọn support Obi. Wọ́n wá send billions of naira ni wọ́n ná fún Obi láwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn IPOB yẹn tó wà lábúrò àtọ̀ tó wà nílé. Kí ló fà á? Wọn ò ṣe one way náà. Wọn gbà á lè sọ fún wa, ó lè jẹ́ bẹ́ẹ̀ o. Ó ní wọ́n fi ṣe bẹ́ẹ̀ tí Yorùbá ò fẹ́ rí bẹ́ẹ̀. Tiwa ni pé ní one way, one way. Tábà sọ pé ní à ẹ má jẹ́ ká ṣe báyìí o, arákùnrin yìí ọmọ ìyá wa ni o. Tábà ní kò ní ṣe dáadáa, tó bá ṣe dáadáa ńkọ́? Because àwa kọ́ lọ́lọ́run. Ẹ bá èèyàn sọ pé kò ní débẹ̀, ẹ irọ́ ni, wọn ò ní gbé fún, wọn ò ní ṣe kíníkan kíníkan. Ebi gbogbo ń tàn ro, èmi náà wà nínú àwọn tó ń sọ pé ní Haúsá ò ní jó débẹ̀. Mo wà nínú wọn náà. Kí ló wá ń tó wá padà á ṣẹlẹ̀? So nídìí eléyìí, àwa ni káwọ́ wá ọ̀nà báwo làwọn èèyàn ṣe fẹ́ dìde pétọ̀. Kí ni tó fẹ́ ṣe fún orílẹ̀-èdè Yorùbá? Àǹfààní wo ló fẹ́ ṣe fún Yorùbá? Ìyẹn ló kàn o. Kí ni nǹkan tó fẹ́ ṣe fún wa nípa education, nípa ètò ààbò? Ẹlòmíín sọ pé àti Tinubu ti débẹ̀, yóò máa pa wá ní. Irú irọ́ wo làwọn èèyàn ń pa nítorí tọ́lọ́run? Ókè, tó bá pa gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, kí ló wá kí ni, kí ló gé ni? Wọ́n ní yóò máa pa wá ní o, yóò máa pa gbogbo wa ní o. Irú irọ́ wo làwọn èèyàn ń frame torí tọ́lọ́run? Kò wá yẹ pé ní àwa náà látún wá dìde. Àní àárí ẹni tí tó àfà àgbà àfà ní Kano, ó sì ń ṣe wàásù nínú mọ́sálásí. Ó wá ń sọ fún wọn lédè wọn pé tọ̀, ẹ̀yin ọmọ ìyá wa o, àwo àti listen sí gbogbo àwọn campaign arákùnrin yìí àti àwọn meeting ìdákọ́ńkọ́ tó lọ sí, àwọn secret meeting. Àwọn fídíò rẹ̀ tẹ̀ wá lọ́wọ́, audio rẹ̀ tẹ̀ wá lọ́wọ́, gbogbo àwọn evidences yẹn ó wà lọ́wọ́ wa. Wọ́n ń sọ lóòjọ́ Friday kún tó selection. Nínú ọ̀rọ̀ ẹ̀, ó náà wọ́n padà wá tú síta yẹn. Ó sọ yìí pé ó ní this is a religious war, yìí pé Christian, get back your country. Gbogbo orú àwọn transit tó ti sọ yẹn làwọn wò pé okay, religion ló fẹ́ lò, ó fẹ́ fi penetrate iná tó ń tanra rẹ̀ ní àwápọ̀. Wọ́n wá ń sọ yìí pé ní gbogbo ẹ̀yin ọmọ ìyá wa, a mọ̀ pé ní ẹ mọ̀ wò pé Àtíkù pé ní òní títí wa, but Àtíkù, àǹfààní wo ló ṣe fún wa? Kò sí àǹfààní kankan tó ṣe fún wa. Eléyìí mùsùlùmí lòun náà, ẹ sì má jẹ́ ká ṣe àìdáa fún un torí pé oore ló ṣe fún wa. Ó dúró ti ọmọ ìyá wa nígbà tí gbogbo àwọn Ìgbò fi tó fi ń takò. Nídìí eléyìí, ẹ dìbò fún. Ìdí nìyẹn tí àwọn North fi dìbò fún o, láwọn àwọn kọ́ Haúsá Fúlàní tó fi vote fún o against Àtíkù. That's all. Ìdí nìyẹn o. Gbogbo àwọn àfáwọn ni wọ́n wá dìde ní Sokoto, ní Zamfara, ní Katsina ipe ẹ lọ dìbò fún Tinubu. Tó wọ́n wá pín ìbò wọn, àwọn míì tẹ̀lé Àtíkù, àwọn míì tẹ̀lé Tinubu, wọ́n pín. Báwo ni èèyàn ṣe, báwo ni ọmọ ìyá wo ṣe wà nípò yẹn, ká tó wá sọ pé ní ká máa wá bàjà lókù, ká máa wá ṣépè fún ẹ mọ̀ àárọ̀ ọmọ Yorùbá tó máa wá ṣẹ́ àwọn èpè ńláńlá? Ó wá dúró ti Òbí, òun support Òbí. Mo tún wá rí nínú àwọn tá a jọ ń sọ Yorùbá Nation gan, tó à ń jọ ń sọ̀rọ̀, ah, bàbá Aliu, ẹ Òbí ni o, Òbí ni o. Mo ní ẹ ti wá tú àṣírí yín báyìí. Wọ́n ní rárá rárá, kò mí ni pé yóò perform ní kí wọ́n á ní Yorùbá Nation. Àṣírí tiwa ti tú, which mean pé the Yorùbá Nation tẹ́ agitate fún religion, ọ̀rọ̀ ẹ̀sìn ni. Kò sí nǹkan kan tó lè mú Yorùbá tí ó fi sọ pé òun fẹ́ support Òbí, a jẹ́ pé ẹ̀sìn ló ń wò. That is the truth. Àwa rí nínú àwọn tó jẹ́ olórí àwọn ẹlẹ́sìn tó ń pè àwa, tó ń fún, tó ń bú àwa nísìn ìpè bàbá Aliu àsọ fún ọ pé Christian agenda ní kíní Yorùbá Nation. Aláwọn tó ń sọ bẹ́ẹ̀ ìpè wáì tọmọ Yorùbá fi ń support Òbí, á rí wọn. Kò sí nǹkan kan tó lè mú ọmọ Yorùbá support Òbí kò ju pé ní torí religion ni.
Kí ló bí ṣe? One of the poorest state ní Nàìjíríà, òun náà ní Anambra. Kí ló Anambra ní? Nothing. Kò sí nǹkan kan ní Anambra State, nothing. Ṣé a fẹ́ fi Anambra wé Ondo ni? Àbá fẹ́ fi Anambra State, a fẹ́ fi ẹnìkan bá mi argue níjọ́ kan. Mo wá sọ pé òkè kò lé, ẹ jẹ́ ká lọ wo National Bureau of Statistics report. Ó sọ pé ní tá bá fi lè yọ Èkó, kò sí nǹkan kan mọ́. Mo wá ní òkè no, kò sí problem, ẹ jẹ́ ká lọ wo National Bureau of Statistics report. Àwa wo IGR Ogun State, àwa total àti Anambra, Enugu àti Ebonyi State, a total gbogbo IGR wọn, kò tó IGR ti Togun State. Togun State tí double ẹ̀, state mẹ́ta. Wáyé tá a fi ń tanra wa, tọmọ wa tanra wa, wọ ọmọ Yorùbá tó pé ní òpèrà rẹ pé Yorùbá Nation lẹ ń jà fún. Èmi wò pé Yorùbá Nation has nothing to do with religion. Ìgbàgbọ́ tèmi nìyẹn o, ipe kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn. But nínú election tó lọ yìí nísìn, ó tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tó ń pariwo Yorùbá Nation, because lọ́dọ̀ tí tèmi, Yorùbá Nation ò ní nǹkan kan ṣe pẹ̀lú Igbo, Yorùbá Nation ò ní nǹkan kan ṣe pẹ̀lú Haúsá Fúlàní, ó ní í ṣe pẹ̀lú ọmọ káàárọ̀ oòjíire, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn. Àwa rí i pé nínú àwọn èèyàn wa náà, ẹ̀sìn ni wọ́n fi sí, wọ́n hide under the umbrella ẹ̀sìn. Why are you supporting Obi? Ṣé Obi wá jẹ́ Yorùbá ni? Obi jẹ́ Yorùbá? Nínú àwọn inú mi wá dùn pẹ̀lú àwọn ẹnìkan tó listen sí lecture táwọn bàbá wa ṣe, àwọn bàbá wa Professor Adébóyè tẹ́ ẹ ṣe níjó ní. Ẹnìkan ló ń sọ fún mi, ọ̀rẹ́ mi ni, mi ò ráyà tẹ́ ló ń sọ fún mi ipe nípa the way bẹ́ẹ̀ ṣe ń dá ọmọ Ìgbò yẹn lóhùn, torí pé wọ́n ti brainwash wọn. Nínú àwọn tó jẹ́ ògbóǹtarìgì tá ọ̀tá fún Yorùbá, Ìgbò number one up to today. But Ìgbò yẹn làwọn Yorùbá tó wá ń tẹ̀lé, wọ́n tún support pé Obi dì sí ara àwọn tó ń tẹ̀lé Obi for kíni? Kí ló miracle wo ló fẹ́ perform? Ẹni tí ò rí ọ̀dọ̀ rẹ̀ develop, kò rí nǹkan kan tó ṣe ní ìlú ẹ̀, nothing, kò sí nǹkan kan nílùú yẹn. Gbogbo East yẹn, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ìlú wọn dá ni wọ́n fọ́n ni wọ́n lọ ni wọ́n wà nílẹ̀ Haúsá káàkiri. Ó ní former governor of Kano State fi sọ pé ní nígbà tí Obi fi jẹ governor of Anambra State, ó wá ń lé àwọn Haúsá, most especially àwọn alubára yẹn, ó ń lé wọn. Governor Kano State, Rabiu Musa Kwankwaso, wá ń sọ pé ní the Hausas tó wà ní gbogbo entire South East kò tó Hausa tó wà ní Kano nìkan, kò tó Igbo tó wà ní Kano State nìkan. Gbogbo Haúsá tó wà nílẹ̀ Igbo yẹn pákákẹ́ tó tà wọn, kò tó Igbo tó wà ní Kano. Igbo kó wà ń bẹ káàkiri yẹn ni tó everywhere. Wọ́n wà lóńdó, wọ́n wà lọ́yọ̀ọ́, wọ́n wà ní Sokoto, wọ́n wà ní Jigawa. Yorùbá mélòó ló lọ sílùú wọn? Haúsá mélòó ló wà ní sílùú wọn? Ẹ lè ra Haúsá gidi kan ní Ẹ̀bọ̀n. Kí ló ń ṣe ń bẹ̀? Ó ń rẹ̀ kaná, ó ń ta àwọn shoemaker, ó gbódún tẹ́lì tó mọ̀. Ẹ lè ra Haúsá gidi kan. Kí ló fẹ́ wá lọ síbẹ̀ yẹn? So nídìí eléyìí, ẹ má jẹ́ kí ká wo pé ẹ bá ti sọ pé ní ẹ listen ti Tinubu o, a jẹ́ pé wọ́n ti abandon Yorùbá Nation. No, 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 abandon Yorùbá Nation. Tẹ́mi ń wò ni pé ní a jẹ́ ká já nǹkan kan gbà lọ́wọ́ tiẹ̀ náà. Ẹ jẹ́ ká já nǹkan gbà lọ́wọ́ tiẹ̀ ń tá a lè ṣe nísìn. Tábàfilẹ̀ ní sọ̀rọ̀ state police yẹn tó bá bọ́ sí, ẹ dákun, tí Yorùbá náà bá ń ra weapons ta ti ní state police tiwa, ṣé Yorùbá Nation tí mo bọ̀ díẹ̀ díẹ̀?
Ó ti dé.
Ká sì continue pẹ̀lú struggle wa. Ètò ọ̀rọ̀ kòkó, ọ̀rọ̀ palm oil, gbogbo orú nǹkan báyẹn, àwọn governor wa ló yẹ ká bá wọn sọ̀rọ̀. Àmọ́ tá a bá ní ká pa wọ́n tì à níbì kankan lọ. Ààrẹ ni tó ṣe voice message, ó record voice message, ó jù sí mi, ó ṣépè fún mi, ó ṣépè fún ìyàwó mi, ó ṣépè fún àwọn ọmọ mi, ó ṣépè fún bàbá mi, ó ṣépè fún ìyá mi. Lórí kí ni mo ṣe? Ó ní mo sọ pé ní kó má jẹ́ kí Chinedu kówó kó jẹ governor Lagos State. That's all. Ẹ dákun, ṣé bá a ṣe fẹ́ pa Yorùbá Nation yẹn? Mo wá rí lecturer kan nínú àwọn tó yẹ pé ní lecture mi ló ń gbọ́ ló fi join kí ní Yorùbá Nation. Ó wá pè mí níjọ́ kan, wá sọ pé ní bàbá Aliu, látòní lọ, òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú kí ní Yorùbá Nation pálapàla tẹ̀ ń ṣe yẹn. Ó ní kí ló dé? Ó ní voice message báyìí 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 báyìí. Ó ní lórí kíni kí lẹ gbé kí o máa ṣe pẹ̀lú bàbá mi, bàbá tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú rẹ, wá ṣe pẹ̀lú bàbá ìyá mi, àwọn ọmọ mi, èpè kàbìtì kàbìtì. Irú ìran wo wá ni wá? Lórí kíni? Pé ẹ má jẹ́ kí ọmọ Ìgbò tó wà glaring pé ní bọ̀bọ̀ yìí, àwọn IPOB ló ń sponsor rẹ̀. Ṣé kò wà glaring? Ṣé rọ́ọ̀là ń pa ni? Ṣé tí ẹlòmíràn sọ pé kò mí ni ara àwọn tó ń wá sínú kíní lẹ program Yorùbá Gbòde náà tó ń send message, mò ń wò wọn, look at, ṣé Yorùbá làwọn eléyìí náà ẹ̀ ń send message pé kò mí ni, ó ní good plan. Tó bá wá ní good plan, kí wàá lẹ́ ń jà fún Yorùbá Nation? Tẹ́ aláwo àwọn tí IPOB ń sponsor kó jẹ governor nílùú yín, kí wàá ní Yorùbá Nation tẹ́ lẹ́ ń jà fún?
Ọlọ́run ṣàánú wa o, Ọlọ́run gbà fún ọ. Èmi dé tí tèmi, ẹ jẹ́ kí n ta bá lè benefit lọ́dọ̀ ẹ̀, ẹ jẹ́ ká jà fún kó ṣe ẹ̀tọ́ tí Yorùbá náà. Àwọn ò sọ pé kó má ṣe ẹ̀tọ́ tí kálukú fún bẹ́ẹ̀, kó ṣe ẹ̀tọ́ tí Yorùbá fún. Ẹ lọ kọ́ kalẹ̀, ẹ máa rí i pé ní àwọn tí wọ́n máa wà nínú ìjọba ẹ̀, Yorùbá àti àwọn Haúsá Fúlàní náà ló dominate ẹ̀. Àwọn náà ni òun náà sì gbọ́n, ó smart, ó smart gidi gan. Bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, òun náà rọ́kú torí báyìí gan. Àdúrà làwọn ń ṣe ara ń tàn sọ ní north nísìn. Every Friday, àdúrà ni wọ́n ń ṣe. Àdúrà ni wọ́n ń ṣe ni pé ní ìjọba tó ń bọ̀ yìí, Ọlọ́run kó fún un ṣe. Ń táwọn ń ṣe nìyẹn. Wọ́n ní kọ́lọ̀ kó fún un ṣe torí pé kí ni àwọn náà mọ̀ pé àwọn ń jìyà, ọmọ ìyá àwọn ló kó lọ́wọ́ àǹbẹ́, ó ti bà nǹkan jẹ́. Prayer làwọn ń ṣe pé ní kọ́lọ̀ kó fún un ṣe, ìyà ń jẹ wọ́n. Wọ́n wá tún wá sọ yìí pé ní àwọn làwọn ń gbàdúrà pé ní èyí tí ó dá ní kọ́lọ̀ ń ṣe tó èyí tó dá lọ́lọ́run ṣe yìí. Kí ló wá fà táwọn wàá fi ní dìde? Àfáà Muyideen náà ti gbéra, ó gbéra, ó ti lọ bá Ìgbòho, ó bá ṣe meeting wípé ìwọ Ìgbòho, tó bá pẹ́ lóòótọ́ Yorùbá Nation lẹ́lẹ́ ń jà fún, tó bá pẹ́ lóòótọ́ Yorùbá, ẹ̀yìn gbọ́dọ̀ rí yín kẹ́ ẹ bọ́ta kẹ́ máa bú arákùnrin, kẹ́ máa ṣépè fún, má bá wọn dá sí o, má bá wọn kẹ́ ẹ ìwọ ìyẹn ẹ ṣèwọ ọmọlúàbí, kẹ́ ẹ bọ́ta kẹ́ máa ṣépè ẹ dọ́gbarọ̀ ní kíní kan, kí Yorùbá bọ́ta kó máa sọ yẹn. Ah, Ọlọ́run ṣàánú wa o, ẹ ṣeun.
Adúpẹ́ púpọ̀, adúpẹ́ gan-an, torí lẹ́gbẹ̀ẹ́ gbọ̀ngàn bẹ́ẹ̀ yẹn, wọ́n ń pe àdúgbò kan ní Ojú Òtóòrùn. Ojú Òtóòrùn ní ilẹ̀ Nàìjíríà jẹ́ fún àwa tá a wà nídàálẹ̀. So Ọlọ́run bá wa ṣe tó jẹ́ pé ẹ̀yin tẹ́ wà lé, nǹkan tẹ́ ẹ̀ ń rí táwa ò rí, ẹ̀ ń gbé wá sírú Yorùbá Gbòde. Nǹkan kan tí mo fẹ́ sọ ni pé kò sí bá a ṣe lè kó èèyàn 10 jọ tí onísọkúsọ, oníṣekúṣe ò ní sí láàrin wọn. Ta ló bá igbó lọ́wọ́ anybody tó ń pẹ nìkan ní drug baron? Níbo ni wọ́n ti rí? Àkọọ́lẹ̀ wo ló wà ńbẹ̀? So gbàtẹ́mi wà kékeré, wọ́n ní abanijẹ́ ò ní gbà yìí. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń gbọ́ tí ò lákọọ́lẹ̀ tó fi ń ba ọlọ́gbẹ́ni yẹn jẹ́, Ọlọ́run á ṣẹ̀san rẹ̀ fún wọn. Ibi tí èmi kàn fẹ́ kí á gbà lọ, ibẹ̀ lẹ ti gbà lọ yẹn, bàbá Aliu, ẹ ti gbàbẹ̀ lọ. Ẹ má bínú pé àwọn kan wà láàrin wa tí wọn ò tẹ̀lé wa. They are a minority o. Díẹ̀ tí mo sọ pé minority, ẹ wo election result l'Ékòó nígbà tí nǹkan dójú ẹ̀. Election result l'Ékòó fi hàn pé àwọn èèyàn wa ò gbọ́. Wọ́n ọmọ ẹni òṣèlú bẹ̀bẹ̀rẹ̀ káfíńdẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Ṣùgbọ́n èyí ò tí ì settle problem wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, tí ibi tá a tẹ̀ sọ pé Yorùbá Nation là ń wá yìí o, kì í sọ̀tún la máa rí gbà, ó lè mọ̀jọ̀ ọdún 10 òní. Ṣùgbọ́n tá a bá rí ọ̀nà tó ń gbabẹ̀ lọ, tí a bá ní ètò ààbò tí wọn ò fi ní máa gbalẹ̀ lọ́wọ́ wa nílẹ̀ Yorùbá, tí a bá ní ètò ajé tó fi jẹ́ pé nǹkan tó bá jẹ́ tiwa ó máa mọ́ wa lọ́wọ́, tá a bá ti ń ṣe yẹn, nígbà tí wọ́n tún sọ pé òǹkàlùkù ló lè ṣe electrical supply tiẹ̀, òǹkàlùkù ló lè ṣe kí nígbà a ti ń kó ti porúkọ ẹ̀, a ti decentralize Nàìjíríà náà nìyẹn. Nǹkan tí wọ́n ń pè ní Yorùbá autonomy is more reachable when Nigeria is decentralized. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ẹ má bínú torí èmi náà máa bínú o, kì í ṣe pé mi ò kì í bínú nígbà tí wọ́n gbọ́ ìgbọ́kúgbọ́ àbí mo rí ìkúrí o. Ṣùgbọ́n on the long run, wọ́n ní ẹni a bá ń bá nájà láwò. Ariwo ọjà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sọ kábàkàbà yẹn. Wọ́n lè kéré bí ọmọ ọdún kan, wọ́n sì lè dàgbà bí ẹgbẹ̀rún ọdún. N tó ń tẹnu wọn jáde, ariwo ọjà ni, torí Yorùbá mọ ibi tó fẹ́ gbà lọ. Ẹ ṣeun. Ẹ dákun, ta ni ó tún kàn? Ẹ jẹ́ kí n àwọn kan dúró láti wọlé. Iṣẹ́ tí wọ́n fún mi lónìí láìtàlá mi ò ṣe rí.
Ẹni tó náwó ṣáájú ni Ọ̀túnba Wood, then Alàgbà Abbas.
Mo ẹ fún mi ìṣẹ́jú kan. So ta ló tún wà níta? Anyway, ta ló náwó? Alhaji Abbas.
Alhaji Abbas, ṣé wà bẹ́ẹ̀ yẹn?
Ah, ẹ ṣé pọ̀ bàbá, ẹ pẹ́ fún wa o. Mo tọrọ àforíjìn lọ́wọ́ gbogbo àwọn tó wà lórí ètò lénìí. Mo dúpẹ́ fún Olúwa Elédùmarè tó kó wa jọ lálẹ́ yìí. Tèmi á sọ ni pé ẹni tí tá a bá fẹ́ ṣe láyé yìí, let fear of Almighty God kó jọba lọ́kàn wa. Kí ni ìlú fi bàjẹ́? Kò sí, there is no fear of God Almighty. Gbogbo àwọn tó ń ṣe yàfùyàfù, tó ń ṣe ìṣekúṣe, because there is no fear of God Almighty. Anybody tó bá fear wípé one day ó máa face Ọlọ́run ọba, Ọlọ́run á béèrè pé gbogbo ń tá a fún ẹ, gbogbo tó kí ni, báwo ló ṣe ṣe, báwo ló ṣe ṣe, ẹ̀rù á báyàn, èèyàn á ṣe ń tó dáa. Èṣù ló ń jọba, èṣù ti jọba sí ọkàn àwa Nigerians. Kò sí bẹ̀rù Ọlọ́run kankan mọ́, àtàáfàá ni o, àti wòlíì ni o, àti gbogbo àti àwọn oníṣẹ̀ṣe ni o, èṣù ti jọba lọ́kàn gbogbo wa.
Correct.
Pé aṣíwájú wọlé yìí kò ní mínì. Ọlọ́run náà òun ló fi Fáráò jọba, Abacha Ọlọ́run ló fi jọba, Babangida Ọlọ́run ló fi jọba. So pé my take ni pé nothing in this world, nothing, I don't care gbogbo owó ilé ayé, gbogbo gold ilé ayé, nothing worth fighting for. If you cannot get it by peace, it does not worth getting it by fire, by force.
It's true.
Àwọn Yorùbá tán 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 láwọn ò tẹ̀lé aṣíwájú wọn ní tán rí, àwọn náà ní tán rí. Kò ń ṣe pé wọ́n kàn déédéé ní pé à ní tẹ̀lé ọmọ wa.
Pé kí ló lè fà ó lè ti sọ.
Number one, àwọn Yorùbá, àwa Yorùbá ní gbogbo ẹ̀yà tó wà Nàìjíríà, àwa Yorùbá ni la tó bá ní anybody tó tiẹ̀ tó fear a little bit, àwa la fear. Èyí tí ò bá dánú wa, à á criticize ẹ̀, à á jáde. Àwọn Haúsá ò ń ṣe yẹn. Tá lórí kan bá ti jáde, ó dáa kò dáa, gbogbo wọn máa tẹ̀lé ní, wọn ò ní jàyàn, wọn ò ní criticize ẹ̀. Ìgbò á lè fi rí Ìgbò kó máa criticize Ìgbò tó jẹ́ olórí wọn. Àwa, because we want the best, àwa Yorùbá nìkan, èyí tí ò bá dánú wa, we will come out and criticize him or her. To me, that's a good trait. Tó bá jẹ́ pé Ọ̀ṣínbàjò òun ló já, òun ló win ni, gbogbo orú èyí tí aṣíwájú rí yẹn kò ní rí. Gbogbo ìta ń sọ wípé kíní kẹkìnní, they are known fact, known fact. Gbogbo ìgbà tí ọjà ń jó nílẹ̀ Yorùbá, táwọn Fúlàní ń pa wá, gbogbo àwọn politician wa àtà, right from aṣíwájú títí dé gbogbo àwọn tó wà ní House, gbogbo àwọn tó wà ní Senate, ǹjẹ́ nìkan kan jáde kan condemn wọn? Ǹjẹ́ nìkan kan gbowó fún àwọn ọjà wa tó jóná? Wọ́n lọ ń gbowó fún wọn ní North.
Good point.
Wọ́n ní wọ́n ṣe Àmọ̀tẹ́kùn, wọn jẹ́ kán rámọ̀tẹ́kùn ṣe lẹ́kọ̀ọ́. Tá a bá wádìí ẹ̀ lọ, aṣíwájú ló wà behind it. Gbogbo àwọn other states Yorùbá, wọ́n ní wọ́n máa wọ́n lámọ̀tẹ́kùn, kò wọ́n jẹ́ kán ṣàmọ̀tẹ́kùn. Wọ́n ṣe rally Yorùbá Nation, wọ́n ṣe ní every state, wọ́n jẹ́ kán ṣe lẹ́kọ̀ọ́. Ta ló wà ń díẹ̀? Ẹ lọ wádìí, ẹ lọ wádìí ẹ wò. Tẹ́ bá dẹ̀ ń sọ a pathological liar, èmi ò mọ, mi ò mọ ọmọ Yorùbá kan tó wà tó yẹ pé orúkọ tán sọ ńgbà tán bí, orúkọ bàbá ẹ̀, ìlú tán ti bí, gbogbo àwọn àtìyá àti bàbá ẹ̀, tí ò claim ẹ̀. So ayẹyẹ gbogbo mélòó la fẹ́ sọ? So gbogbo nǹkan yẹn, àwọn èèyàn rí àwọn tán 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 ní pé no, we will not, we want we want we, we can do better than this. They have their own reasons. A lè ní difference of opinion o, but ntẹ́mi mọ̀ ní pé wọ́n ní bí kún ló lóko ní o, bí pàkúté ní o, ìgbà ìlà máa mọ̀, ìgbà ìlà máa mọ̀. I'm happy pé aṣíwájú ti wọlé. By the grace of Almighty God, wọ́n á gbé fún un. Káwo ohun tí ó ṣe. I will come back here and talk and address this again.
To me o, I may be wrong. Aṣíwájú, èmi rí gẹ́gẹ́ bí Obama. Ìgbà tó Obama dé wọn bẹ̀, kí lórí ṣe? Àfi LGBTQ WXYZ agenda. Ìgbà tí Trump débẹ̀, Trump is Buhari, Buhari is Trump. Ìgbà tí Trump débẹ̀, gbogbo ohun tí Obama ò rí ṣe, gbogbo everything tó ló máa ṣe ló ṣe pátá. Ó break law, ó break gbogbo ẹ̀, ó dẹ̀ get away with it. Nísìn ọyá ọmọ wa ti débẹ̀, ṣáwa la gbé débẹ̀, kò ń ṣe bo wọn ló gbé débẹ̀, ẹnu wo ló ní? But again, ebi kún ló lóko ni bí pàkúté ni, ìgbà ìlà máa mọ̀. Now, going back to ọ̀rọ̀ Yorùbá Nation, Bàbá Aliu, with all due respect, bẹ́ẹ̀ ṣe wà disturbed and frustrated, èmi náà wà disturbed and frustrated, because àwa tá a wà ń bí, àwa là ń wò pé yà ń jẹ wọ́n, tá ń tẹ wá lára, tá à ń sáré kiri, tá à ń sáré kiri, tá à ń ṣe gbogbo ẹ̀. Àwọn tó gbogbo àwọn tẹ́mi mọ̀ tó jẹ́ who is who Nàìjíríà, tí n bá bá wọn sọ̀rọ̀, bí ẹni pé wọn kàn tí ẹ̀ gbọ́ ọ̀rọ̀ Yorùbá Nation rí ni. Ah, mi ò sọ àwọn aláta lọ́jà o, mi ò sọ àwọn tó pé they are who is who in the in you know in Nigeria náà. Ńgbà tí wọ́n máa sọ bọ̀, ṣé a ti sọ fún ẹ wípé ẹ níbi tẹ́ ń lọ, ẹ wò nísìn gbogbo yín kí ṣe ìjà kọ́lẹ̀ ń bára yín jà, ṣẹ́yìn tẹ́ fẹ́ gba Yorùbá Nation náà nì? And inú àwọn ìtawà rí, and maybe I lè blame wọn, because ìtawà rí, a wà nílùú tó dáa, à ń compare tó dáa pẹ̀lú tí ò dáa. Àwọn tó wà ń bẹ̀, tí ò dáa náà rí day in, day out, so wọ́n rí ìtawà ń rí. But ètè mímọ́ náà ni pé ẹni tó bá ní freedom oní ọgbà ẹrú lẹ̀. Gbogbo àwọn tó wà ní Nàìjíríà, ẹrú ni wọ́n, wọn lè gbára wọn lẹ̀ mọ́, because ìyà yẹn ti mọ́ wọn lára. Ara ń tà wá wípé ah, ìyà yìí pọ̀, ìyà yìí pọ̀. Àwọn wọn rí gẹ́gẹ́ bí ìyà. Gbogbo tí bá bá wọn sọ̀rọ̀, wọn á ní pé ah, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe. Kí ló kù tọ́lọ́run ò tí ì ṣe fún wa ní Nàìjíríà? Àtúngbàdúrà kọ́lọ́n ṣe, kọ́lọ́n ṣe. Àwa la wà rí kò sí ìlú ní gbogbo ayé tó ní iye churches tí Nàìjíríà ní, àti mùsùlùmí o àti Christ, àwa là ń gbàdúrà jù lórílẹ̀ ayé. Ìlú wa dẹ̀ ń bàjẹ́ sí i. Yóò ń bàjẹ́ sí títí dọ̀túnla, ó tún bàjẹ́ sí. À ń gbé Ọlọ́run, Ọlọ́run lọ́ọ̀gbà, Ọlọ́run gbà, Ọlọ́run fún wa ní resources, ó fún wa ní human brain, ó fún wa ní everything tọ́lọ́run fún gbogbo ayé ló fún wa. A tún gbàdúrà pé kọ́lọ́run, kí lè fẹ́ kọ́lọ́run wa ṣe at this time? Kí ló kù tọ́lọ́run ò tí ì ṣe fún wa tá a tún gbàdúrà? So we need a good leader. I've said it too many times here. A good leader that all of us can rally behind. A true Yoruba son or daughter. Tá a bá rí good leader like Baba Wo, we all of us will rally behind him. But for me, I have fear of Almighty God in mind. Anything tí ò bá ti straightforward, anything tó bá di fire by force, you buy your way in, I will never be part of it. Òrìṣà bò bá lè gbà mí kó ṣe bómi bá mi. No. For me, I've said it, nothing worth fighting for in this life. If you cannot get peacefully, it doesn't have to be fire by fire by force. But tó bá dijọ́ gbẹ̀ǹdẹ̀, gbogbo ala máa lọ wájú Ọlọ́run, gbogbo ala máa lọ jábọ̀ fọlọ́run. Ibi position tí Ọlọ́run fi ẹ́ sí, kí ló ṣe, báwo ló ṣe ṣe? So Ọlọ́run á kọ́ gbogbo àmọ́ ṣe o, Ọlọ́run á jẹ́ kí gbogbo adélẹ̀ lérí. Èmi mọ̀ pé tọ́lọ́run bá kọ́, God time is the best. Àti àsìkò tí tó ni. When God is ready, Ọlọ́run á fún wa lóye ọgbọ́n tá a máa fi gbà á. Kò sí nǹkan kan tá a fẹ́ gain ní as far as pẹ̀lú current agenda, Nigeria is going nowhere, development will not happen. Ó máa máa worse sí ni, ó máa máa bàjẹ́ sí ni until God is ready for us. Kò sí Jupiter kan lọ gbé angel wá látọ̀run ibi tí kò lè ṣe Nàìjíríà. Èṣù ti take over. So The only way out, ẹ̀ ń bá ń fẹ́ rere fúnlẹ̀ Yorùbá, ni pé kí kálukú máa lọ́nlọ́ ẹ̀, kí ká dá dúró. Tédè wa bá yẹra wa, a lè understand, a lè bára wa sọ̀rọ̀. So Ọlọ́run àgbẹ̀ adélẹ̀ rírí o. Tí n bá sọ̀rọ̀ tó bá bí anybody nú, mo tọrọ àforíjìn o. Ẹ ṣé.
Well, ẹ ṣé púpọ̀. Ṣe rí ọ̀rọ̀ wa, ká máa dúpẹ́, kínú wa máa dùn, nítorí pé bá a bá kó èèyàn bíi mẹ́rin márùn jọ, a rí bí ọ̀nà bó bá jẹ́ ọ̀nà mẹ́ta, ọ̀nà méjì ní nǹkan gbà lọ, a rí tí wọ́n ó sọ bẹ́ẹ̀. Ìdí rẹ̀ tí mo fẹ́ ká fi wà practical mo rèé o. Àwọn tí wọ́n sọ pé ẹnìkan ní drug problem ní Amẹ́ríkà, Amẹ́ríkà ní data lórí ẹ̀, ìgbà àwo ìkùkù bàbá àṣàṣù tí wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ Amẹ́ríkà gbé data tó ní lọ́wọ́ gbé jáde, Amẹ́ríkà ò gbé jáde. A gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ wọn ni wọ́n pé kó supersede nǹkan tí ojú wa ò mọ̀. Ẹni bá mú ló lè. Amẹ́ríkà ò fúnra ara ẹ̀, ambassador wọn níjẹta àbí jẹrin ni, òun ló pe Bọ́lá Tinubu tó congratulate ẹ̀, tó dẹ̀ sọ pé òun máa bá ṣe. Tó bá jẹ́ pé nǹkan tí wọ́n fẹ́, tí àṣírí kan bá wà lọ́wọ́ wọn tí wọ́n fẹ́ tú, kí wọ́n jókòó lé lórí. Tó bá dẹ̀ jẹ́ pé àṣírí yẹn wà bẹ́ẹ̀ o, kí wọ́n ò fẹ́ tú ní o, kí ní kan ṣẹlẹ̀ pàkọ́ òun ní tó kàn wá bẹ́ẹ̀ ni pé báwo la ṣe lè lo àǹfààní pé ẹni tọ́rọ̀ wá yé òun ni wọ́n fún láàyè láti ṣe ààrẹ. Ẹni tí ọ̀rọ̀ wá yé òun ni wọ́n fún láàyè nísìn láti ṣe ààrẹ. Kí ni nǹkan tá a lè iṣẹ́ ọwọ́ wa tá a bá lè lo àǹfààní yẹn? Lójú tèmi, ọ̀lẹ ìdí wa ni, nítorí pé kò tí ìsàngẹ́lì kankan tí wọ́n ṣe tó sì ṣe olórí ìjọba ní Nàìjíríà rí. Òun kálukú wọn ló ní tiẹ̀ lápò. Ìwò ilẹ̀ tá a wà bí níjó ní bẹ́ẹ̀ ni wọ́n sọ pé Trump win election, ó dẹ̀ ṣèjọba fún ọdún 4. Ṣé kò wá ní àbùkù kan lára kó tó débẹ̀ ni? Ọ̀pọ̀lọpọ̀ àléébù tó wà nípa rẹ̀ ní gbogbo ayé fẹ́ tú síta ńgbà yẹn tí wọn ò tí ara táwọn tó ń dìbò fetí lẹ̀ títí tó fi wọbẹ̀, tó fi ṣe tó máa ṣe. Ó tún nǹkan ṣe ni o, ó bà nǹkan jẹ́ ni o. Ìgbà tó sì dìbò ní 2020, ìyàtọ̀ dé bá ẹ. But àwọn tó fẹ́ rí àǹfààní pé Trump jẹ́ president United States, wọ́n rí náà ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí bàbá yẹn ṣe láàrin ọdún 4 yẹn ló ṣàǹfààní fáwọn kan tí wọ́n ti sọ̀rọ̀ ìtínú. So àsìkò tiwa náà nìyí láti mú nínú ẹni tí wọ́n fi ṣe olórí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, wọ́n lọ́lọ́run ló yan olórí. Òkè ọlọ́ọ̀tì yẹn léyìí, kí la fẹ́ mú, kí la fẹ́ fàyọ̀ ńbẹ̀? So but síbẹ̀síbẹ̀ náà, ẹ má jẹ́ ká gbàgbé pé Yorùbá Gbòde is a discussion group. Ẹni tó bá ní nǹkan tí ó fẹ́ fi nǹkan tí a kọ́ níbí yìí tó fẹ́ mú lọ síwájú, lọ ṣe nǹkan kan, I'm happy pé kí wọ́n mú lọ síwájú o. I think we are all happy pé àráyè discuss ẹ̀, a mọ àyíníke, a sì mọ àyíní padà. So mo rí ọwọ́ Àjọkẹ́ Adé lókè tí wọ́n fẹ́.
Ọwọ́ Ọ̀túnba wà lókè, ọwọ́ Ọ̀túnba wà lókè, ọwọ́ Àjọkẹ́ Adé wà lókè. Ọ̀túnba, ọwọ́ Ọ̀túnba wà lókè.
Ọwọ́ Ọ̀túnba wà lókè, bọ̀ Àjọkẹ́.
Àjọkẹ́ Adé náà, ọwọ́ wà lókè, bẹ́ẹ̀ ni.
So a gbọ́dọ̀ gbàgbé pé ìsọkùnrin nìkan ló wà nínú ètò yìí.
Ẹ jẹ́ kí Madam Àjọkẹ́ Adé, ẹ jẹ́ kán lọ, ẹ jẹ́ kán sọ̀rọ̀.
Àbí wọn ò sí bẹ́ẹ̀ mọ́? Ṣé kí pẹ́ lómii ní Àjọkẹ́? Àjọkẹ́ Adé, Adéjọkẹ́, ìyàwó wa gbọ̀ngàn níjẹ́ bẹ́ẹ̀. Ok, nígbà tá a bá ti dúró de Àjọkẹ́, Ọ̀túnba, ṣé ẹ sọ kí tó pé God with us? Ẹ sọ tí tẹ́fẹ́ sọ, wọ́n á pé God with us tó tiẹ̀ mọ orúkọ God with us.
Bàbá, Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀, ẹ má bínú sà.
No, bínú, ah, bínú kẹ̀.
Ṣe rí problem tèmi ní pẹ̀lú àwa ara wa, bóyá torí different experience àjọ níní. I want to say this. Yorùbá lọ, àwọn òyìnbó ní taste of the pudding is in the eating. Tá a bá ti try nǹkan kan. Okay, tó bá di ní ọ̀la tí Bola Ahmed Tinubu, I'm not campaigning for him, I did not campaign for him. It's not my first choice. Mi tick box ẹ̀. Tó bá copy and paste nǹkan tí àwọn tó ń fẹ́ fix ẹ̀, tó bá ṣe tó ayé pé, look, one bullet lòún jẹ gbogbo Nàìjíríà, òun fẹ́ fix the problem yìí. Ṣá a lè sọ pé kò sí solution sí problem tó wà nílẹ̀ yìí náà? Tó bá ní òun fẹ́ fix the problem, tó dẹ̀ ṣe pé within 3 months, ẹ judge me, tó dẹ̀ solve most of the problem, majority àwọn tó máa support ẹ̀, we are just how many of us? Maybe we are 1,000 member of this group. Táwọn èèyàn tó yẹ pé basic things tí wọ́n bẹ̀rẹ̀ sí rí, ó bring the price of gàrí wálẹ̀, ó gbé ti rice wálẹ̀, ó fix one or two or three of the refinery. Ó ní kí local government àwọn náà mọra wọn, kán bẹ̀ sí tún àdúgbò, kan ṣe gbá, kán ṣàwo, wọ́n support àwọn èèyàn á fò òkè pé yes, n táwọn wá gangan rèé. And I want to say to everybody here today, Prince of ẹ̀yin àgbààgbà ẹ̀ mọ̀ bí jù mí lọ, Machiavelli ó ní kò sọ́nà tẹ́ ẹ lè gbàdé government, ó ní kò sára tẹ́ ẹ lè dábẹ̀, tẹ́ bá ti débẹ̀, use the power for the people. Jagaban, no Jagaban, I only know him as someone. Bẹ́ẹ̀ mi ò mọ, mi mọ láìfẹ́ náà, mi mọ láìfẹ́. So ó gbégbó, kò gbégbó, ó rújù, kò ṣe gbá, kò ṣe nǹkan. At the end of the day, the people want results. Nigeria want results. So how he gets there now nsìn, ó ti get there. Amúdẹ sọ 4 years ago, I said it publicly, different places. Bọ́lá Ahmed Tinubu is only jagajaga, is only rọ̀fọ̀rọ̀fọ̀, is only wúruwúru tó mọ̀ ń pa gọ́ọ̀mẹ̀, tó mọ̀ ń pa láti débi tó dé yìí. Ìgbà tó ń ṣe gbogbo tó ń ba bọ̀, tó ń ba bọ̀ sí ibà, mélòó nu wa táwa ń bí, ta lè kọ́, ta lè kà, torúkọ wa correct, táwa láti ìdílé kínní, ìdílé nǹkan kan, mélòó nu wa ló wà nù politics of Nigeria? Kán bá wọn kán máa ṣe ní now. And then I want to say this, ẹ má bínú, issue of religion, Rẹ̀mílẹ́kún ni o, Rẹ̀mílẹ́kún ni ọ̀rọ̀ lè, because kò sí kankan nu wa tó ní proof pé tá a bá kú, ibì kan là ń lọ, tá a máa jẹ́jọ́, a máa ṣe kíní kankan bẹ́yẹn. I'm sorry, I want to say this, kò sí imagination ní gbogbo ẹ̀. So ẹ jẹ́ ká fix kínní. Tó bá yẹ pé irú imagination yìí náà ṣe, UK ò ní bó ṣe rí yìí to colonize three quarter of the world. Chinese ò ní máa ro bọ́n ṣe fẹ́ jẹun títí another 50 years. We need to wake up. Tí Tinubu bá copy and paste sí gbogbo nǹkan tá à ń fẹ́, tó wá lókè 3 months ẹ̀ kàn fóun, òun á bring eléyìí down, òun á bring eléyìí. Tí motorist wà Nàìjíríà tó bá bẹ̀ sí repo back to hundred and something naira, what are we talking about? Táwọn bẹ̀ sí lọ sí school, tó empower àwọn local governments all over the country, pé local government, Agége local government ló mẹ́rin tẹ́ ń gbé bẹ́ẹ̀, bó ṣe ń ṣe ní UK, 32 boroughs ló wà ní one city, London. Àwọn náà wọ́n bí tí gbogbo àdẹ̀ ń gbé, àwọn náà ń fix ọ̀nà, àwọn náà ń ṣe ná, wọ́n dẹ̀ ti no good, no good, baba no baba no regret. Ó ń lọ sìn, ó ti bẹ̀rẹ̀ sí bring àwọn power yẹn back to the people. Ẹ lè tanná yín fúnra yín, even though kò síbì kan nínú constitution net tó kọ́ máa tanná bẹ̀, àwọn kan fi ṣe jẹjẹ, but openly sìn, ó ní ẹ lè tanná yín fúnra yín, ẹ lè ṣọ̀nà yín fúnra yín, nǹkan kan ẹ lè ṣe gbogbo ẹ̀ fúnra yín. And at the end of the day, if like one of ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, I forgot it, bóyá bàbá rí the one area tí àwọn ìlú tó ní agbára lágbàáyé tí wọ́n fi ń jẹ agbára, òun ní three major area: defence and tabalẹ̀ fẹ́ ṣe pé defence ni, a lè negotiate láàrin ara wa pé come make it so loose, èyí tí ẹnìkan nu wa tó kó gbogbo agbára lọ sínú ọ̀fìn, a máa pín káàkiri, so ẹnìkan kan lè sáré ṣe kúùfù ẹnìkan kan.
Yeah, common sense.
And like I said, àwọn basic things kan wà nílẹ̀. I'm not campaigning, and I said in my initial contribution mi lálẹ́ yìí, òun ni pé Yorùbá nation, nobody can reverse it. But ẹ jẹ́ ká get it right. Tó bá wọ́n fà wá pé àwọn fún alẹ́ lẹ́yìn, àwọn fún alẹ́ lẹ́yìn, àwọn ṣe gbá, àwọn ṣàwò, ká sọ pé àfẹ́ gbà.
Ẹ ṣeun.
Tọ́ọ̀kì tó wá ní ọdún lọ́la ká tẹ̀ wá ṣe meeting. Tó tọ́ wá débẹ̀ ṣe ẹjọ́ pé Ọlọ́run máa gbọ́, Ọlọ́run ò ní gbà la máa sọ ni. Àbí ẹnìkan wà
Ẹ jẹ́ kí àsìkò ń lọ, ẹ jẹ́ kí n pe Ah,
Ẹ ṣé sà.
God with us. I mean, kí ni ta nìyẹn?
Ó dàbí pé Àjọkẹ́ Adé ti unmute.
Eh?
Àjọkẹ́ Adé ti unmute.
Hello.
Oh, àjọ, okay. Àjọkẹ́ Adé, ṣàlàáfíà ni?
I'm here. Emmanuel Onikwide is here.
Mi ò gbọ́ wọn.
Emmanuel Onikwide is here.
Àjọkẹ́ Adé, ẹ bá wa sọ̀rọ̀, ẹ ti unmute, ẹ sọ̀rọ̀.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Àwẹ̀ ṣe ẹ ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ náà ni.
Àìrọ̀, mo ti ń sọ̀rọ̀, ẹ má bínú sà.
nìyẹn.
Okay.
Mo kí yín sà, ẹ pẹ́ fún wa. Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà. Ẹ ka message sà o. Mo ti ń jù látẹ̀kan o. Ẹ ká o. Anyway, ẹ jẹ́ n sáré lọ síbi tí mò ń lọ. Ẹ̀kejì tí máa wá bá yín pàdé nìyí. Torí lákọ̀ọ́kọ́ tí mo wá sà, mo rí wípé nígbà tí mo yọ sí meeting yẹn, ọ̀rọ̀ tí wọ́n ń sọ ń bẹ̀, wọ́n fi taratara sọ̀rọ̀ Yorùbá Nation. So mo kúrò. Látìgbà yẹn mi ò wá mọ́. Mo wá rí wípé ọ̀rọ̀ nǹkan tó ń sọ ń sìn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ síwájú pé a lè ṣe nǹkan yìí láì fi tọ̀wọ́n ará bíbá yìí ṣe, táwa náà dẹ̀ rí bó ṣe ń lọ. Tárí pé wọ́n ní wọ́n máa dìbò ńbì kan, ẹ̀ wọn ò ní dìbò ńbì kan, ìbò wáyé, wọn ò ní dìbò ńbì kejì, ìbò wáyé. Wọ́n dẹ̀ ní wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo, gbogbo ẹ̀ bó ṣe ń rí. Ṣùgbọ́n èyí tó wá tiẹ̀ wá mú mi tó put me off, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, ọ̀rọ̀ tèmi ń sọ yìí, mi ní kó yí lára àwọn Yorùbá Nation tán máa gbé lọ lọ búyàn. Mi ò ní kán má gbé lọ, mi ò dẹ̀ ní kán má record, kán má sọ nǹkan tí mo sọ yìí jáde, because èmi náà ń ṣe program, mò ń tún sọ lórí ibẹ̀, torí nǹkan tí a bá ń ṣe tí a ò bá lè fọwọ́ sọ̀yà ká sọ lẹ́yìn, tá a lè sọ níwájú, èmi ò lérò pé ó wọ̀ tiẹ̀. Èmi fara mọ́ pé yes, Olóyè Ìgbòho dìde lórí nǹkan dìde fún, ṣùgbọ́n ńgbà tí mo ti rí ohun tí Olóyè Ìgbòho gángan sọ wípé tó o bá gbé fún ọmọ Yorùbá, tó ń tún dárúkọ Tinubu, ah, wípé ànígbà nígbà tẹ́ni tá à ń tẹ̀lé, because to be honest, Olóyè Ìgbòho lèmi rí tó dìde tí mo ṣe tọ ọ̀nà yìí pé ẹni tó lè dìde, Ọlọ́run ló kó wọnú ẹ̀, tó dẹ̀ dìde tó fi ṣe nǹkan tó ṣe yìí. Èmi ò lérò pé bóyá pé ọ̀rọ̀ position kan àbí nǹkan kan ló mú tó fi sáré dìde, toró lóye gan ò mọ̀ pé ó máa débi tó dé yìí. So nísìnyí, kí n má fa ọ̀rọ̀ gùn sà, nígbà tí a bá wá ń sọ ń sìn ibi tọ́rọ̀ dé, tí àwọn tó wọnú Yorùbá Nation ti wọ̀, tí gbogbo ẹ ti rí bó ṣe rí yìí, tá a dẹ̀ rójútu ibi tá à ń lọ, tá a mọ bó ṣe jẹ́, à ń ṣiṣẹ́ kan níbì kan, à ń ṣe gbá kan, à ń ṣe, ẹ wò sà, ó really put me off, tí mo dẹ̀ ń sọ ní gbangba pé no, kò sí ọ̀nà ibi tá à ń lọ yìí. Tó bá ní àwọn tó ń bú, tó sọ̀rọ̀ nígbà yẹn wípé bàbá Tinubu, no, ẹ lọ jókòó ara yín, mo jẹ́ kan nínú ẹ̀. Ṣùgbọ́n gbà tí a dẹ̀ rí ọ̀nà míì tá a rí ń táwa ń ṣe, tí mo tún wá ń gbọ́ tán tún sọ wípé ọ̀wọ́n ń bá wọn tán lọ gbé bọ̀bọ̀ apáànù àbí kí wọ́n ti ń porúkọ ẹ̀, tán tún lọ gbé wá pé yẹn ni kán tún máa bá ṣe. Mo ṣe program lórí ẹ̀ tí mo dẹ̀ sọ̀rọ̀, mi ò fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ, ẹni tí ń bá ṣẹ̀ kó má bínú, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa sọ òótọ́, torí pé kí ni, òdodo ló máa gbé orílẹ̀-èdè lékè. Tá a bá ń yẹ̀gẹ̀rẹ̀, tá à ń yẹ̀gẹ̀rẹ̀, kò síbi tá à ń lọ, kò síbi tá à ń lọ. Ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan tán ní Tinubu kìíní kan, àmọ́ bẹ́ẹ̀, but kí ni mò ń bi wọ́n léèrè? Tẹ́ bá lọ ka message ohun tí mò ń jù sí wọn pé ó di ẹ dá wa lóhùn, kí ni solution? Kí ni tẹ́ fẹ́ ká ṣe ń sìn? Wọ́n ti dìbò, ẹ lọ́ọ̀nì ìdìbò, wọ́n ti dìbò. Kí ni nǹkan tí ẹ wá fẹ́ ṣe sí pé Tinubu ti wá wọlé ń sìn? Ṣé gbogbo àlàyé tí à ń ṣe yìí ń sìn, ṣé kò yé wa ni? Àmọ́ pé lẹ́yìn ọdún 4, lẹ́yìn ọdún 8, but ìlànà wo lẹ́yìn tí ẹ fẹ́ ọdún 4, ọdún 8 míì kò tún dé, ibo lẹ kó wa lọ? Ìlànà tó wà ńlẹ̀ dàsà àárí aláṣeyọrí lè yọ máa kí wọn ń kí aláàbọ̀sà. Ó ṣe bí òwe ẹ̀yin ìyá mi, bàbá mi nù lé tó gbogbo èyí tá à ń bá lọ yìí, ẹ fẹ́ bọ́lọ́ṣèlú ṣẹlẹ̀ ó dà. Ṣé Yorùbá Nation láàrin ara wa pẹ̀lú bí irú bí àwọn bàbá wa, ìyá wa tán lead Yorùbá Nation, ṣé láàrin ara wọn nìkan náà ti fẹ́ jókòó tán ti fẹ́ gba orílẹ̀-èdè ní?
Tọ́n fi ní bá olóṣèlú ṣe, because I heard that from bàbá àtijọ́ yẹn nínú ti pé ó dá ta lẹ fẹ́ bá jókòó bàbá nígbà tẹ́ ẹ̀ bá bólóṣèlú ṣe. Èmi náà faramọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, à ń sọ̀rọ̀ nípa pọ̀ tí nígbà tá a dé tí ń rí orí bí nǹkan ṣe ń lọ. So wípé àní ẹ Tinubu ṣe gbá, Tinubu ṣe àwo, gbogbo wa pátápátá, kò sí saint nínú wa. Ẹlẹ́ṣẹ̀ dẹ̀ ní gbogbo wa. Èèyàn dẹ̀ lè ronú kó ronú pèwàdà anytime. Ọlọ́run lè fa ọ̀gbẹ́ni yìí wáyé pé ó dá ẹ ló kówó oníléeṣẹ́ kan, ó ṣe gbá kan, ó jì, ó kó tọ̀hún, ó kó tọ̀hún, ó ṣe gbá, ó ṣàwo. Ìgbà ìbọn máa ń wà fún yàn téèyàn máa ronú pèwàdà. Ó wá lè ní pé ẹ ti bú mi, ẹ ti ṣe gbogbo ohun tí mo wá kó, mo fẹ́ lò sórí bíbá yìí. Ẹni tó kúrò ń bẹ̀, ẹ lọ wo nǹkan tó ṣe sí ìlú wọn. Wọn fi kì í ṣe pé wọn náà fi taratara fẹ́ràn wa. Ẹ wo ohun tí ìyàwó Buhari sọ lẹ́nu àná síjẹta. Ó ní hospital ti wà ní inú ilé bẹ̀, àwọn ò gbọ́dọ̀ rí pé èèyàn kankan tún lọ sí abroad lẹ́yìn tọ́kọ ẹ ti lọ, tó ń lọ ní tiwọn, ìwẹ̀yìn wá pàṣẹ. Àmọ́ pé kì í ṣe nǹkan tó tọ́ lóòótọ́, ṣùgbọ́n ìgbà tí ọkọ ẹ wọ bẹ̀, àwọn ò ṣe sọ bẹ́ẹ̀, àwọn ò ṣe di lọ́wọ́, torí gbogbo ayé èmi pẹ̀lú ẹni tó pariwo Buhari ta dìbò fún lórí program, ta pariwo ẹ̀. Ìwọ nígbà tó ń sọ pé ó ń lọ, ṣe fẹ́ kó kú síbẹ̀ nígbà tó ń fi kinní sínú AC fún ẹ, fẹ́ kó kú ọ̀nà àti kú lẹ̀ wá tá a gbèjà ẹ̀. So for irú ìyàwó ẹ̀ láti wá come out láti máa sọ wípé ẹ̀yin wọn gbọ́dọ̀ rí kí àwọn olóṣèlú kankan lọ, wọn gbọ́ kán lọ máa gba treatment l'abroad, kán lọ máa ṣe gbogbo àṣà tó ń lókùjọ́ mélòó tó gbóhun tó ń gbé wá yẹn. Anyway, mo jẹ́rìí ẹni tó ń bọ̀ ń bẹ̀, gbogbo ohun tó ń sọ sápò ara wọn ni n tó lè bu ọkọ ẹ̀ títí di last minute ó yìí dúró fún. Ṣé eyín kọ́ ló tún dúró fún lẹ́nujọ́ mẹ́ta yìí tí wàá kọ́ náà ń sọ yẹn? And ẹjọ́ sẹ́jọ́ mà, mo ní èdè Haúsá kan lọ́wọ́ tó jẹ́ pé bóyá mo lè jù ú pé kinní, because mo gbọ́ tí wọ́n ń sọ ọ̀rọ̀ yẹn níbi tí mo gbé wà ní. Mo dẹ̀ ń rí bọ́n ṣe ń ṣe, mò ń rí nǹkan tó ń sọ nínú ẹ̀. Mo dẹ̀ ń ṣe mọ̀, èèyàn máa get ọ̀rọ̀ kọ̀ọ̀kan nínú béèyàn bá tiẹ̀ gbédè tó máa sọ míì mọ́ nǹkan ní Haúsá. Mo wà pẹ̀lú wọn ní Saudi Arabia ni. Mo fẹ́ ká túmọ̀ ẹ̀. Kì í ṣe gbogbo wọn náà fẹ́ràn iṣẹ́ irú ohun tó lè mú ìyàwó Buhari sọ irú ohun tó sọ yìí. Wọn kì í ṣe wọn fẹ́ràn èyí tí wọ́n ní wọ́n ń ṣe pé kán dìbò fún gbá, kán dìbò fáwo. Ọmọ wọn tó wà lẹ́yìn bàbá Tinubu, òun ló jẹ́ kó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tán ṣe yẹn. Ojú ayé wọn lè fi ara wọn sílẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà wá tiẹ̀ wá wò ó pé ó dà, kò burú, Ọlọ́run ń dáríjì wá. Ẹ jẹ́ ká wo ibi tá à ń lọ. Ó dá ta làwa rí ta fẹ́ gbé sílẹ̀. Ṣé irọ́ ojoojúmọ́ yìí náà, irọ́ àti gba nation, àti ṣe gbá kan, àti ṣe kinní kan, àfẹ́ sọ̀rọ̀. Ọmọ yẹn á ṣe nǹkan tí ò dáa, ó wọnú àárín, ó ṣe nǹkan tí ò dáa, ẹ lè bọ́ta kẹ́ sọ̀rọ̀. Ẹ ní gbogbo yín lọmọ ọmọ tó bá ya kinní tẹ́ ẹ lè bá wí, kí ni benefit àkójọ irú yẹn? Ẹ má bínú sẹ́, ẹ má bínú, n ti fẹ́ sọ náà nìyẹn sà.
Ẹ ṣeun. Ǹjẹ́ mo lè pe Thomas Bankole mọ́rọ́wọ́ yín?
Àwọn ṣe wà ń bí sá o.
Bẹ́ẹ̀ ni sà, ọwọ́ mi wà lókè. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, gbogbo ẹ̀yin tí ẹ náwó síwájú mi, ẹ má bínú. Mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wà níjókòó lénìí fún bí bá a ṣe ń tẹ́tí sílẹ̀ láti máa gbọ́ra wa lágbọ̀ọ́yé. Ẹ ṣeun gan. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo fẹ́ try láti address àwọn nǹkan tí bàbá Aliu sọ, tán bá wa sọ. Ṣẹ́rí bàbá Aliu, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Ṣẹ́rí kó tó di wípé kó tó di December last year or January this year, ọ̀pọ̀lọpọ̀ èèyàn nílẹ̀ Yorùbá ló kọ̀yìn sí Tinubu. Ọ̀pọ̀lọpọ̀ ó sì nídìí tán fi kọ́ ara ìdí náà. Mi ò tún fẹ́ máa mẹ́nuba àwọn ìdí bẹ́ẹ̀. Dr. Abbas mẹ́nuba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, àwọn mìíràn tó ti sọ̀rọ̀ ti mẹ́nuba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, torí pé nígbà yẹn a ò rí nǹkan kan tó ṣe tó fi lè sọ pé, "Yeah, ọmọ Yorùbá àtàtà ni mí." Kò sí. Even though ó lọ sógun, ó lọ parí pé Yorùbá ló kàn, Yorùbá ló kàn. Kò ń ṣe pé Yorùbá ló kàn ẹ́ pé ilẹ̀ Yorùbá yẹn ni tó jẹ́ tiẹ̀, bí ó ṣe pé òun ló kàn.
Ṣùgbọ́n wọ́n wá ń sọ wípé, well, bóyá ìgbà wa nìyí láti ra ara ẹ̀ padà, a ò mọ̀, a mọ̀ tó lè ṣe. Ohun tí mo fẹ́ kó yé yín ni pé ìgbà tó fi máa di January lọ́dún yìí mọ́ February, kí election tó dé, ìkórìíra táwọn èèyàn ní fún Tinubu kò change. Ohun tó fa changes lẹ́yìn presidential election tí Òbí lọ ṣe mistake yẹn ni, torí èmi gan mi ní parọ́ fún yín, tí n bá ní káàdì lọ́wọ́ nígbà yẹn, presidential election, máa dì fún Òbí. Kì í ṣe pé torí pé Òbí jẹ́ Christian, no.
No.
Yẹn nìkan kọ́, torí pé ọ̀rẹ́ lòmíì ta tí mo, èmi ọ̀rẹ́ lòmíì tí mo lè fún ní ìbò mi, that's it. Mo dẹ̀ fi pé bóyá Òbí á ṣe bẹ́ẹ̀. Problem tó wá ṣẹlẹ̀ ni pé tí ò yé àwa ọ̀pọ̀lọpọ̀ ní gbígbà yẹn ni pé agenda tí Òbí gbé lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ wa la rò pé Nàìjíríà agenda ni. A ò mọ̀ wípé ìbò agenda ni Òbí gbé lọ́wọ́ ńgbà yẹn. Ohun tó wá tó àṣírí ẹ̀ ní ti ọmọ tó lọ fà kalẹ̀ nílẹ̀ ẹ̀ nílùú Èkó pé kó wá ṣe governor. Ṣé à ń pé kó tó di pé wọ́n dìbò yẹn, kò sẹ́ni tó gbórúkọ ọmọ yẹn. Lẹ́yìn ìgbà tán dìbò tán, tọmọ yẹn tó rí pa everybody dojúkọ gubernatorial election, lọ́mọ yẹn lọ change orúkọ ẹ̀ tó sọ pé Chinedu lòun jẹ́. Ìyẹn ló ta wá lólobó gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ìyẹn ni gbogbo wa wò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pé a lè wẹ ọmọ ká domi nù pẹ̀lú ọmọ náà. Èyí tá a ṣe fún aṣíwájú yìí, ìbáwí tá a bá wí yìí, punishment yìí, ó ti tó gẹ́. Ẹ jẹ́ ká fà á mọ́ra. Yorùbá ní tá a bá fọ ọ̀tún bọ́mọ wí, à á fi òsì fà á mọ́ra. Ọ̀pọ̀lọpọ̀ ìbò tó wá jẹ́ bí ìbò ìràpadà nílẹ̀ Èkó lẹ́ni àti ilẹ̀ Yorùbá, àwọn Yorùbá ló dì náà. Gbogbo ìbò tí ò bá jẹ́ Yorùbá tó padà lẹ́yìn Òbí, ṣẹ̀rò bí Sanwó-Olú máa lè wọlé ni? Àwọn Yorùbá tó padà lẹ́yìn Òbí ló gbé Sanwó-Olú wọlé. So ẹ kì í ṣe wípé so ká máa sọ pé bóyá Tinubu bá kan, no. Ohun tó yẹ ká máa ṣe é sì ni pé ká máa tura wa nínú, ká máa tu àwọn tí ò tí tínú ò tí ìbínú wọn ò tí ì tán. Ẹ jẹ́ ká máa tù wọ́n nínú, ká máa sọ fún wọn, ká máa ṣàlàyé fún wọn. Kì í ṣe pé èbú la máa máa bú wọn, no, because they have their own reason. Wọ́n ní reason tí wọ́n fi tí ì padà wá sílé. And Tinubu gan fúnra ẹ̀, ó yẹ kó na ọ́ síta, gbogbo àwọn tó mọ̀ yẹn, bó bá ṣe máa bẹ̀ wọ́n, tó máa bá a ṣiṣẹ́ pọ̀, torí kò sí ọmọ àlè Yorùbá tó máa ní pé òun ò fẹ́ kí Yorùbá lọ sí, kí Yorùbá gòkè, no. But tí wọ́n bá wo gbogbo ohun tọ́gbẹ́ni ti ṣe lóòótọ́, kí lè jó ńlẹ̀ Yorùbá kó má sọ pé òun gbọ́, kán pààyà nílẹ̀ Yorùbá kó má sọ pé òun gbọ́, kí gbọ́ oríṣi, kí ni Tinubu dá sí rí nílẹ̀ Yorùbá kó tó di January this year? Kí nìkan tó dá sí rí pé nǹkan kan ṣẹlẹ̀ ní Yorùbá tó dá sí? Èyí tó lọ dá sí ní Àkúrẹ́, àmọ́ tó sọ ìsọkúsọ ló tún sọ ń bẹ̀. So ẹ má yẹ ká bú àwọn tí ò tí ì wálé. Á máa tù wọ́n nínú ni káwọn náà padà wálé. And Tinubu fúnra ẹ̀, ẹ jẹ́ ká máa gbàdúrà fún kọ́lọ̀ jẹ́ kó rí ṣe, kọ́lọ̀ jẹ́ kó yíwà padà. Àdúrà la máa gbà fún kọ́lọ̀ jẹ́ kó yíwà padà. Ìgbà ní fún láti redeem ara ẹ̀, kọ́lọ̀ jẹ́ kó lè redeem ara ẹ̀ lọ́wọ́ àwa Yorùbá nípa ṣíṣe ẹ̀tọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá fún ilẹ̀ Yorùbá. So ó jẹ́ tí máa sọ. Ẹ ṣeun.
Ẹ ṣé púpọ̀. Mo fẹ́ kí n lẹ́yìn torí pé mo mọ̀ pé àìgbọ́n tán. So Tinubu ò lè gbọ́n tán, ṣùgbọ́n mo fẹ́ kí a ṣe àkíyèsí kan. Gbogbo àwọn ọmọ wa tó ti ṣe dáadáa, tó mẹ̀tọ́, tó ṣẹ̀tọ́, tó jẹ́ pé tó bá jẹ́ pé nǹkan bí ó ṣe yẹ kó rí lórí, ó yẹ k'Awólọ́wọ̀ ti jàre Nàìjíríà tipẹ́tipẹ́, ó yẹ kí bí Abíọ́lá rí kí ní ẹgbẹ́ tipẹ́tipẹ́, ó yẹ. So gbogbo àwọn tí a ní wọ́n mọ ẹ̀tọ́, tí wọ́n ṣe ẹ̀tọ́, tí wọn ò sì kórìíra Yorùbá, gbogbo wọn pátápátá, àbí tí wọ́n hùwà bí ọmọ Yorùbá nígbà tí ìdààmú bá Yorùbá, kò sí ìtó débẹ̀ nínú wọn. Ìyẹn ní nọ́mbà 2. Ìgbà tí wọn ò débẹ̀, tí wọn ò lè ṣe àǹfààní nǹkan fúnra wa fún wa, ẹ bá wá fẹ́ débẹ̀ jẹ́ kò ní sọ pé tí n bá tiẹ̀ ṣàdíẹ̀ fáwọn èèyàn mi, táwọn ará yòókù ò tún ò rò pé mo fẹ́ràn àwọn èèyàn mi tó bẹ́ẹ̀, Bóyá wọ́n lè fún mi láàyè láti débẹ̀ kí n lè bá a lọ ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Ẹ má gbàgbé pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ onígbàgbọ́, wòlíì Samuel ni wọ́n ló lọ mú Sọ́ọ̀lù tó fi tó tí Ọlọ́run fi sọ pé ẹni tó yàn kó jọba ní Ísírẹ́lì ni. Kò sọjú mi o, mo kàn fi yẹn ṣe nǹkan táwọn nǹkan náà, àwọn nǹkan táwọn èèyàn wa máa ń tẹ̀lé ni o. Ìgbà tí Samuel, tí Sọ́ọ̀lù sì ṣe nǹkan tí wọ́n sọ pé kò tẹ́ Ọlọ́run lọ́rùn, kí ló tún wá ṣẹlẹ̀? Wòlíì Samuel náà kọ́ ni ó ló lọ mú Dáfídì tó fi jọba ní Israel. So ó sì tó bá jẹ́ pé ẹni òróró, anointed person ní Saul, kí ló ṣe tó lọ ṣe ìwà burúkú lẹ́yìn yẹn? Ó mì pé there is nothing permanent about good behaviour. Good behaviour tó ní tí wọ́n fi yàn án, ó kúrò ń bẹ̀, ó di bad behaviour, òun ló ṣe wà condemned. Meanwhile, ẹni tí ó jẹ́lẹ́sẹ̀ pátápátá, mo rántí ẹnìkan tí wọ́n ń pè ní Saul, kì í ṣe Saul ọba o. Thousand years later, Saul, the same tribe of Benjamin, òun wọn ni wọ́n jọ kó àwọn èèyàn jọ pọ̀ tí wọ́n fi persecute àwọn tó tẹ̀lé Jésù. The very first Christian martyr, Stephen, ta ló preside lórí ibi tí wọ́n ti ń pa Saul kó tó wá kẹ́rù ẹ̀ kó tó máa lọ sí Damascus tó fi ríran. So don't make anything about any human being so permanent until you can say nothing good can come out of him or her. None of us is that strong or that. So ìtẹ́ bá ń wá là, ìtẹ́ bá ń wá là á wà á. Tá a bá sì rò pé a lè rí nǹkan tá à ń wá níbi báyìí báyìí, á lọ bẹ̀, á lọ wá bẹ̀ ni. Kì í ṣe pé ká sọ pé kinní kan ti ṣe eléèsì níjẹta, kò ṣe gbá kò ṣàwo. Nígbà tí ọlọ́mọ gbanilẹ́nu ṣe bí ìròyìn sọ pé ńgbà tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé ta ló pa Mr. Ọlákùnrin ọmọ bàbá Fáṣọ̀rántì, ó sọ pé ẹ̀ níbo làwọn darandaran wà. Wọ́n á ṣe jẹ́ pé Fáṣọ̀rántì foríjì, tó jẹ́ pé Fáṣọ̀rántì wà nú àwọn èèyàn tó wà lẹ́yìn kó wọlé, tí ò bá ṣe kan bí torí lára ẹ̀ táwa ò tí ì rí, ó lè jẹ́ páwa ò tí ì rí. Ẹ má jẹ́ ká wọ́n ní no condition is permanent. Ẹ̀kọ́ tí ó ti kọ́, tí gbogbo wa ti kọ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà, ojoojúmọ́ la máa ń yí padà díẹ̀ báyìí díẹ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yí padà in a big way. Finally, kíní kan wà tí wọ́n ń pè ní Zikism. Kò tètè yé mi. Kò sí nǹkan tó wà nídìí Zikism from about 1935 to 1937 tí mo tí tó ti wà almost public. There is nothing about it tó kọjá àgbà lọ́wọ́ Mary. They want to take from people whose culture effort over 1,000 years or more have aggregated something for them and make it theirs by any means necessary. So tá a bá fẹ́ sọnù, then we must find a way to hold on to what belongs to us. And if Tinubu is going to be is in a position where we can appeal to him, a sọ pé kó fìyà jẹ anybody, a sọ pé kó gbà lọ́wọ́ anybody. Ìjẹ̀ṣà ní mẹ́ẹ̀nì kọ́ ni ní mọ́jẹ́ mẹ́ni kọ́ọ̀nì nífẹ̀ẹ́ bí sun. Ìtọ́ tọ́ sí wa la fẹ́ gbà, kì í ṣe pé a fẹ́ kó wa lọ bá wa jí kan lọ́wọ́ ẹnìkan kó wa kó fún wa. No. Tá a bá lè lọ bá, ta lè fẹ́ bá? Ṣé Awólọ́wọ̀ lẹ́ lọ bá lọ́rùn ni? Àbábíọ́lá? Use ọ̀pá tó bá wà lọ́wọ́ ẹni la fi péjò, gẹ́gẹ́ bí Yorùbá ṣe ń sọ nìyẹn lójú tèmi. Ẹ dáríjì mi tí bá sọ̀rọ̀ jù. Mo rọ́wọ́ lókè nínú ọwọ́ tí mo rí lókè torí àwọn tí wọ́n gbọ́n jù mí lọ́wọ́ àbẹ́ o. Ṣé mo ṣe ọ̀dà wo la fi pe àwọn èyí nísìn?
Mi ò tí sọ̀rọ̀.
Bàbá Aliu.
God
Mi ò tí sọ̀rọ̀ sá.
Ẹ́.
God with us.
Yes.
God with us, ah, God with us. Nígbà tá a pè é, tẹ́ ẹ̀dá wa lóhùn.
Àwọn dáhùn gbàgbà mi ẹ ará àwọn ìyá wa tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ni mo fún ní àyè.
Ẹ ok, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Yes sir, ẹ ṣé gan ni sir. Ṣé ẹ rí gbogbo nǹkan tí mò ń gbọ́, mo wà a little bit confused. Mi ò mọ ibi tá à ń lọ gangan gangan nínú ọ̀rọ̀ yìí. Àwọn ọ̀rọ̀ tí n bá sọ, Dr. Abbas, wọ́n ti sọ gbogbo ẹ̀. Now Dr. Bankole náà, wọ́n dẹ̀ tún address nǹkan tí mo fẹ́ sọ. Tinubu, wọ́n ti select ẹ̀, ó wà ń bẹ̀. Kò sẹ́ni tó ní pé kó má lọ ṣe, torí à nípa pé kó má ṣe, Ọlọ́run nìkan ló ń ṣèdájọ́. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká ṣe ni pé ká bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ni wípé à ń sọ wípé ó wà okay that end justify the means. That is what nǹkan tí mò ń gbọ́ nìyẹn. Torí àti address pé ó ṣe búburú, à ń sọ wípé wọ́n ń ba orúkọ ẹ̀ jẹ́ ni.
Èwo lẹ ká mọ́ lọ́wọ́? Búburú wo ló ṣe tá a ká mọ́ lọ́wọ́?
No, In all due respect, sir, the evidence is all over the day, all over the place.
Address. No, I have never found it.
Tá a bá Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ sir. Tá a bá mọ̀ọ́mọ̀, tá a bá fẹ́ sọ̀rọ̀ with sentiment, we can continue to do that. It is all there, it is all glaring. Àwọn èèyàn ti cite many things ní orí platform pàápàá lénìí. Kí ni ìhà tó ń kọ sí ilẹ̀ Yorùbá? Kí ni nǹkan tó jẹ́ pé ó ṣe tó get to any position in his own capacity in a clean way? But the main thing, sir, àwọn tó ń bọ̀ lẹ́yìn wa, àwọn ọmọ wa, ẹ cite ẹ Trump tẹ́tẹ́lẹ̀. Ṣe rí nǹkan tó tiẹ̀ tún dùn mọ́ mi nínú pé wọ́n select ẹ̀? Bí ọ̀rọ̀ Trump bó ṣe surface gẹ́gẹ́ bí tó pe rẹ̀ ní olórí níbí báyìí. Ẹni tí Ọlọ́run bá fẹ́ tú àṣírí tó fẹ́ gbé síta, wọ́n ní ọmọ tó jẹ́ wípé tó bá fẹ́ sunkún sùn, tó bá jẹ́ wípé ó lọ sùn, á ṣe nǹkan kan tá á tún fi gbé jáde tí ó fi jẹ ìyà ẹ̀. Trump, gbogbo atrocity tó ti commit, òun ló fi wà nípò ibi tó wà. Number one. Number two, ẹ wo ṣé ní Amẹ́ríkà lénìí, ẹ wo the trend that things are going. Truth kò ṣẹlẹ̀ mọ́. Santos eléyìí tó ń fi ṣe kinní ní bíbá ẹ̀, ṣé a máa sọ pé yẹn wọn ò tí verify ẹ̀? Wọ́n dẹ̀ vote fún alternative truth náà fi ń live ní country. It doesn't say well. We have to fear the history because Yeah, like Clarence Thomas.
Clarence Thomas.
This is a thing that is going on freely. Our now our new reputation to begin with. We are just wọ́n ti time fún wípé we are 419 41 this. Now àwa tún àwọn tí wọ́n ti point wípé ọwọ́ arákùnrin yóò mọ́. Ẹni tó bá fẹ́ tanra ẹ̀ jẹ ló máa sọ pé ọwọ́ Tinubu mọ́. In my opinion, and many other people, is not deserving. But ẹ jẹ́ ká gbà á gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, but ẹ má condemn àwọn tó jẹ́ wípé wọ́n ní belief wípé this man should not be a leader of that country. End does not justify the means. It shouldn't be. A dẹ̀ ń dárúkọ Ọlọ́run all the time. I think truth matters when it comes to godly living. So that is what I have to say.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú tó bá dàbí gba pé mò ń debate yín, kì í ṣe nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn. Mo kàn fẹ́ fa one or two things jọ ni. Gbogbo owó tí Obi gbà as Anambra governor nígbà tó ń pín oríṣiríṣi nǹkan fún by the state, òun fúnra rẹ̀ confess pé owó yẹn òun ò ná lórí àwọn èèyàn, ó invest on their behalf ni. Báwo lẹ ṣe lè gbowó ọdún mẹ́rin mẹ́jọ mẹ́rin mẹ́jọ tẹ́ ẹ̀ ní ná lórí àwọn tẹ́ ẹ ti torí wọn gbowó yẹn? Tẹ́ bá dẹ̀ lọ sọ́dọ̀ Àtìkú, látìgbà tó ti ń ṣiṣẹ́ ní lórí ìjọba, including ìgbà tó wà ní kí lórúkọ wọ́n ti ń gbowó lẹ́kọ̀ọ́, gbogbo àṣẹ, gbogbo nǹkan tó ṣe tí ò bọ́ sí, gbogbo àtìgbà tó tiẹ̀ tó ń ṣe vice president lábẹ́.
Ọbásanjọ́. Kò sí nǹkan kan tí èèyàn lè fúnra ká sí tá a sọ pé nǹkan tí lágbájá ṣe nìyí. Gbogbo businesses àti kíní Western Region ni wọ́n tà, wọ́n liquidate tí wọ́n ṣe. Sẹ́ni tí a mọ̀ yẹn ń pa ẹ̀, ẹ wá gbé gbogbo nǹkan tí wọ́n ń sọ nípa Tinubu, gbogbo nǹkan tí wọ́n ń sọ nípa Ọ̀túnba, I mean, Ọ̀túnba kọ́, Òbí, nǹkan tí wọ́n sọ nípa ta ni wọn ò rí nǹkan burúkú sọ nípa rẹ̀ bẹ́ẹ̀.
Sir, in all due sir, sir,
So, kì í sọ̀rọ̀ kì í sọ̀rọ̀ pé
sir, we are missing the point, sir. We are missing the point. We are not talking about Obi. We are talking about Tinubu.
Táwọn èèyàn máa ń sọ nìyẹn.
We are missing the point, sir.
Hmm?
We are missing the point. That is not what we are saying.
Yeah, when you say the end doesn't justify the means.
We need to acknowledge that this man did wrong. We have to acknowledge that.
Eh?
We are not addressing that. That is wrong.
What are we addressing? Maybe I'm confused.
All we are addressing is that ẹ jẹ́ ká gbárùkù. Yeah, we are going to ní pé ká gbárùkù to let's say, but we at the same time we are condemning other people that have their own position. That is not right.
No. I was never condemning anybody until the condemnation of Tinubu became too exaggerated. I mean, because
That's correct.
I mean, all I'm saying is that kò sáńgẹ́lì nínú wọn, whatever áńgẹ́lì is supposed to be. And èmi ló gbé ọ̀rọ̀ kí lórúkọ bọ̀bọ̀ yìí, Trump jáde. I can go, I've been here in this country for 55 years. I haven't seen any angel among the people elected president. The nearest to an angel is Jimmy Carter. Ó bẹ̀ lálẹ́.
Very well said. Very well said.
So use whatever you have for the benefit of what you need.
Trump terrorist, man.
Anyway, ẹ jọ̀ọ́, oh yeah, I should stop talking. Toba Chief Lacrown.
Ẹ ṣeun sà, mo kí yín, a kú pàdé, a dẹ̀ kú gbogbo bí a ṣe ń sọ síbí sọ sọ̀hún. And mo lè sọ pé láti ìgbà tèmi ti máa ń wá síbí, mo ń gbọ́ onírúurú nǹkan, mo dẹ̀ ń kẹ́kọ̀ọ́ ńbẹ̀. At the same time náà, ẹ̀kọ́ tí mo ń kọ́ gbà míì ni to actually fault some of the misgivings of our people. Tá bá wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn èèyàn máa ń sọ ń bí, bóyá torí background tèmi dẹ̀ ni, they are full of hearsay. Wọ́n sọ pé ọ̀pọ̀lọpọ̀ wa ò ní ìdánilójú nǹkan tá à ń sọ, and it's typical of us to run with erroneous statement or maybe convictions. Nǹkan tí mo dẹ̀ máa ń gbọ́ nìyẹn. Ẹ̀tẹ́ni tó bá sọ, ọ̀pọ̀lọpọ̀ wà ń bí sìn tí mo ti máa ń gbọ́ ní gbogbo àwọn náà ti sọ pé kinní, màá kàn máa wò pé àwọn wo ni wọ́n ń pè ní àwọn north, àwọn tọ̀hún yẹn, tá làwọn tọ̀hún yẹn tá a máa ń pariwo. Did you have opportunity to attend their meetings that you become an insider tó fi mọ nǹkan tó ń plan? Irọ́ ni, ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ délẹ̀ Haúsá rí pé irú wa ń sìn ibẹ̀ láti kàwé, tá dẹ̀ ti ṣe gbogbo nǹkan. Iléèwé tí mo lọ ń bẹ̀, Ahmadu Bello University, kì í ṣe láyé ìsìn, ayé ìgbà yẹn, Ahmadu Bello University seems to be like the only university for the north. Bó ṣe rí nìyẹn, because gbogbo àwọn tó lórúkọ tá a máa ń gbọ́ yẹn, school yẹn làwọn ọmọ wọn wà. Ọ̀pọ̀lọpọ̀ àjọ kàwé ni, a dẹ̀ múra wa, so a dẹ̀ mọ bá a ṣe máa ń deal, tó yẹ pé even at the level táwa fi dá sọ̀rọ̀ student unionism, àwa tó wá láti ìsàlẹ̀, ó ní bá a ṣe ń ṣe, tó yẹ pé àwa la tún máa ń win election, because ọ̀pọ̀lọpọ̀ wọn wà tó yẹ pé once they believe in you, èyí tá a máa ń pariwo pé north north yẹn, there is nothing like maybe I mean core north. Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ láàrin ara wọn. Àwọn náà pínyà tí wọ́n á sọ pé ẹni wá láti Sokoto, ẹni wá láti Kano, kínní kan. So that is how we lived in that place. At least mo kàwé ńbẹ̀, mo ṣe business ńbẹ̀ ká tó kúrò. Ẹ̀ta bá wá sórí ìkànnì báyìí, kẹ́kọ̀ọ́ máa gbọ́ àwọn èèyàn máa sọ pé àwọn Fúlàní yẹn, but the question tí máa ń bira wa ni pé ṣé ta ni wọ́n mú ọkọ́ sí lọ́wọ́ tí ò ní kọ ebè sákàtà àbí kò wá ìpè sákàtà ẹ̀? Because the same complaint ta ní pẹ̀lú wọn làwa gan try àti ṣe, but area tí wọ́n ti succeed táwa fail, àwa ń lò ó as a weakness pé àwọn náà. But that is the same thing we're trying to do as Yoruba people, the same thing pé nǹkan tẹ́ ń go against wọn fún yẹn gan lẹ́yìn fẹ́ ṣe tẹ́ ẹ̀ rí ṣe. So why tó fi wá jẹ́ pé rather than for you to look inward and see what you can do better, you're always looking at the other people?
Ìgbà míì wọ́n á gbé pé àwọn ń register ọmọ kéékèèké o, ẹ̀ ṣe kínní. Why must we be reactive all the time? Kí ó jẹ́ pé káwa fúnra wa náà ká jókòó, ká sọ pé nǹkan báyìí la fẹ́ ṣe. Ìgbà tó bá ń ṣe, bó bá jẹ́ bí àwọn onígbàgbọ́ náà, àwọn láwọn Muslim ṣe bẹ́ẹ̀, àmọ́ ní òkè tó bá ní ẹ lára, ìwọ as a Christian, change kó di Muslim now. But why is it that we always look at the other side? So anyway, kan tí mo fẹ́ sọ ń bí bàbá Adébóyè, wọ́n really echo ẹ̀ gan-an ní àgbékalẹ̀ tí wọ́n ṣe before kan tó sọ̀rọ̀ yìí. Òun ni pé ìgbà tá à ń pariwo Yorùbá Yorùbá, ìlú tèmi ti wá, Ìkárà mo ti wá. Ìgbà tí mo kúrò ń lu wọn tí ẹ mọ ibi tí mo wà, kò sẹ́ni tó care fún mi náà, even my own family, àwọn tó tún mọ̀ ọ́nú wọn náà ìwọ̀nba ni. Mo ti dá Amẹ́ríkà kí ọ̀pọ̀lọpọ̀ tó mọ̀ pé mo ti débí. So how is it that kan lè wá fi pé Ìkárà as a town lè lay claim pé àwọn ló own mi? No, whatever tí mo ń ṣe as a person ń sìn, tí n bá ṣe lọ́la, kò sẹ́ni tó lè mú mi. À ń pariwo Tinubu Tinubu, òótọ́, èmi fúnra mi as a person, mo sọ, mo ní mi ò lè campaign fún, ṣùgbọ́n mi ò lè campaign against ẹ̀. Mi ò lè campaign fún is just because of the little tí mo gbọ́ pé ó ṣe this one, that one, but at the same person sáà máa ìgbà míì èmi fúnra mi máa ń jókòó pé gẹ́gẹ́ bí ẹnìkan, Tinubu as a person tọ́lọ́run dá, tóun náà dẹ̀ ń gbélé ayé, tó dẹ̀ fẹ́ ṣe rere nílé ayé, what is his own ambition? Everything tá à ń sọ nípa ẹ̀, it's just a personal individual ambition ẹ̀ dẹ̀ ni. Bóun dẹ̀ ṣe máa débẹ̀ náà ló máa máa wá tá a fi débẹ̀. Àwa tá a sí ní line tó wà àbí tá a sí ní field yẹn, we kept on thinking we are the best in our own field. At the same time, we will be disturbing ourselves ní field tí jẹ́ pé à invest sí. That is what I see in most of the things à ń sọ. So nǹkan tí mo ní bàbá Adébóyè fi sọ̀rọ̀ tí n bá sọ ni pé gbogbo nǹkan tá a sọ pé àwọn tá a ti ń pè láṣáájú wọ̀nyí láti ilẹ̀ wá, gbogbo nǹkan tí wọ́n rí ṣe náà ni Tinubu rí ṣe yìí. So peradventure ó ń study wọn. Abiola ló kọ́ stadium fún ABU, Abiola Stadium là ń pè ó, ní farm lọ́hùn. Gbogbo nǹkan tí máà nìyẹn ṣe, peradventure Tinubu bought into little of them, òun ló fi di pé Abiola win election. But Abiola náà ti bá wọn kan ṣe débi pé wọ́n wà against pé kó débẹ̀. So for him, he must have been studying all these people. À ń pariwo pé kò dá sí ọ̀rọ̀ Yorùbá, kò sí bó ṣe fẹ́ dá sí ọ̀rọ̀ Yorùbá bá a ṣe fẹ́ tó máa win election yìí. Ẹ̀já sòótọ́, kò sí bó ṣe lè ṣẹlẹ̀. Gbogbo ibi tá a ti fault ẹ̀ yẹn, tó bá yẹ kó ṣe ni, kò ní débi tá a dé yìí.
Àbí?
If you look at it from that perspective, that this guy is a strategist.
Very well said.
Ó dẹ̀ mọ ibi tó ń lọ, ó dẹ̀ mọ nǹkan tó ń ṣe.
Very well said.
Ṣùgbọ́n gbogbo nǹkan tó ń ṣe, òun ló mọ̀ ọ́n, kì í ṣe àwa. Èyí tá ariwo lọ́pọ̀lọpọ̀ wa kàn ń pa ń bì. Like I always say, àwọn mélòó lẹ ti mú wá tẹ sọ pé this is your school of thought, you must continue this and they must follow you? You can only tell people to assume. Ẹ̀yẹ́ omi pé wọ́n láti ṣe. This man was committed to his own program. Ó dẹ̀ bí pé tóun bá fẹ́ ṣe é níbi táwọn ará ìṣáájú ti fail, let me do something different. That is just my own thinking o. Òun mo dẹ̀ fi respect ẹ̀. A ní kí ni Tinubu ṣe, kí ni Tinubu ò ṣe? I was very close to the people at the top to an extent gbà kan. Ìgbà tí gbogbo Yorùbá go in the direction pé ẹ jẹ́ ká support Ọbásanjọ́, tá a support pé wà ló yàn in the first place, but they wanted to support him not to do this. He ended up winning all the Southwest, àfi Tinubu nìkan ló kù. So if only you cannot even give him any record, kẹ́kọ̀ọ́ sọ pé ó burú, ó burú, tí ò bá sí Tinubu tó plant àwọn èèyàn tó lo AC, AC ò lè merge pẹ̀lú CPC tí wọ́n fi di APC ta nílé ní. It was only Lagos that was acting as a party, tó dẹ̀ yẹ pé Fáṣọlá àti era tó tẹ̀lé wọ́n ṣe dáadáa débi kan tẹ̀lé wò wọ́n as party. Kò sí AC nígbà kan. Síbi gbogbo àwọn ọmọ wa ló di PDP tí wọ́n dẹ̀ dàpọ̀ mọ́ àwọn tó wà lọ́hùn. This man remained for his own tenure. The federal government allocation was withheld from him. Yar'Adua ló ṣe wá release owó yẹn fún Fáṣọlá. A kàn sọ pé kò ṣe nǹkan, kò ṣe nǹkan. How will you be able to rule a whole state without federal allocation? Tí state yẹn dẹ̀ thrive. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, yàtọ̀ sí sentiment, yàtọ̀ sí emotion, ẹni tó bá lóun ní claim, kó sọ ibi tó ti bá wọn jókòó ṣe ìpàdé yẹn tó orí lè wà ń bẹ̀ tí wọ́n ní báyìí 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 ló ṣe. Charles Taylor was a prisoner in abroad before he went back to his country to become a president. So kí ló kan Nàìjíríà? Ẹ jọ̀ọ́, ta ni ò fẹ́ jẹ́ sọ̀rọ̀ ń bí? Ẹ jọ̀ọ́.
We have 300, and I want
Bàbá Oyefulẹ̀ ni ó ń sọ̀rọ̀ ní.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìbá díẹ̀ lèmi fẹ́ sọ kán fún mi time.
Ẹ má dé ẹ okay.
And looking at the entire company picture.
Bàbá Oyefulẹ̀, ẹ jọ̀ọ́, ṣe lè mute, sir.
Ẹ jẹ́ n wrap up. Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ mà. Gbogbo nǹkan tá a ṣe, I know you're a successful individual in your own domain, in your own location. Bẹ́ẹ̀ yàtọ̀ sí pé irú meeting báyìí àbí pé ẹ pèèyàn lórí aago. Ọ̀pọ̀lọpọ̀ wa a really invest time and resources pé o fẹ́ nìkan lówó ló ń ṣe election yẹn yẹn ò mí pòrí o commit resources. Irú wa ń gbà kan lọlé lọ ṣe meeting lórí election láti Amẹ́ríkà, meeting ọjọ́ 2, ọjọ́ 3, á dẹ̀ padà, tó dẹ̀ pé a dẹ̀ ń follow, à ń follow. Ìgbà tí Afẹ́nifẹ́re take position wọn on where to go, Tinubu himself stood alone. Ó bó ṣe máa ń bá bàbá Adébánjọ sọ̀rọ̀ pé ẹni Tinubu ló mú wa lọ bá Buhari. Mo ní ẹ sà, kò yẹ ká ẹ sọ̀rọ̀ èdè bẹ́ẹ̀, because Tinubu is one person, institution as a whole wọ́n fail, wọ́n fail Yorùbá, because at a point Afẹ́nifẹ́re la rò pé ó fẹ́ kọ̀yà fún wa, ó fẹ́ gbà wálẹ̀ bẹ́ẹ̀, torí misgiving wọn àti nǹkan tọ́pọ̀lọpọ̀ wọn fẹ́ jẹ, they went the other way. Tinubu nìkan ló dá dúró tó kọ ọ̀rọ̀ sí wọn lẹ́nu, tó dẹ̀ bá dẹ̀ ń ṣe tiẹ̀, and the man was able to deliver. Why don't you look back to where you started and see pé okay, tọmọkùnrin bá lè ṣe báyìí, ẹ jẹ́ ká support yẹ? To me, títí dọ̀la, mo máa ń respect the person of Babangida, bẹ́ẹ̀ ṣé ó lo ipò ẹ̀dá ni, ìyẹn is another thing, but the man has brain tó dẹ̀ pé gbogbo àtó lò ó lò. So I look at people as an individual, as an institution, study them and see where they were going. The same thing tí mo ti ń sọ fún wa lórí platform yìí ní ọ̀rọ̀ Ìgbòho, àwọn òǹkàwé tó ń ṣe research. Why don't you make the man a subject and study him? Ìgbòho never called for anybody to come. Yorùbá sphere only ó lack leadership. He just came. Gbogbo àwọn strategies ẹni àwọn tó ń sọ, everybody gravitated to him. Kò pèèyàn, kò dé announce, kò dé ní ká ṣe meeting. Bẹ́ẹ̀ tí nǹkan tó dúró fún gbà yẹn, à ń sọ̀rọ̀ lónìí, Ìgbòho ṣe gbá ìgbésẹ̀ bẹ́ẹ̀ tìgbà tí wàhálà Ìgàngán ń lọ, ọ̀nà tí bẹ́ẹ̀ bá ti gbé Yorùbá mì, that is the food basket of the nation, of the Yorùbá nation, so to say, tó dẹ̀ pé ó link mọ́ other countries. Ìgbà tí máa yẹn dìde, àwọn aráabí tó ń commit atrocity mọ̀ pé yes, there is even an opposition. So ẹ má jẹ́ ká gbàgbé gbogbo wọn yẹn. Kò sẹ́ni tí Ìgbòho pè, àwa la kóra wa lọ bá. And I don't want to also agree pé ní Yorùbá nation fail. No, kò fail. Ọ̀pọ̀lọpọ̀ a ò rí lè mọ why we were in it. A dẹ̀ ní òye bí kinní yẹn ṣe lè work. A kàn gbọ́ pé wọ́n pariwo. Most of these bloggers tí ò tiẹ̀ ní ìgbà míì, tẹ́ bá rí ìsọkúsọ tí wọ́n ń sọ àti àwọn tó ń bára wọn jà, ẹ máa wò pé ṣé nation kan náà làwa àtàwọn wọ̀nyí fẹ́ wà. Àwọn ló wá di agbẹnusọ fún Yorùbá nation. They have no knowledge of the process, they don't know what it entails. Gbogbo wọn kàn ń pariwo. So Yorùbá nation didn't fail, and you cannot even fault Baba Akintoye fún nǹkan tí wọ́n ṣe. We saw him as a leader to an extent, ó fúnrú wa ní hope, but he cannot be the same. Bá a ṣe ń sọ ibi tó bá a dé, àwa kan wá jókòó pé okay, how do we improve on his efforts? Ó fún wa ní hope, ó dẹ̀ fún wa ní encouragement. So ìbá tẹ́nì kọ̀ọ̀kan ṣe, ẹ jẹ́ ká yìn wọ́n débẹ̀. Bẹ̀tà wa tó wà tá a fi pé okay, àwọn ará bí ò deliver, what can we do to improve on the process? It's not about castigating people. Tinubu sàmà, whatever he is able to do tó dẹ̀ fi win ní kínní, gbogbo wa mọ ìhà tá a kọ sí i pé kò ní ṣeé ṣe. So why don't you look back and say, okay, this book tí máa ní tó kọ, tó kà, tó dẹ̀ gbé débi, ẹ jẹ́ ká tún wò. À ń pariwo àwọn onígbàgbọ́. There is somebody in the Bible, Japhet náà pé àwọn ọmọ bàbá ẹ̀ wọ́n kóra jọ pé aṣẹ́wó tí bàbá wọn ń bá kiri ló bí. Wọ́n ní kò lẹ́tọ̀ọ́ nu ogún, wọ́n lé jáde. The man became a hooligan ní ìlú tí wọ́n lé sí. Irú àwọn èèyàn ká sọ pé BMC Olúọmọ lórí bẹ́ẹ̀. Ìgbà tí wàhálà dé bá ìlú yẹn tí wọ́n ní ìdó lórí, wọ́n máa rántí pé ah, ọmọ wa kan tó ṣe jàǹdùkú níbi báyìí, ẹ jẹ́ ká kàn sí bóyá tó bá ṣe. But when Japhet came for his own wisdom, ó dẹ̀ sọ fún wọn pé gbogbo ẹ̀tọ́ tó tọ́sùn tẹ́ fi dùn ún, tẹ́ bá ready àti ṣe, I will be ready for you. It's my time to fight for it. The man ended up ruling the kingdom, that city, for 12 years. So kí ni Tinubu ṣe tá à ń pariwo? Àwa tí ò dẹ̀ ṣe nǹkan tí Tinubu ṣe, kí la ti ṣe nílé tó tiwa? Let us look at it from that perspective. Ká sọ emotion, sentiment àti hearsay, ká sọ gbogbo ẹnu. Ah, sínú meeting wọn ò bá wọn ṣe kíní bẹ̀tà wa ló mọ nǹkan tó ń lọ, and it's a lie. It's a lie.
But man yẹn ti ń ronú position yìí 20 years before. Gbogbo ìgbésẹ̀ is towards today. So ó dẹ̀ wá débẹ̀ tán, ṣe á sọ pé kò ṣe àwọn tó ṣe é bí bàbá ṣe sọ ń sìn, ǹjẹ́ wọ́n rí i ṣe? That is my comment. Thank you.
Thank you. Ẹ ṣeun o, ẹ ṣeun.
Orí yẹn sọ.
Ta ló kàn? Ọlá Àìná. Ọlá Àìná.
Ẹ kú jókòó. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mo ti máa ń wo ètò yìí fún ìgbà pípẹ́. Mo rò pé the first time ti máa endeavour láti pé mo fẹ́ sọ̀rọ̀ ní ó dẹ̀, torí ẹ̀ dẹ̀ ni pé mo gbádùn Yorùbá bó ṣe dùn lẹ́nu àwọn èèyàn tí wọ́n ń sọ gidigidi, torí ọmọ Èkó lèmi and then mo dẹ̀ ti wà nílùú ìpẹ́ gan. So Yorùbá
Ọ̀rọ̀ lọ́lídé ní Gbọ̀ngàn.
Well, ẹ fẹ́ kí n sọ fún yín pé ìyá tó bí bàbá mi, Gbọ̀ngàn ni ìyá yẹn ti wá. Even though ọmọ Èkó ni mí o, my family is one of the first tó settle sÉkòó láti Ìdó tó wẹ̀ kọjá odò yẹn láti, but anyway,
Kó má lọ jẹ́
great grandmother mi.
Ara léwájà o, ara léwájà.
So tẹ́ bá
Kó má lọ jẹ́ ṣé kìí ṣe Marina West ní ilé yín wà ní Èkó?
Anytime tí wọ́n bá ti ń sọ̀rọ̀ Ìsàlẹ̀ Èkó, Ìsàlẹ̀ Èkó.
Marina West.
Èmi fúnra mi gan-an, olóyè ìlú Èkó gan ni mí gan, so ọmọ Èkó gidi gan ni mí.
Marina West. Yakuba.
Ṣùgbọ́n ìyá tó bí the great grandmother mi is from Gbọ̀ngán. So every time tó bá tẹ bá ń sọ̀rọ̀ Gbọ̀ngán, tí bá ń gbọ́ yẹn, máa ń dùn mọ́ mi létí púpọ̀. So anyway ṣá, ẹ foríjì mi nítorí ibi tí Yorùbá mi dé tó mọ, màá try, màá gbìyànjú. Anyway, ọ̀rọ̀ táwọn sọ lénìí ni pé ibi tí a wà nísìnyìí nípa ọ̀rọ̀ aṣíwájú àti ọ̀rọ̀ ibi tí àwa Yorùbá wà níbi nísìnyìí. Ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀, Mr. Lacran, wọ́n ti sọ most of àwọn nǹkan tí mo ti fẹ́ sọ gan pàápàá, so mo kàn máa echo some of it ni. Nǹkan tí mo fẹ́ sọ ni pé mo rò pé a rí kà nínú Bible or somewhere pé bó ṣe ń wu Olúwa ló máa ń ṣọlá ẹ̀. Ẹnikẹ́ni tó bá wu Olúwa ló lè lò nígbà tó bá wù ú. So option ta ní sìn right now, our best option is ọ̀gbẹ́ni Tinubu yìí. Àwọn èèyàn kan ti sọ pé Tinubu ṣe nǹkan kan, Tinubu ṣe kò ṣe nǹkan kan o. Well, wọ́n sọ àti gbọ́, ṣùgbọ́n nǹkan tí yẹn tèmi máa ń rò nípa ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Tinubu ni àwọn nǹkan tí ó ṣe tí ó help ìlú Èkó in particular, àti àwọn ìpèsè tó ti ṣe tó lè wá yọrí sí ibi tí ó wà lénìí, because bí èmi ṣe rí Nàìjíríà àti ìlú wa, ó require èèyàn kan tó jẹ́ pé Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ specially. Oríṣiríṣi àwọn èèyàn káàkiri ni wọ́n fẹ́ wà ní ipò tí ọ̀gbẹ́ni yìí bọ́ sí, tó bọ́ sí lọ́wọ́ yìí. Béèyàn bá wò ó, ọ̀gbẹ́ni náà, inú character èèyàn, èèyàn á rí ẹni tó jẹ́ pé for over 20 years, maybe even 30 years, ló ti ń prepare, ló ti ń, òun nìkan náà dẹ̀ kọ́, ló ti ń ṣe akitiyan ẹ̀ láti 20, 30 years. But oríṣiríṣi nǹkan tó ṣe. First of all, kó tó bẹ̀rẹ̀ governor of Lagos State, internally generated revenue of Lagos State, I may not be accurate on these numbers, was about 600 million or so a month. Nígbà tó máa fi ọ́fíìsì sílẹ̀, record internally generated fund for Lagos State was over ₦12 billion per month. That's an undisputable fact. Kò ń ṣe pé fund yẹn o kò ń Lagos ń generate owó yẹn before kóun tó débẹ̀. Wọ́n manage owó yẹn dáadáa ni.
Owó yẹn dàn filter all over. Then nǹkan tí Tinubu ṣe ni pé gbogbo owó tó tọ́ sí Lagos State, instead kan máa mú cash wá sí office, ó ní kan máa lọ deposit ẹ̀ sí account Lagos State ní bank Lagos State, instead kí cash máa filter around. Nǹkan tó ṣe nìyẹn tó jẹ́ pé ó dẹ̀ gba yìí ń di all over the country, because Lagos State was now recognized for its being able to do that. Mo rántí ìgbà tá a lọ sí Àbújá ní 2003 kọ́ ni, mo rí gbogbo àwọn governor tán wà around there, bó ṣe ń buzz around him because of achievement to make. Èmi ò sọ pé I don't, I mean, mi pé bí Tinubu ṣe báyìí o, kò ṣe báyìí o, àwọn tó mọ̀ wọ́n sọ nǹkan tí wọ́n mọ̀ bẹ́ẹ̀. Nǹkan tí gbogbo wa lè rí nìyẹn. Number one, internally generated fund of Lagos State. He claimed that for Lagos State. Number two, mo rántí ńgbà tí àwa olóyè ìlú Èkó ta lọ kí ọ̀gbẹ́ni fún ńgbà tí ìyá ẹ̀ ṣaláìsí. Ó sọ fún wa ńgbà yẹn, that was like 12 years ago or something like that ṣá. Ó sọ fún wa láti ìgbà yẹn pé a lọ complain fún pé ńgbà tóun wà ní ọ́fíìsì, ó máa ń pay attention sí àwa olóyè ìlú Èkó dáadáa. Ó máa ń pay attention, anything tó bá ṣe, á ní àyè tiwa ń bẹ̀. Bẹ́ẹ̀ sí tó dẹ̀ ti kúrò ní ọ́fíìsì, wọn ò recognize wa mọ́ gẹ́gẹ́ bí òun ṣe máa ń ṣe. Nǹkan tá lọ gbé nígbà tá lọ kí fún òkú màmá ẹ̀, nǹkan tó dẹ̀ wá sọ fún wa ni pé, I was there as a Lagos chief, ó ní ká má bínú pé nǹkan tí ó pé òun ò tiẹ̀ ráyè láti focus lórí ọ̀rọ̀ tiwa ní at that time, because nǹkan tóun ń ṣe é sí ni pé òun fẹ́ build òun fẹ́ connection or relationship with Northwest. Ó ní nǹkan yẹn ń gbà òun ní ààyè púpọ̀ jù, pé òun ò lè promise wa pé òun á lè ṣe anything fún wa, pé nǹkan tóun ṣe, ó dẹ̀ sòótọ́ ọ̀rọ̀ fún wa pé bó ṣe rí nìyẹn, pé but after some time, tóun bá ṣètò gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, òun á tún máa fún wa ní attention. Mo dẹ̀ wò pé, ah, ọ̀gbẹ́ni ó sòótọ́ ọ̀rọ̀ fún wa bẹ́ẹ̀ yẹn directly, kò ó lè he didn't have to do that, but he did that. And then mo dẹ̀ wá notice pé ńgbà yẹn ó ń ṣe oríṣiríṣi effort láti get result tó get yìí. So mo rò pé Nàìjíríà need èèyàn kan tó, because he did this all over the country, tó ń build the relationship káàkiri. Òun ló jẹ́ kó débi tó lè délé ni. That is a skill tó jẹ́ pé most of our politicians, they don't have it. Ọlọ́run ò fún ọ ní oore ọ̀fẹ́ àti lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Òun lọ́lọ́run fún ní kínní. So again, I'm not fún Tinubu òfin mi ní nǹkan kan, mi ì rẹ̀ mọ̀ nǹkan kan. Èyí tí mo mọ̀ ni mo ti ń sọ fún yín yìí. So nǹkan tí màá fẹ́ àdé àtẹ̀mí ni pé ọ̀nà kan wọjà. Àwọn Yorùbá Nation, wọ́n ti ṣagbára, wọ́n dẹ̀ ṣe agbára wọn, effort wọn in the right way. Wọ́n ṣe oríṣiríṣi nǹkan tó dẹ̀ yọrí sí ó débì kan. Èèyàn ò lè discount nǹkan tó ṣe. Àwọn Afẹ́nifẹ́re, àwọn náà gbìyànjú, wọ́n ṣe tiwọn. Tinubu ó wà ní òun ló wà ní ibi tó wà yìí sìn. Gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àdúrà la máa fi kún gbogbo nǹkan míì tó ń lọ, pé kọ́lọ́run jẹ́ kí kóore ọ̀fẹ́ Ọlọ́run tá a rí pé ó wà lórí èyí kó jẹ́ sí nǹkan tó máa yọrí sí rere fún gbogbo Nàìjíríà, especially àwa tá a wà ní South West. Mo rò pé àwọn ẹlòmíì, ọ̀rẹ́ mi God Be With Us náà, ó ní point of view tiẹ̀. I respect that, pé ó ní point of view tiẹ̀ nípa ọ̀rọ̀ yìí, but ọ̀nà kan wọjà. Mo feel pé ká consider all of it, ká wò èyí tó lè ṣiṣẹ́ fún wa nísìn, ká dẹ̀ fàdúrà sí, because gbogbo ẹ̀, as a Christian, ọwọ́ Ọlọ́run gbogbo ẹ̀ wà. Ká fàdúrà sí. This is our best shot. Mo dẹ̀ rí i pé ní Lagos State, àwọn olóyè wa àtàwọn ẹlòmíín náà, Wọ́n ti ń try láti settle àwọn ìjà kan tó ti wà láàrin àwọn different people tán ti wà together before tán ti. So mo rò pé ká work along that line, ká respect the different point of view, but ká opportunity rẹ̀ láti fi ọkàn kan síbi tí ọ̀gbẹ́ni tó dàbí ẹni pé Ọlọ́run fún ní oore ọ̀fẹ́. Ẹni tó bá wọn Ọlọ́run ló lè lò at any time, gẹ́gẹ́ bí Mr. Lacrown ṣe sọ̀rọ̀ nípa Japhet. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn o.
Ẹ ṣe púpọ̀.
I really appreciate this forum and I truly, truly enjoy láti máa gbọ́ àwọn tó ń sọ Yorùbá tó dán mọ́ránmọ́rán lẹ́nu.
Ẹ Yorùbá tí náà lè.
Thank you.
Àmọ́ sọ jù báyìí lọ.
Bàbá Bàbá gbọ̀ngàn, ẹjọ́ èmi mo sọ̀rọ̀ láàṣẹ mi náà fún recognition Yorùbá tiwa.
Ẹ́.
Ọ̀rọ̀ mi ni wọ́n sọ sísà, àwa ló sọ̀rọ̀ tí wọ́n gbọ́ last. So àwa tó ń sọ Yorùbá tó múnádóko látàkókò.
Ṣé o fẹ́ sọ fún mi pé Yorùbá gbọ̀ngàn ò múnádóko?
No, ó múná débì kan ní sàkómúdóko.
Mo gbádùn ọ̀rọ̀ bàbá Adébóyè àti especially madam tó máa ń lè ní ẹ̀, mo gbádùn èdè wọn gan gidi gan. Àti gbogbo àwọn ẹlòmíì lọ.
Ok, well, ìjà rẹ̀ pọ̀ ló yẹ wá. Now, mo rí bàbá Aliu, ṣé ọwọ́ yín tó wà lókè yẹn ó tuntun àbí, bàbá Aliu?
Ó tuntun.
Ẹ ọ̀dà ẹ, ókè, ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yín o.
Ok, ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ fún yín, another opportunity. Ṣe rí nǹkan kan tí mo kàn fẹ́ sọ òun ni pé nínú àwọn daddy wa méjì tí wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Tinubu, látìgbà tí mo ti join kíní struggle Yorùbá Nation, gbogbo ẹni tó bá ń listen sí ọ̀pọ̀lọpọ̀ àwọn lecture tí mo ti ṣe, mo máa ń condemn Tinubu ni. Mo máa ń condemn. Èmi gan ṣiṣẹ́ ní Lagos State, at least mo lò 9 years. Ó sì jẹ́ ó tún wá bọ́ sásìkò tó yẹ pé Tinubu wà ní government. Owó January a máa gbà ní February, owó February a máa gbà ní March nígbà yẹn.
Ẹ lucky.
Now, n tẹ́mi wá ń try láti fẹ́ káwọn èèyàn wá understand, mo sì rí i pé àyìn daddy wa náà ti mẹ́nu bà á, ó ní pé ní ok, Tinubu ò dáa, kí ni solution nísìn? Ah, ok, kò dáa, yes, kò dáa, kò wúlò, kí ni solution? That is the question. Kí ni solution nísìn? N tẹ́mi fẹ́ gbọ́ nìyẹn. Kí ni solution? Kí ni kí Yorùbá ṣe nísìn? Ṣé kí Yorùbá tẹ̀lé Òbí lọ sí court, ká máa bá a jà, ká máa fight fún pé ní òun ló wọlé, àbí Àtíkù ni ká tún lọ tẹ̀lé? Solution sá gbọ́dọ̀ wáyé, a gbọ́dọ̀ ní solution, torí pé àwọn tá à ń pariwo pé Yorùbá Nation, Yorùbá Nation, a rí i pé ní àfi tá a bá fẹ́ parọ́ tanra wa, ọmọ Yorùbá ò tí ì ready. They are not in support of Yorùbá Nation struggle. Wọn ò support rárá, torí pé kò yí ọ̀pọ̀lọpọ̀. Mùsùlùmí ò support ní ta gbé dání, majority Kristẹni wọn ò support ní ta gbé dání. Then àwa tá a tún wá gbé kínní gan dání gan, methodology gidi gan tá à ń lò gan kò dá, èébú èpè là ń sẹ́. Ṣé bá ṣe gba Yorùbá Nation nìyẹn?
Ó ti o.
Àwọn òkú wọn ní tiwa tí ò bá ṣe lọ sẹ́yìn ò ṣe padà sí ni. A sọ pé ká pa Yorùbá Nation tì, no. Àwọn òpin ní within present situation, kí ni tá a lè ṣe? Aláwọn tó jẹ́ ọmọ Haúsá gan sọ pé ní kí ló ń ṣe àwọn people yìí ná, tó máa láwọn èèyàn wa tó máa ń bú Tinubu pé kíní kan kíní kan. Mo lẹ́mi gan, mo mi ò ní mi ò enjoy kíní rẹ̀ bẹ́ẹ̀. Àwọn fact kan ń bẹ tí ò ṣe dispute tí mo lè sọ lórí Tinubu, kò sì ṣe dispute. Tá a bá gbé Tinubu kalẹ̀ sórí scale, tẹ́ gbé Àtíkù sórí scale, tẹ́ gbé Òbí sórí scale, ká wọ̀n wọ́n, ká wo akitiyan, ká wo performance wọn. Tá a bá lọ wo statistics, ẹ lè fi kò sí kan nínú wọn kẹ́ kó méjèèjì wọn papọ̀, wọn ò dàbí Tinubu.
Wọn ò tó dájí ẹ̀.
Ipò tí Èkó wà lónìí, whether we like it or not, the fifth largest economy in Africa is Lagos State. Tó ẹ pé báṣubàṣu ló ṣe pẹ̀lú ẹ mọ iye àwọn tó ti train tó wà lábẹ́rẹ̀, gbogbo àwọn òsínbà táwọn tó ń tẹ̀lé òsínbà tó ń pariwo rẹ̀ sábàrà àwọn kíni Tinubu ni. So kò sẹ́dá kan tí ò ní àléébù títí ẹ̀. Ntẹ́mi ń wò ni pé ní present situation tá a find ara wa nísìn, ẹ dákun, Àtíkù ní ká lọ tẹ̀lé ní àbí Òbí? Because mo rí àwọn tó ń sọ pé ní àwọn máa lọ dìgbò fún Òbí.
Kí ló bí ṣe ní ó? Gbogbo àwọn fact yẹn làwa ní lọ́wọ́ lórí Obi. Kò sí èyí tí ò ní iyì tí ò ní ìgbẹ́nìdì. Obi yìí ṣe bó homosexual ni, confirm ni, kì í ṣe pé bí àwọn ni wọ́n pé òbítúbitú owó tó jí tó wọ́n wà ní Panama. Ṣé kìí sọ lè ní kókó jẹ ni? Kí ni tó ṣe ní Anambra? Nothing. Ṣé àwọn èèyàn láwọn máa fi wé ó lè ní Tinubu lálébù tó kó jẹ, ó ṣe gbá ṣàwọ? Yes, we know, fact nìyẹn. Èwo ni òkówó jẹ nínú wọn? Sọbásanjọ́ ni òkówó jẹ? Èmi ò gbọ́ rí. Taba téèyàn bá ní problem, èyí ó wá wò sanra wọn pé, "Ah, ok, problem ni o, kí ni solution? Ṣé Obi ni ká tẹ̀lé?" That is the question. Obi ni ká tẹ̀lé, ká tẹ̀lé lọ sí court láwọn ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe ń tẹ̀lé Obi tán lọ ń bá a ṣe kíní káàkiri nísìn. Ta lójú tì? Ẹ̀yin sọ pé báyìí, Ọlọ́run ní bẹ́ẹ̀ kọ́, sáàgbọ́njọ Ọlọ́run lọ ni. Ok, ṣé irú àwa tá à ń sọ pé ní ọmọ ìyá wa ni, ẹ jẹ́ ká tẹ̀lé o, ẹ jẹ́ ká bá a sọ̀rọ̀ o, bí a ó lè gbọ́ o. Ìyẹn ti mí ni pé a ti di aláburú, a ti jẹ ẹni, a ti da láìda, ó ti di, a ti di pé ẹni tí ò bẹ̀rù Ọlọ́run. No present situation la máa wò. Tábà ní kò ní ṣeéṣe, tọ́lọ́run bá sọ pé òun ni ó ṣe ń kọ́. Tábà ní kò ní ṣeéṣe, tọ́lọ́run bá sọ pé òun gangan ni ó turn around the economy, àbí ò possible ni? Kò sí tọ́lọ́run ò lè ṣe. Gbogbo ọ̀tá sì wà ń bì lónìí, kò sẹ́nì kankan tó perfect nínú wa. Àwọn náà lálébù títí wa náà. So nídìí eléyìí, kì í ṣe pé bóyá èmi ò kú, mi ò rí Tinubu rí, àbí kí n mọ̀ wò ó lórí ní tẹlifíṣàn. Mi ò rí rí pé ń kọjá lọ báyìí, mo wá ń wò báyìí. Mi ò rí rí, mi ò mọ̀. Ṣùgbọ́n tí nǹkan kan bá ṣẹlẹ̀, èèyàn ó wù ó síra wọn, gẹ́gẹ́ bí irú election tó lọ ni, táwọn èèyàn, táwọn ọmọ Yorùbá ń tẹ̀lé Obi, ọ̀pọ̀lọpọ̀ kọ́ padà regret ni ipe agenda Ibo ni. Ṣé Ibo l'agenda ni? Wọ́n abandon kíní election kíní títí wọn. Kí ló dé? Tẹ́ bá lọ social media nísìn, kò sí nǹkan kan tí wọ́n ń ṣe láwọn tó ń ṣépè yìí lé Tinubu. 99% wọn, Ibo ni wọ́n. Orji Uzor Kalu, ṣé kèé sọlẹ̀ ni? Rochas Okorocha, ṣé kèé sọlẹ̀ ni? Wáyé tí wọ́n fi máa sọ̀rọ̀ àwọn títí wọn? Tinubu yìí náà ni wọ́n focus lórí, because wọ́n rí i pé ní obstacle ni. Báwo ló ẹ rò pé tó bá tẹ̀lé gbogbo orun táwa ń ṣe, ẹ rò pé yóò jẹ́ president ni? Kò ní débẹ̀, kò ní débẹ̀. Tó bá sọ pé ẹ lọ sàmọ̀tẹ́kùn, báwo ló ṣe fẹ́ débẹ̀? Ṣé wọ́n máa gbé fún ni? Wọn ò ní gbé fún náà. Òun ti understand the politics. Tó bá tẹ̀lé irú àwọn bàbá wa Ayọ̀ Adébánjọ ni, kò ní débẹ̀. Láti ilẹ̀ wá tó pé ní wọ́n lọ pàdípọ̀ pẹ̀lú Ọbásanjọ́, tó sì Tinubu ń kìlọ̀ fún wọn gbà yẹn ikú Ọbásanjọ́ tẹ̀ lọ pàdípọ̀ yẹn, àwọn bàbá wa Abraham Adesanya ó ń sọ fún wọn nígbà yẹn pé ẹni tẹ́ lọ pàdípọ̀ ipe ẹ ní ẹ ipe ẹ ṣe kíní pẹ̀lú ẹ. Bọ́n ṣe lọ sọ pé kò sí problem ní bẹ̀t. Kíní tó ṣẹlẹ̀? Ọbásanjọ́ kọ́kọ́ di wọ́n parí election báyìí, tó rí pé òun wọlé báyìí dé, ó bẹ̀rẹ̀ sí rig election máwọn AD ńlá ni. So nídìí eléyìí, èmi ò ṣe ti Tinubu, èmi ò support ẹ̀ bẹ́ẹ̀. Nínú bí làákàyè tèmi ṣe mọ ni pé problem ló wà ńlẹ̀ yìí. Ọmọ ìyá wa ní Ibo ní adaran ní, èwo ni kí ká ṣe? Ṣé adaran náà ni kó tún máa padà lọ, àbí kí Obi máa padà lọ? Ṣé ìyẹn ti wá jẹ́ kí n tá a gbà ó ti tẹ̀ wá lọ́wọ́? A rí Yorùbá tó ti sọ pé ní kí Ibo jẹ́ governor Lagos State. Ah, mà sí o. Ọlọ́run ṣàánú wa, yóò ṣàánú Yorùbá. Tọ́lọ́rọ̀ Yorùbá gan o kò yé mi. Àwa so difficult. À nǹkan ò tẹ̀ wá lọ́wọ́, à ń fẹ́ Yorùbá nation, àti ìgbà kò sí ní ọwọ́ wa. Ọmọ ìyá wa kan ní, as a Muslim or as a Christian, ṣé n tó yẹ ká ṣe àdúrà kó lẹ́yẹ ká fi tì í lẹ́yìn ni ìpè tọ̀ arákùnrin yìí o, kọ́lọ̀ ń jẹ́ kó fún un ṣe o, kọ́lọ̀ ń jẹ́ kó rántí ilé, kọ́lọ̀ ń jẹ́ kó ṣe dáadáa. A ó ṣàdúrà, àwa náà tún agbègbè sẹ̀ pé ẹ jẹ́ ká lọ bá n tẹ́mi rò pé ẹ ká ṣe nìyẹn. Kì í ṣe pé ní ó lè ní bọ́gdàrọ̀ ní kánà tó máa kó àwọn Ìgbò ókè tàbá òkè tó wáyé pé ní Tinubu bá kú lónìí, ọlọ́mọdé kọ́ ẹ pé ó ti kú. Wọ́n wá gbé yẹn bọ̀bọ̀ kí ló kọ rẹ̀ tí ń jẹ́ Shettima, ọmọ Borno Kanuri, ó bọ́ bẹ́ẹ̀. Ṣé kí wọ́n ní ìdùnnú wa mẹ́ kí wọ́n ta? Ṣé kò wá tán? Back to square one kọ́ ni. Tabani kò ní ṣe dáadáa, tó bá ṣe dáadáa ńkọ́? Ntẹ́mi ń wò nìyẹn o. Kì í pé mò ń ṣe pé bí a mò ń ṣe Tinubu. Àìmọ̀ ẹlẹ́tọ̀ tá a ti ṣe, tá a ti fi sọ̀rọ̀ rẹ̀ pé ní olè ní ó kó ojú ó ṣe bàtà o, tá gẹ́gẹ́ bí n tá à ń gbọ́. Ṣùgbọ́n ẹ̀kọ́ òun ló build Lagos State, whether we like it or not. Ẹ lè fi wé Lagos State wé gbogbo ọ̀pọ̀lọpọ̀ state wo lè fi wé ní Africa? Country mélòó lè fẹ́ fi wé láfíríkà? Ṣé Togo láfi wé Lagos State ni, àbí àwọn Ghana? Àtún ààrẹ lómi tó sọ pé ní òun kọ́ ló ṣe federal government ní federal government. Kí ni èèyàn build the economy Lagos State, èèyàn lé solid foundation tí tax tó ń rí òbítúbitú owó. Obi tẹ̀yìn táwọn míì ń pariwo nínú wa, Obi ò ṣe lọ gbé Anambra rẹ̀? Ṣebí Lagos State ló ń gbé?
Báyìí tó fi lọ gbé Anambra, kí ló wà ní Anambra? Nothing. Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run gbàdúrà Yorùbá o. Ẹ ṣeun o, ẹ má bínú pé mo tún sọ̀rọ̀ o. Tọ́.
Bàbá Aliu.
Yes, sir.
Mo mọ̀ pé mùsùlùmí ni yín, ṣùgbọ́n Bíbélì ni wọ́n fi kán lẹ́yìn o. Ìgbà tí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní Paul, tó jẹ́ pé Saul lórúkọ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, from the tribe of Benjamin, tó preside lórí bí wọ́n ṣe pa Stephen, the first Christian martyr. Well, òun ló spread Christianity all over, at least the Asia part of the world. In fact, gbogbo èmi ní epistle to the Thessalonians, to the this, to the that, only the foundation, òun àti Peter. So ṣọlọ́n wa dáríjì, of course. Ẹ bá ka orin Dáfídì, Psalm 32, number 1 to verses 1 and 2. Only blessed is he whose transgressions are forgiven, whose sins are covered. Àṣejù wa ní ká sọ pé nìkan ti ṣe báyìí báyìí gbà kan rírí àfọ kò lè ṣàyè padà. And I don't know where we got that from. But lọ́dọ̀ tèmi o, ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ wá ni pé ká wá nǹkan tí a rò pé ó tọ́ sí wa tá a fẹ́ ṣe, káwọn tó lè bá Tinubu sọ̀rọ̀ lè lọ bá sọ̀rọ̀ pé nǹkan táwọn èèyàn rẹ̀, nǹkan táwọn àfẹ́ nìyí. Torí gbogbo àwọn yòókù ló ń ṣe, àwọn Ìgbò wọ́n wá speaker àbí president of Senate, mo tẹ̀ ti gbàgbé. Àwọn lágbájá wá tí gbogbo àwọn tí ò dìbò fún Tinubu ni wọ́n fẹ́ gbàjẹ́ lọ́wọ́ ẹ̀. Àwọn so kí ló wá kan àwa tá support ẹ̀, tá support gómìnà ẹ̀ lẹ́kọ̀ọ́, tá à ní lè béèrè nǹkan tá à ń wá, tá a sọ pé ó wọ́n ló di owó gbà kan, wọ́n ló di owó sojú ẹ̀. Anyway, ó kù Dr. Abbas, ọ̀pọ̀lọpọ̀ yìí lókè.
Èmi ló kàn ó, bàbá. But since tẹ́tí pé Alhaji Abbas, ó yẹ continue.
Ẹ ṣe wẹ́ àdúrà tá à ń gbà ni pé kọ́nà ń jẹ́ kí aṣíwájú kó rí ṣe. Ó ti débẹ̀, ó ti débẹ̀ náà, kò sí nǹkan tá a lè ṣe sí yẹn. Àdúrà tèmi ń gbà ni pé kọ́nà ń jẹ́ kó rí ṣe, kọ́nà ń jẹ́ kí ilẹ̀ Yorùbá kó gbè wá, kọ́nà ń jẹ́ kó lè ṣe ní tí Yorùbá fẹ́, kọ́nà ń fún ṣe. But ìyẹn ò change the fact on the ground.
No.
Kò change the fact on the ground. Gbogbo ìta ń sọ yìí because we want the best for our land ni. Kò ń ṣe pé bóyá ẹnìkan hate Tinubu, kò ń ṣe pé bóyá àfẹ́ kí Tinubu ṣe, because we want the best for our land ní tá à ń sọ. So let us not miss the point. Now, àwọn èèyàn compare day and night. Day and okay, oh, now MKO, ah, kí la aṣíwájú ṣe? Oh, I mean, he bought the nomination, he bribed the election, he bribed everything. So ẹ wá fẹ́ fi compare ìbò tí MKO win. No, it's day and night. The man, he worked for it. Wọ́n vote fún because of n tó ti establish sílẹ̀ ni. Ìtọ́ bá ní èèyàn win fair and clear, MKO nìkan ni. And MKO did what Baba Awolowo could not do.
Kí ló ṣẹlẹ̀ síbò ẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí result ẹ̀?
That's you change the fact pé ó win election fair and clear. N tó ṣẹlẹ̀ sí o matter.
Ó matter o.
No, ó matter. So n tó ṣẹlẹ̀ sí.
Alàgbà Abbas, Alàgbà Abbas, ó matter. Result là ń sọ.
Ẹ dúró.
To get to presidency Nigeria, we are talking of results.
Mi ò
No, ẹ bá bí wọ́n léèrè pé ní
Ẹ jẹ́ ká parí ọ̀rọ̀
Ó matter.
Ẹ jẹ́ kí wọ́n parí ọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ kí wọ́n parí ọ̀rọ̀ wọn.
N tó ṣẹlẹ̀ sí MKO náà can happen sí yíyá. Ṣé àwọn èyí tí máa sọ pé káwọn àmì wá padà ni? So gbogbo ìtàn ìsọ yẹn, n tó ṣẹlẹ̀ sí MKO náà tún ó lè ṣẹlẹ̀ sí aṣíwájú náà. Àwọn èyí ní dà pé ṣé àwọn èyí sọ pé kán má swear in ni. So kí là ń sọ?
Ẹ àbáwọn Ìgbò ni.
But the point ni pé, point tèmi ni pé MKO, he did not buy his way in.
Yes, he did.
Ah ah.
Yes, he did.
That is not correct. Owó tí MKO ná.
Owó ló lò.
Owó tó ná.
Owó ló lò. Ó lò, ó ná bastard money.
Owó tí MKO ti ná.
Ó ná Owó ló ná.
Tinubu ò ná.
Kí lẹ́ ń sọ yìí?
Àwa mọ̀ wọ́n náà.
Okay, now, so okay, yeah, okay. Now, ṣé ó ra nomination?
Ẹ wo, ẹ mọ iye ẹ mọ iye owó tó ná ní North ni. Gbogbo kíní àwọn tó ń láwọn ń ṣe demonstration tó ń ṣe yẹn, ṣé bí gbogbo ẹ̀ lágbórí fàtẹ̀ ló wà, gbogbo àwọn kókórí owó kọ́ ni wọ́n bribe wọn kọ́ ni. Ah, ẹ já fi yẹn lẹ̀, ṣé òun kò ní òun kò ní bá sàdí tiẹ̀ ni.
Gbogbo àwọn student union. Muslim Student Union ní gbogbo universities Nàìjíríà, Abiola ló establish wọn. Owó Abiola náà fi bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Kẹ́rí, ok, tẹ́ bá pé tẹ́ fẹ́ gbà nìyẹn, tá pé ọ̀nà tẹ́ fẹ́ gbà nìyẹn, MKO many things ló dálẹ̀ táwọn yẹn benefit from. Ó industrialize Nigeria, and that, no question about that. Can anybody tell me any signature program tí Aṣíwájú ṣe sẹ́kọ̀ọ́ that you can talk about? Gbogbo tó wà lẹ́kọ̀ọ́ ní tí bàbá wò ṣe, tí bí Jákàndé ṣe, Mọ́bọ́lájí Johnson
Ẹ jọ̀ọ́, ṣáwa náà lè sọ̀rọ̀.
Alhaji Abbas.
Even As of today, can you imagine? Lagos is surrounded with water. USA ló ṣe ń fún wọn ní grant láti ṣe water project ní l'Ékòó. In majority of Lagos does not have public water. What are we talking about?
Alhaji Abbas.
Yes, sir.
Ẹ jẹ́ bẹ́ẹ̀ ṣe kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, ó dáa. Ẹ ti fàdúrà tí pé Ọlọ́run á jẹ́ kó rí i ṣe. Ẹ wo ohun tá à ń sọ ń sìn ni wípé ṣé rí ẹ Abíọ́lá tẹ̀ ń sọ yìí gan-an, òun gan ṣe Yorùbá kó tó bẹ̀rẹ̀, abẹ́gbàgbé ni.
No, but
Rẹpẹtẹ.
Wọn ò ní sọ yẹn.
Rẹpẹtẹ.
But òun padà wá bẹ̀bẹ̀.
Kò sẹ́ni tó clean.
Ṣùgbọ́n ohun tá à ń sọ fún Tinubu ni pé kóun náà padà wá kó wá bẹ Yorùbá.
Another thing, ṣe another thing táwọn yẹn ń sọ, wọ́n ní ó increase the internal generated revenue. Kí náà fowó yẹn ṣe? What come out of it? It's not the amount of money to raise no matter. What did they do?
Secondary matter nìyẹn as we speak.
What is the program tán fi owó yẹn ṣe tá a rí to benefit everybody in Lagos?
Ẹ jọ, mo invite yín sórí program mi, ẹ wá jẹ́ mi lórí program mi, Ọ̀túnba Wúlé.
Well, I want your program. You don't need to tell me that. Kò sí. Can you tell me? Èmi ní between 1976 and 80, I work in Lagos State. Lagos has a robust nursing program. That time they bring doctors from overseas, from everywhere all over the world to come and work in Lagos. We have a very robust health system. Where are they today?
Tinubu ló lé wọn lọ.
Nursing, no, oh, okay. Nursing hostel, nursing hostel tó wà l'Ékòó has become personal property of Tinubu.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ṣáwa náà lè sọ̀rọ̀.
That's a fact. I know that for a fact.
N fẹ́ dáhùn béèrè kan nínú ìbéèrè wọn.
So pé ó generate billion, kí náà fi billion ṣe? What come out of the billion to raise? Wọ́n sọ pé ẹ ó build Ọ̀ṣínbàjò, ó build governor kìíní. No, kò build any, ó use the brain wọn ni, because those people, they were somebody before he pick them up.
Oh. Mi ò mọ nǹkan tẹ́ sọ́rí sà. Tani tani
Ó rí pé they can do the work. That's why tó pick wọn, kò ń ṣe pé òun ló build wọn.
Ẹ jọ̀ọ́ sà, èmi náà mo nawọ́ sókè sà, mo nawọ́ sókè, ẹ jọ̀ọ́.
Òun ló send wọn lọ sí school ni. Òun ló send wọn lọ sí school.
Ta ló nawọ́ sókè yẹn? Ta ló?
Chris Akíngbadé ló ti kọ́ nawọ́ sókè o, ẹ jẹ́ ká máa tó ní kọ̀ọ̀kan.
Akíngbadé lẹ pè tẹ́lẹ̀ o.
Chris Bàbá Akíngbadé, Bàbá Akíngbadé ló kàn.
Ẹ jọ̀ọ́, bóyá mo lè bóyá mo lè bóyá mo lè lo
Mo fẹ́ dáhùn kan nínú ìbéèrè wọn.
Akíngbadé ló kàn.
Bóyá mo lè lo ìṣẹ́jú kan.
Bàbá, ẹjọ, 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 máa rà pèlè up. Ẹ jẹ́ kí n sọ one point. Àwọn nǹkan sọ pé ó generate bill. I have a brother tó ní insurance business l'Ékòó. Nígbà tá a ṣíwájú à ń bẹ̀, wọ́n you know wọ́n gbogbo àtọ́ gbogbo revenue tẹ̀ ń pariwo yìí. They took the guy to you know to court. Wọ́n ní kó lọ san 140 million in back taxes. And the guy, wọ́n lọ sí court three times, wọ́n lọ sí court. Eventually, wọ́n reduce owó yẹn to 50 million. I mean, I'm talking about a long time ago. The man couldn't pay. He has to fold his business up. So, àwọn generated revenue ten yẹn, did you know how they get the money out of people? Do you know how many businesses they close because of that?
Ẹ jọ̀ọ́ sà.
So I mean, everybody need difference of opinion.
Ẹ jọ̀ọ́ sà.
Èmi ò ní àwọn tó wá sọ kán máa support it, but Ọlọ́run á fún ṣe, Ọlọ́run á jẹ́ kó rí ṣe. So, but I don't know what he has achieved that is worth praising. And if you know it, let to say it now.
Èmi lè sọ fún yín o, ó wà o, gbogbo ẹ̀ tẹ́ bá táyé bá wà, táyé bá gbà mí, Gbogbo achievement ẹ̀ pátá ni màá sọ fún yín.
Èmi lè sọ fún yín. Mo dẹ̀ ti béèrè tí Bọ́lá Ahmed Tinubu
Bàbá
Ẹ jẹ́ kí n ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fún mi láàyè kí n sọ̀rọ̀.
tó bá change narrative, kí lẹ máa ṣe?
Ẹ má bínú, sir.
Torí kó lè bá ká lè bá lè round up. Number one, ẹ jẹ́ ká wà careful nígbà tá a bá ń compare àwọn èèyàn. 1993 ni wọ́n dá ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá sílẹ̀ ní Washington. Ìdí rẹ̀ òun ni pé wọn ò jẹ́ kí Báṣọ̀run Abíọ́lá kò jẹ́ president, even though Electoral Commission ní, I mean, púpọ̀ ló wọlé. But kò pẹ́ lẹ́yìn yẹn tèmi náà fi di president ẹgbẹ́ that same organization. Èmi tí wọ́n ti sọ fún pé oríṣiríṣi nǹkan tí ò dáa l'Abíọ́lá ṣe lẹ́kọ̀ọ́. Record tí wọ́n gbé kalẹ̀, ó jẹ́ òótọ́ o, kò jẹ́ òótọ́, ńgbà tí mi ò ní data. Easily ló máa bẹ̀rẹ̀ sí gba nǹkan gbọ́ tí ò sojú rẹ̀ téèyàn méjì, mẹ́ta, mẹ́rin bá ń sọ nǹkan kan náà. For example, National Telecommunication Building tí wọ́n fi jóná lẹ́kọ̀ọ́, wọ́n blame ẹ̀ sórí Abíọ́lá. Mi ò sọ pé òótọ́ ni o, mi ò sọ pé irọ́ ni o. Gbogbo nǹkan tí ó jẹ́ nǹkan tó jẹ́ kàbìtìkàbìtì tó ń ṣe Yorùbá láǹfààní, àwọn tá a rò pé ó ń ṣe Yorùbá láǹfààní, tí wọ́n sọ pé Abíọ́lá ló dojú ẹ̀ bolẹ̀. The very hero of Yorùbá people, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, pé Abíọ́lá wà ní àwọn tó dìtẹ̀ mọ́ tí òkú lè wọlé. All kinds of, mi ò sí mbẹ̀, mi ò sọ pé òótọ́ ni, mi ò sọ pé irọ́ ni. Ìgbà tí mo di president, I had to also become what? A defender of Abiola mandate. Pé nígbà tí wọ́n ti gbá kò tí kalẹ̀ o, tí wọ́n lè sọ pé òun ló ń lead o, gbogbo owó tó lọ ná sí Northern Region kò ná ìdajì ẹ̀ sí Abẹ́òkúta, ká má ṣe pínlẹ̀ Yorùbá. The same kind of story about him là ń gbọ́ nísìnyí about Tinubu. Story ní lójú tèmi because kò tí wà established by any data. Ẹ lè sọ pé ẹnìkan publish kìíní kan bí ẹnìkan publish kìíní kan. The only thing tí mo mọ̀ tó dàbí pé ó lè jó òótọ́, ó ní nǹkan tíjọba bá grab ẹ̀ tó prosecute ẹ̀, tí wọ́n sọ pé nǹkan tó ń ṣe yìí ẹ̀ṣẹ̀ ni, wàá lọ ẹ̀wọ̀n àbá máa fine ẹ̀. Mi ò tí ì rí ìjọba tó ṣe yẹn. Margaret Thatcher, Prime Minister of England, ọ̀kan nínú àwọn military leaders wá béèrè lọ́wọ́ rẹ̀ pé kó lọ kó owó táwọn Nigerians fi pamọ́ sí British Bank, pé kó release ẹ̀. Ẹ mọ̀ nǹkan tí Margaret Thatcher sọ fún wọn? Ó ní, "Yes, I can do that, including the present speaker." Including the present speaker ni pé ìwọ tó ń béèrè owó yìí, ṣé o mọ̀ pé wọn náà lówó ń bẹ̀? So mi ò sọ pé àwọn ará bíi wà perfect, but wọ́n á dé di àlééfà, wọ́n á ṣàǹfààní tí wọ́n bá lè ṣe for whatever people tí wọ́n bá lè ṣe fún. That's what politics has been. And then I want to just always round up by saying I don't know where these perfect human beings are that we are looking for. I don't know them. I'm not saying that must be embraced, but I'm saying if I'm going to be comparing Tinubu with two other people, I have to see who is better.
You never get one, sir. Kò sí.
I'm not looking for a perfect person. I'm looking for the best of the people presented. And the best of the people presented, òun làwọn èèyàn sọ pé àwọn dìbò fún. Then let's see how we can use it. So, ta ló kàn?
Bàbá Èkó tẹ̀dó ló kàn o.
Torí pé Lakram bú gbọ̀ngàn.
Chris Akíngbadé.
I'm not going to call him.
No, àwọn ará Èkó, bàbá
I'm going to call
Alàgbà Chris Akíngbadé ló kàn.
Bàbá Chris ló kàn o, bàbá Chris.
Mo change, sir. Mo confess.
Ẹ mi ò gbọ́ yín o.
Mo repent.
I've lost.
Ẹ ṣeun, ẹ ṣeun sir. Nǹkan tí mo kàn ní sọ́nbẹ̀ ni pé ìṣẹ́rí ẹ̀ láti jẹ́ ká wò báyìí, ìṣẹ́rí àwa Yorùbá, àwa cosmopolitan in nature. A dẹ̀ máa ń wà democratic. Kò sí any Yorùbá leader from inception tí àwọn èèyàn ti like 100%. Kò sí anywhere, kò ṣẹlẹ̀ rí.
Awólọ́wọ̀ gan, bó ṣe popular tó yẹ pé kò sí ọjọ́ kan tí wọ́n ní dárúkọ ẹ̀ nílẹ̀ Yorùbá lẹ́yìn tí bàbá yẹn ti kú, láti ọdún tó ti kú yẹn. Ìgbà tó wà láyé, kí ló ṣẹlẹ̀?
A máa ń bú ni.
Àwọn abu ni wọ́n bu, wọ́n bu ni. Nígbà tó kú gan, wọ́n sọ pé the best president Nigeria never had. Wọ́n mọ quality ẹ̀ bẹ́ẹ̀. Yorùbá yìí máa jẹ́ Yorùbá. Àwọn Akínlóye, àwọn Akínjídé, gbogbo wọn ló fojú Awólọ́wọ̀ rí, lórí Abíọ́lá gan, lórí everybody bẹ́ẹ̀. Kí là ń sọ ṣẹ́rí? Tí Yorùbá bá ń sọ̀rọ̀ ńsìn, èyí ò mí pé wọ́n kórìíra Tinubu. Yorùbá máa sọ̀rọ̀ wọn ná. It doesn't matter pé ọmọ wa nìyí, ó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ no. Yorùbá yìí máa sọ̀rọ̀ nǹkan tó ń fẹ́ sọ now. Tí wọ́n bá ti sọ, tí wọ́n bá sọ nǹkan tó ń máa sọ yẹn, ìyẹn ò mí pé tó bá délẹ̀ pé wọn ò ní support ọmọ wọn yẹn. Wọ́n á support ẹ̀. Tinubu yẹn, àwọn èèyàn kan ti sọ pé kí Tinubu tó announce ambition ẹ̀, làwọn èèyàn ti ń sọ̀rọ̀ Yorùbá nation ni. Wọ́n dẹ̀ ti ń sọ pé àwọn arábí wọ́n ń ṣe wá léṣe. Ẹ̀yin Tinubu, gbogbo yín la gbójúlé bẹ̀, gbogbo yín dákẹ́jẹ́. Ìyẹn ló ń fa ìbínú táwọn èèyàn ń bínú nísìnyí báyìí. Ọkàn àwọn èèyàn dẹ̀ ti ń balẹ̀ sí i, wọn ò bàjá. Àwọn individuals kan sọ opinion tí wọ́n níyàn míì pé wọn ò support ẹ̀. Tá a bá support ẹ̀ ní, ẹ wo ìgbà tí wọ́n ṣe gubernatorial election, àbá ti yarí délẹ̀ ni pé kí wọ́n kú kán gbé fún kínní. Gbogbo wa ló mọ ipá tá a sà ní nígbà tó di gubernatorial election, tá a rí i pé ọmọ IPOB náà fẹ́ ní àwọn èèyàn fẹ́ lọ gbé ìjọba fún, tí gbogbo wa sọ pé no way. À ń láti èyí ò jẹ́ kì í ṣe pé ká jà ká kú síbẹ̀. Kò sẹ́ni tó ń jà kó kú síbẹ̀. Àdẹ̀ ní dá ọmọ àti omi tá a fi wé ọmọ àní dà wọ́n nù. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Now, bí nǹkan ṣe rí ń sìn, Tinubu, wọ́n máa bá Tinubu ṣiṣẹ́. A dẹ̀ máa make a presentation fún tó bá ti débẹ̀. Gbogbo ìta ń sọ yìí, lẹ́yìn ọjọ́ 9 sí wòyí, wọ́n á swear in. Tó bá ti débẹ̀, gbogbo èèyàn náà ló máa lọ máa bá, gbogbo èèyàn náà ló máa kó presentation fún. Àwa náà tá à ń wá Yorùbá nation, à á kó presentation sí wa fún. Yorùbá agenda náà a máa fún. Nígbà tá a bá fún, a lè sọ pé nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ problem tèmi rí ń bẹ̀ ni pé àwa Yorùbá ìjà tiẹ̀ ní agenda? A ní àwọn olórí wa wọ̀nyí, ṣé wọ́n ní agenda? A máa ń gbọ́ táwọn north, wọ́n máa sọ agenda tiwọn. Wọ́n á dẹ̀ máa pe gbogbo àwọn presidential candidates pé ẹ wá o, agenda wa ní ṣe lè meet ẹ̀. A ò gbọ́ pé south nílẹ̀ Yorùbá pé a jókòó, a wá gbé agenda wa pè ní Yorùbá agenda, a wá pé gbogbo àwọn presidential candidates yẹn pé ẹ wá o, agenda Yorùbá ni. A ò gbọ́. Even dórí èyí tí wọ́n ṣe kọjá yìí, a ò gbọ́. Kò sí anywhere tó ti ṣẹlẹ̀.
No, a ṣe kan o, a ṣe kan.
Ṣé pa ṣe kan?
Bẹ́ẹ̀ ni sir, because àwa náwó sí South West
Tẹ bá ní ẹ ṣe, tẹ bá ní ẹ ṣe, mo ti gbọ́ bẹ́ẹ̀, mi ò rí kà, mi ò rí kà ní anywhere báyìí.
Mo lè send link sí yín sir.
Ok, now nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé ṣẹ́rí, tí Tinubu bá débẹ̀, a máa bá ṣiṣẹ́. At least àìwá Nàìjíríà ohun tí tá a bá fi gbalẹ̀ Yorùbá yẹn, kì í ṣe pa kórìíra Tinubu. Orí èmi tí mo ń sọ̀rọ̀ yìí sìn báyìí, ẹ̀ẹ̀mẹ́ta ni mo ti vote fún Tinubu in the time past. Ẹ̀ẹ̀mẹ́ta. Ó jáde lọ́jọ́ kìíní, ó lọ fún Senate, mo vote fún. Ó jáde lọ́jọ́ kìíní, ọjọ́ kan náà, ó náà ń lọ fún governorship, mo vote fún. Ó tún jáde lọ́jọ́ kan náà, ó tún ní òun tún fẹ́ ṣe second term, mo vote fún. Kì í ṣe pé mi ò mọ̀ bẹ́ẹ̀. Tí nǹkan tó ṣẹlẹ̀ ni pé we are talking Yorùbá interest now. Nísìn tó dẹ̀ ti débẹ̀ nsìn yá, ọmọ Yorùbá nìna, kò sí bá ṣe fẹ́ ṣe, a máa ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. A dẹ̀ máa present àwọn nǹkan tá a bá ní, a present ẹ̀ fún pé nǹkan báyìí la fẹ́ ṣe. A fẹ́ akọ̀ Tinubu gan, ó benefit from Yorùbá nation agitation because gbogbo èèyàn ti gbọ́ bá ru yẹn ṣe ń lọ. Àwọn north gan rí pé tá a bá gbéjọba fún àwọn ará bí wọ̀nyí, àwọn Yorùbá wọ̀nyí, wọ́n máa kúrò, torí Yorùbá ò ti sọ pé wọ́n fẹ́ kúrò Nàìjíríà rí. So Tinubu náà is a beneficiary of the Yorùbá nation agitation. So gbogbo wa náà máa fọwọ́ wẹra nígbà tí a bá débẹ̀, tí a bá ń ṣe bẹ́ẹ̀. Tí nǹkan tèmi ń sọ ni pé tí Tinubu bá débẹ̀ náà, torí mímọ̀ pé pẹ̀lú gbogbo nǹkan tó di constitution yìí ni Tinubu fẹ́ lò. Constitution yẹn, gbogbo aládẹ mọ̀ pé constitution yẹn ò dáa. Ó ní so many limitations tí wọ́n ti limit ẹni tó máa wà ń bẹ̀. Now, ó débẹ̀, kò débẹ̀, agitation yìí ṣáwa máa stop agitation ni? No, because tá a bá stop agitation nígbà tó ọmọ wa wà ń bẹ̀, tá a stop agitation, tá a béèrè, tá a sọ nǹkan kan mọ́ pé à ń fẹ́ Yorùbá nation, tó bá wá di ọ̀la, tọmọ wa bá kúrò ńbẹ̀, tá a bá tún wá dìde, gbogbo àgbáyé ló máa rí wa pé ó lè wọ̀nbílíkì wọ̀nbíà ni wá, pé ńgbà tọmọ wa wà ńbẹ̀, gbogbo wa dákẹ́jẹ́.
Bàbá Aliu sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sìn pé àwọn Ìgbò ńgbà tí wọ́n ń ṣe election, gbogbo àwọn IPOB dákẹ́jẹ́, wọ́n gbàgbé agenda wọn, wọ́n dákẹ́jẹ́, wọ́n ń wá wọ́n ń wò pé bóyá kíní máa wà ńbẹ̀ tí Òbí máa dìde tó máa wọlé. Àwọn ò ní stop agitation, a ò ní bá Tinubu jà, but at the same time a ò ní stop agitation pé à ń fẹ́ Yorùbá nation. Àì máa bá report, àì máa present agenda wa fún, but at the same time we won't stop the agitation until tí Ọlọ́run bá bá wa gba bẹ̀ yẹn. Gbogbo ètò dẹ̀ ń ṣẹlẹ̀ ń sìn, ó lè jẹ́ nǹkan tá a máa fi gba ilẹ̀ yẹn náà ni. Ẹ àwọn tó máa ń rò pé àwa Yorùbá nation agitation à ń bára wa jà, ó dàbí ìjà ni. Kò sí country náà táwọn èèyàn ò ti bára wọn jà. Ṣe báwọn politicians ló ń bára wọn jà ń sìn? Ó ṣe jẹ́ pé àwa ìjà tó ń ṣẹlẹ̀ ní Yorùbá agitation làwọn èèyàn máa ń sọ. Ṣebí ìjà ń ṣẹlẹ̀ káàkiri ní everywhere. Ìjà ń ṣẹlẹ̀ láàrin àwọn politicians náà, ìjà ń ṣẹlẹ̀ láàrin àwọn APC. Ṣebí PDP arí wọn gbà yẹn, ṣebí àwọn G5 arí wọn náà, ṣebí PDP náà jọ wà tí gbogbo wọn ṣe àṣemáṣe. Labour náà ìjà wà ń bẹ náà, kò síbi tíjà ò ti wà. Bẹ́ẹ̀ jọ sí mi pé a ò mọ nǹkan tí à ń ṣe. Òótọ́, a lè má ní clear ọ̀nà because a ti gba ọ̀nà yìí rí, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé a ò tí ì ṣe mistake. Àwa tó ń agitate fún Yorùbá nation, a ò tí ì ṣe mistake, a ò dẹ̀ tí ì fail. So bí nǹkan tèmi fẹ́ sọ ní orí àwọn iní nìyẹn, wípé a máa continue náà ní Tinubu débẹ̀ o. Àdúrà wa ni pé kó débẹ̀ kán swear in, àdúrà wa nìyẹn. Tó bá dẹ̀ débẹ̀, á ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, a ò ní bàjá. Ṣebí Yorùbá nation ò bá Tinubu jà, àṣà go against election tó ṣe, a go against ẹ̀. Ṣebí rally tá à ń ṣe káàkiri, kò síbi tá a ti sọ pé kí Tinubu, káwọn èèyàn máa vote fún Tinubu. A ò bàjá. Àwọn kan ló kàn present ẹ̀ bẹ́ẹ̀ ni pé Yorùbá nation movement wọ́n against Tinubu, wọ́n against Tinubu. Individuals lè sọ̀rọ̀ tiwọn as individuals, bẹ́ẹ̀ kò síbi tí a ti gbọ́ collectively ní ọ̀dọ̀ àwọn representative Yorùbá nation tí wọ́n ti sọ pé ó yá, ẹ lọ bá Tinubu jà. No, a ò ṣe yẹn. So nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn. Èyí tí èmi fẹ́ bẹ̀ wá ní gẹ́gẹ́ bí Yorùbá Gbòde, àwọn tó jẹ́ adarí wa nílẹ̀ Yorùbá, tí Tinubu bá débẹ̀, tá a bá ní agenda ilẹ̀ Yorùbá náà, ó máa já sí òtún bá ń tẹ́ni. Àwọn tó jẹ́ adarí wa wọ̀nyí, àwọn tó jẹ́ olórí wa, ọ̀nà wo la lè fi reach out to them kí wọ́n wake up sí responsibilities wọn, kó má di pé ìgbà tó bá yá sí tí ọmọ ọmọ wa máa wà ń bẹ̀, ó lò 4 years, a ò ní rí anything tá a achieve as a Yorùbá nation. So ó better ká tètè instigate, bóyá instigate la máa pè ní, bóyá influence la máa pè ní, whatever tá a bá fẹ́ pè. Àwọn adarí wa wọ̀nyẹn, wọ́n pe ọba kan wá síbí ní ọjọ́ wo nìyẹn, bóyá early this year. Gbogbo alówà, ọ̀pọ̀lọpọ̀ alówà ń bí. A béèrè lọ́wọ́ ọba yẹn pé ọdún ọjọ́ wo ni àwọn ọba ilẹ̀ Yorùbá, ṣé wọ́n tẹ̀ máa ń ṣèpàdé lórí ọ̀rọ̀ Yorùbá? Ṣé wọ́n tẹ̀ máa ń discuss ọ̀rọ̀ Yorùbá? Ọba yẹn sọ fún wa, fún àwa tó wà nígbà yẹn, ó ní 2018 ní last time tí wọ́n ṣèpàdé, 2018. Báwo ni odidi Yorùbá ṣe máa wà tó jẹ́ pé àwọn lọ́balọ́ba wa tó jẹ́ representative wa, tó jẹ́ aṣojú wa, tó jẹ́ àwọn ni custodians of the culture, wọn ò ṣèpàdé pọ̀? Ṣé ìpàdé Yorùbá Gbòde ló máa wá dé, òun ló máa wá rinlẹ̀ nígbà tí àwọn tó jẹ́ lọ́balọ́ba wa gan tí wọn ò ṣèpàdé? Ṣé báwọn ló yẹ kó mú agenda Yorùbá dání, kó sọ pé bá a ṣe fẹ́ kílẹ̀ Yorùbá ṣe rí ni? Àwọn ò ṣèpàdé. 5 years ago náà ti ṣèpàdé kẹ́yìn. Báwo la ṣe fẹ́ jí àwọn lọ́balọ́ba wọ̀nyí kí àwọn náà wake up to their responsibilities, because we are looking up towards them? So ìyẹn ni èmi ìmọ̀ bí Yorùbá Gbòde ṣe lè ṣe, bóyá ó ní nǹkan tá a lè ṣe sí. Báwo la ṣe fẹ́ reach out to all these obas kí wọ́n wake up to their duties? Tí Tinubu, kò sí jàǹbẹ́. Àwa la kàn ń sọ pé bóyá à ń bàjá, à bá Tinubu jà.
Tó a bá Tinubu jà.
Ó máa débẹ̀, a dẹ̀ máa support ẹ̀ 100%. So but kí ni Yorùbá agenda? Báwo ló ṣe máa jáde? Báwo la ṣe lè influence àwọn olórí yẹn?
Alàgbà Alàgbà Akíngbadé, Let me give you an example of what our challenges are.
Bẹ́ẹ̀ni, Ẹ ṣe sir.
In the year 2020, Oòduà Foundation conducted three conferences wọ́n pè ní Ìràpadà Ilẹ̀ Káàárọ̀ Òjíire.
Yes, Bẹ́ẹ̀ni sir.
It was in October, November and December. Gbogbo àwọn lọ́balọ́ba ní Oòduà Foundation pè pé kí wọ́n wá sí ìpàdé lọ́balọ́ba. The very first one, àwọn lọ́balọ́ba, nobody else. Gbogbo wọn la dẹ̀ fìwé ránṣẹ́ sí.
A dẹ̀ ráwọn èèyàn tá a ní láti dé kó lọ bá wọn jókòó, kó sọ pé nǹkan tá a fẹ́ ṣe láti bí láti wá dé láti ibìkan débì kejì. Ọba mélòó ló wá? Ọba hóró méjì.
So sad.
Olúbàdàn of Ìbàdàn àti Aláàfin Ọ̀yọ́. Kí ló dé táwọn yòókù ò wá? Ẹ kò ní dààmú Ọlọ́run tó wò. Ọlọ́run tó wò lè má jàjákájá. Àwọn tí wọ́n lágbára lórí wọn ni wọn ò gbọ́dọ̀ lọ. Èyí tí mo lè sọ síta ń bẹ̀ tí mi ò ní sọ pé wọ́n pàṣẹ rẹ̀. Ọjọ́ tí ó yẹ ká ṣe kinní yẹn gan-an ni Buhari pe Ọọ̀ni of Ifẹ̀ pé kó wá sí Àbújá, kó wá pàdé Sultan Bello, àbí Sultan Bello kọ́, Sultan.
Sultan, bẹ́ẹ̀ ni.
Nígbà tí ó mọ̀ pé àwọn Yorùbá wọ́n fẹ́ pe ọba wọn wá sí ìpàdé tó ṣe pàtàkì sí wọn, tó wá jẹ́ gbà yẹn gan, ọjọ́ yẹn gan ni wọ́n olórí oko Nàìjíríà sọ pé gbọ́dọ̀ wá bá ẹ ní pé kí wọ́n kóhun àti Sultan of Sokoto àtẹ̀wé kẹ́ pàdé kan.
Yeah, wicked evil. Evil.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la mọ̀. Wàhálà dẹ̀ ti dé bá wa, ó ti pẹ́.
Evil dead Buhari.
So tá a bá máa yọ nínú wàhálà yìí, I mean, the first thing I had to learn, if I didn't already have it, is humility. Because the more I think I know, the more I find out how much I don't know about what we have been put into over the past 123 years. So a gbọ́dọ̀ wà humble, ká wá bí tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, ká wá ọgbọ́n tá a máa dá sí to give a spirit of can-do to our people one more time.
Down on higher taxes for
So tá a bá tí ì ṣe yẹn, I don't know who will do it. Because a sọ pé ó yẹ kí wọ́n ti ṣe eléyìí, ó yẹ kí wọ́n ti ṣe lọ. It's so difficult. Who will bear the cat? Ta ló lágbára yẹn lọ́wọ́? We will have to learn how to recover, how to recapture our nation. Mo ṣe sọ pé tá a bá lè gba return to a particular constitution that allows full federalism, that's a giant step in the right direction. It's a giant step in the direction of Yoruba nation.
Global markets.
Ọ̀sán ní akẹ̀fẹ́ gba ọgbọ́n ìjọ kan náà or something like that, àbí ìwà kan lẹ́nìkan hù tí ò kún tó, àbí kìíní kan ṣẹlẹ̀ papọ̀, we will never get anywhere.
Social Security check. 91 year old.
Anyway,
Ẹ ṣeun, sir. Alàgbà Liadi Gbàdàmọ́sí, ariwo wá láti ọ̀dọ̀ yín yẹn.
Right?
Alàgbà Liadi.
Dr. Lacrown.
Alàgbà Liadi, ariwo ń wá látọ̀dọ̀ yín.
Yes sir, ẹ máa ṣeun. Ẹ nǹkan méjì mo kàn fẹ́ sọ sí.
Èèyàn gbọ́dọ̀ pọ̀ gan o.
Nǹkan méjì mo fẹ́ sọ sí. Èkíní ni question kan tí Mr. Abbas raise nípa ẹjọ́ ẹnìkan disturb, ẹnìkan disturb.
That move could face legal challenge.
Mr. Gbadamoshi, please mute yourself.
Crisis. Lindsay.
Ẹ jọ̀ọ́, host, ẹ bá wa mute wọn.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ mo ń gbọ́ yín, mi ò sì gbọ́ yín, ẹ má sọ̀rọ̀ yín lọ, mo fẹ́ sáré ṣe nǹkan fún bẹ́ẹ̀ yẹn.
Ok sir, ẹ kan ní nǹkan méjì ń fẹ́ dá sí.
Ẹ má sọ̀rọ̀ yín lọ.
Èkíní ni nínú question tí Mr. Abbas béèrè. Ṣe rí ìbò tó gbé Abíọ́lá wọlé àti ìbò Tinubu, a lè fi wọ́n wéra àtọ̀, because ìgbà tábíọ́lá ràn fún position tiẹ̀, àwa sì jẹ́ student, a sì jẹ́ ọmọléèwé tó dẹ̀ pé ẹ mọ̀ àwọn ọmọléèwé kò kọ́kú lọ́rọ̀ wọn. We tirelessly work for SDP láyé ìgbà yẹn ní north tó àdẹ̀mọṣẹ́ tá a ṣe. So tá a bá ń sọ̀rọ̀ pé èèyàn náwó, wọ́n náwó sí ìbò yẹn, ìyẹn ìkíní. Number two, Abiola àti Tinubu wọ́n yàtọ̀ in the sense that they have the same goal, the same vision, but bí àwọn méjèèjì bí wọ́n ṣe try àti achieve goal wọn yàtọ̀. Abiola ń tiẹ̀ Institution lòun build, like I told us.
Thank you. Thank you.
Abiola ló kọ́ stadium tó wà ní
Thank God pé òbí wà.
Abiola ló kọ́ stadium yẹn. Sáré
Mr. Wọlé Oyèlọ́lá, please mute yourself. Wọlé Oyèlọ́lá, please mute yourself.
Ẹ̀ka tí a ti pẹ́ lórí kínní tí ẹ̀ka mọ bá a ṣe fẹ́ máa lò náà. So ẹlẹ́kejì, there are so many places nílẹ̀ Haúsá tí Abiola ní nǹkan tó ń pè ní farm sí, tó máa ń sọ pé Abiola Farms, Abiola Farms. So òun náà ó mọ̀, ó ṣà ń ṣe nǹkan tó ń ṣe, gbogbo àmọ́ impact ẹ̀ ní sport, àmọ́ gbogbo ẹ̀ bẹ̀tọ̀ ní ọ̀tọ̀ ọ̀nà tí aṣíwájú gbà ṣe tiẹ̀, ó build àwọn èèyàn ni, because you can imagine somebody being a governor tí ó ní commissioners, the next kìíní báyìí, àwọn commissioner ló lọ ràn fún governor in other states. So what else do you want to say about that? Abiola òṣèlú yẹn, Abiola ń dá institution lẹ, agreed, ṣùgbọ́n ọ̀nà tí Tinubu gbà ṣe tiẹ̀ ó yàtọ̀. The last comment tí mo fẹ́ sọ lórí ìbò méjèèjì ni pé Abiola was not coming, was not his era was not coming from one republic to another. Tẹ́ bá wo iṣẹ́ tí Buhari ṣe, tí ó dẹ̀ wà, ó wà very glaring. Buhari to an extent ò fẹ́ kí southerner kó jẹ oyè yìí. Bí ó jẹ́ bẹ́ẹ̀, as a president of a political party, ó yẹ kó fight fún party ẹ̀ ní, but he came to a point to play neutral. That is one. Number two, èmi personally believe pé bí government yìí ṣe wọ́n ṣe lora wọn in the last, let's say, few years àti their body language from day one, wọn ò fẹ́ kí power really wà ní APC because of what they agreed upon in 2015 kan tó débí. Wọ́n ti mọ̀ pé dandan south ni. Bí ó jẹ́ bẹ́ẹ̀, gbogbo atrocities tó ń ṣẹlẹ̀ tí tó lábẹ́ government yìí, kì í ṣe pé wọ́n ò ní answer fún. Àwa náà wò ó sì for how long, ọ̀rọ̀ prevailing kidnapping and maiming and all the gbogbo ẹ̀ dẹ̀ lọlẹ̀ to an extent. So this government itself, wọn ò fẹ́ ní record débi pé the party will remain with them. Wọ́n dẹ̀ ti mọ̀ pé policy wọn ni pé as a party, the power should go to the south. Ó ní irú Àtíkù yẹn tiẹ̀ fi ní gut láti jáde because ó fi pé it's in another political party, but Ọlọ́run àṣeyẹ ohun tó dẹ̀ yẹ pé aláṣẹ pé ló ṣe gbérú àwọn èèyàn bíi Wike síbẹ̀ yẹn tó fi di pé ó dabẹ̀rú. And those people insisted. Wọ́n insist kọ́ ni matter ju pé bí máa ṣe continue àti máa hammer pé south ló yẹ kí kinní wá, tí ò bá dẹ̀ wá, ẹni tẹ́ tún wá fi ṣe chairman. Àwọn tí ò fẹ́ support Tinubu nígbà kan, message PDP àtàwọn G5 wọn ó ń rìn létí wọn tán fi ń wò pé, wait a minute, it's not really about the next president, but ṣé òkè ọya la tún máa dúró sí ni? Ṣẹ́rí tí ò bá jẹ́ yẹn, PDP will have won this thing hands down. Kì í tí ọ sọ̀rọ̀ pé wọ́n pín yẹlẹ̀ sí mẹ́ta. So we cannot compare those two elections pé ìgbà tó jẹ́ two party system àtìgbà tó di multi party. We have about 24 political parties ní election tá a ṣe tán yìí. Mẹ́rin nínú wọn la kàn ń gbọ́, but there are so many of them. So ìyàtọ̀ wà nú ẹ̀, but strategy tí gbogbo wọn náà tọ́lọ́run jẹ́ kí wọ́n lò, ó ṣe yé wọn ni nínú Bíbélì gẹ́gẹ́ bí onígbàgbọ́. Àwọn tí Jésù la ojú wọn, he didn't do it the same way. Ẹlòmíì gan, ìgbàgbọ́ ẹ̀ ló sọ pé ó fún ní faith ẹ̀, ó fún ní healing tó ní. Ẹlòmíì ó ṣẹ̀ṣẹ̀ bíi drama ká máa fi tọ́ mọ ilẹ̀ ká ṣe gbá ká ṣàwò. Ẹlòmíì ọ̀rọ̀ lásán wọ́n sọ, but as long as those people have their healing, nǹkan tó matter nìyẹn. So at this stage, ibi tá a dé, a bá wo pé ta ló tiẹ̀ rí lè ready fún position tá a wí nínú tèmi as an assessment, like I said, I made up my mind I will not campaign for Tinubu at the time. Mi ò dẹ̀ ní campaign against here, and that really helped me a lot to assess all these candidates or with a very neutral mind pé lóòótọ́, ta ló tiẹ̀ ready? Ṣé Obi tí ò fìgbà kan ní manifesto? Ah, they lè blame ẹ because he is a discouraged or frustrated person from PDP at the time. Kì í ṣe pé kò kúrò PDP tó lọ Labour. They have to sit down and see pé okay, party wo la tiẹ̀ fẹ́ lò? So and the party tá a bá dẹ̀ wo nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn náà, party lórílẹ̀ ní manifesto, not individual. So they don't have it. He was not a Labour person. He just went as an opportunity to, I mean, láti lè rí goal, I mean, achieve purpose here, and that is why he went there. But nǹkan tí party tó wà ní orí oyè gan ń ṣe, even in the course of the election or weeks of the election, bí ò jẹ́ pọ́lọ́run tó kọ́, kò tí ẹ̀ sáńtà dìbò fún anybody ní party. Ìnira tí wọ́n fi bá àwọn èèyàn ń lù yẹn, ẹ wo gbogbo ẹ kọ̀ dẹ̀ lọ bẹ́ẹ̀, kò dẹ̀ sí anybody tí wọ́n sọ pé This is the culprit for nǹkan tí APC wọ̀nyí dánwò just a few weeks to the election. So party, àwọn tó olórí party fúnra ẹ̀, wọn ò fẹ́ kí ará àṣàlẹ̀ kan débẹ̀. We have to understand that. Ìgbà tó ẹ wo, ó dé stage kan tí mo kàn ń gbọ́ àwọn èdè Tinubu pé máà ní it's like he saw it as the last bucket list, to the last thing tó wà ní bucket list ẹ̀, because he even call out the president pé torí òní gbogbo some of these things ṣe ń ṣẹlẹ̀. Ìgbà yẹn lèmi kàn wò pé I think this man is just ready, whatever is going to take, is ready for it, to call out his boss or his president. Ìgbà tó ń lọ sí Sokoto náà lọ́dọ̀ Dasuki, Sultan tó wà ń bẹ̀, he told them categorically pé definitely àwa bí president ẹ̀ wà ń jòkó, you have no option, but we came to seek for your mandate and you have to support us. Kò kọ̀ campaign bí politician ṣe lè sọ. He was so blunt in his statement and some of his rhetoric that people just every time tó bá sọ̀rọ̀, òun ló di nǹkan tí everybody ń gbé sí orí social media. So we really cannot compare the two of them. And again, pé for people comparing pé ìgbà tí nǹkan ìgbà tó rí ní 1990, I think we are all ìlú tá a wà yìí gan, things are not the same. Mo mọ̀ gbà tí mo wá bí tó yẹ pé wọ́n kàn mistake àwọn méjì fúnra wọn pé okay, ó dàbí pé La Crown ní go, àtúgbé ìwé wa ń gbà yẹn, àtúgbé fẹ́lòmíì, ó tún wá, wọ́n tún sọ pé La Crown ní àwọn mẹ́ta ló fi ìwé kan fi wọ̀lú yìí. Ṣé irú ẹ̀ lè ṣe é ṣe lásìkò yìí mọ́? Níbo? Tó bá ti lò ń gbà kan, ó ti ó image ẹ ti capture nìyẹn. Bẹ́ẹ̀ láyé ìgbà kan à ń ṣerú ẹ̀. So things are moving. There's so many trends that we can deal with. O náírà jẹ́ oyè báyìí gbà kan. No, no, no. Situation tó wà ńlẹ̀ kì í ṣe Nàìjíríà nìkan, it's the whole world, and we have to move with that. But tá a bá ní kọ́lọ́fín inú ọkàn wa, tá a kàn wò pé òkè wọ́n ti sọ pé ẹni ò lè ní tó jẹ́ pé yẹn la kàn ń gbé kiri. Look at the whole picture. Ibi tá a dé as a nation, even as a global world, ẹ jẹ́ ká fi ẹ̀ ká fi máa ṣe nǹkan tá à ń ṣe. And I think this meeting is also necessary because by my background professionally, after tí nǹkan bá ṣẹlẹ̀, we come back together, à ń pè ní debriefing. So lóòótọ́, àwa ò support ìbò tí wọ́n di àdẹ sọ pé báyìí ló ṣe rí, but tí nǹkan tó eventually jáde ní, let's come back to the drawing board, ká wò pé okay o, role wo la play, kí là bá ṣe better, ibo là ń lọ, báwo la ṣe fẹ́ débẹ̀. That is what they call debriefing, and you strategize again. Òun lèmi ṣe sọ pé Yorùbá nation is not a failure. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ mọ nǹkan tó ń wá ń bẹ̀, but at this stage, mo like nǹkan tí àwọn tó sọ̀rọ̀ last yẹn. We cannot give up on the agitation so that ẹni tó wà á lè mọ̀ pé kì í ṣe torí pé àwọn nǹkan kan ló ṣe tá a fi ń ṣe. We will continue to do it even under the leadership of Tinubu, so that àwọn yòókù wọn á lè mọ̀ pé okay, àwọn gan á ṣì wà lọ́rọ̀ tá à ń sọ. That is how to move forward. That is what we need, one of the steps nǹkan tá a ṣe bẹ̀kẹ́ ká rò pé wọ́n ní ìbò gbọ́dọ̀ wá ń bì kan, at the end of the day wọ́n dìbò ẹ Tinubu tá àti ẹ̀ fún ní kínní, òun ló wá jẹ lórí kárò pa fail. No, we didn't fail. Ọlọ́run ṣe ń help wa ní ọ̀nà tá à ń lọ ní àdẹ̀gbúdọ̀ forbid ọ̀nà yẹn. We continue on that journey. Let's be focused and do what we have to do. But at the same time, I lè expect náà pé tó bá dọ̀la, gbogbo nǹkan tí Yorùbá ń fẹ́ ni Tinubu á láti ṣe now. No, he didn't run as a Yorùbá president, so that we have to be patient with him. He ran as a president for Nigeria. So a kò lè sọ pé adébẹ̀ gbogbo ẹ̀ náà ló gbọ́dọ̀ favour wa. No, kò lè rí bẹ́ẹ̀ o. Thank you very much.
Ok, ẹ ṣeun o. Ọ̀túnba Oseni, ẹ dákun, ẹ make sentence yìí short torí mo wá bá a ṣe máa close.
Ẹ ṣe, ẹ ṣe.
Mo sì wá
Okay,
anyway, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ ṣé sà, mo dúpẹ́ lọ́pọ̀ everybody. It's one of the best meetings ta ní alẹ́ yìí, and because we started the bere bere ni a dẹ̀ ti bàdé tàgbé bàdé. It's good to hear out everybody's opinion, which I think we've done tonight. I have no personal grudges to anybody or against anybody. All I'm saying ni pé Gorbachev 1990 ní Soviet Union, emergency ẹ̀ ló generate more than 23 countries from United Soviet Union. Today,
Hello.
Yeah, today Putin remains the strong man of Russia. The Soviet Union. Kò kàn lè jẹ́ Soviet Union mọ́ ni. So what I'm trying to say ni pé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí believe pé a lè ní ẹni yóò ní ṣe.
This is the last Ṣé ń gbọ́ mi?
And like I said, I'm one of the people that want
Bàbá, mute lọ́dọ̀dọ̀ yín.
Prof.
Huh?
Ẹ mute ara yín, sir.
Ah. Mo ń gbọ́ yín.
Ẹ ń sọ̀rọ̀, ẹ máa mute ara yín, sir.
Okay.
Yes, sir. Ẹ ti ṣeun.
So hard. Okay, ma ṣe ń bí.
Ẹ kàn lọ sórí. Okay, all right. So all I'm trying to say as a public and political analyst ni pé when you look at the indices, when you look at the journey, I believe, I have no doubt in my mind that Yoruba nation, like I said, this is third or the fourth time tí màá sọ, there's no going back, and it's a win-win situation fún wa. The only worry sẹ́mi ní ni pé, are we really, really properly consulted? Are we really, really properly prepared? Tó bá di wó báyìí pé oníkàkú máa yẹ sí wọn. Is it going to be a case of pé an opportunity àti tap ẹ̀? And that's why I've said, while Tinubu emerges and while Tinubu starts ruling as a president of Nigeria, it's a very powerful position. And we should not also forget that it has ráyè sọ̀rọ̀ sí ní gbogbo eléyìí. If he gets there, he can do and he can do. That we cannot continue to want to live on dreams. Pé kinní kan ló ṣe, kinní kan ni ò ṣe. We need to understand that position of presidency in Nigeria, so far so good. Àti ìrí ẹnì kankan tó yanjú ẹ̀, tó ṣe nǹkan táwọn èèyàn fẹ́. 62 years on, àní náà àlómi àlọ́nà, àlẹ́ education and Medicare. We have nothing. Basically, we are just still struggling. And all I can say ni pé as we speak, ó dàbí pé gbogbo àwa dúdú gangan kan, especially Nigerians gangan, we are yet to develop. Akéde ojú wo làwọn òyìnbó fi ń wò wá gan fáwọn táwọn lè dá nǹkan kan ṣe fúnra wọn? A fẹ́ ṣe election, a lọ kó EU wa, a fẹ́ kó wọn lọ kó àwọn òyìnbó wa. Ẹ mélòó ní Belarus tàbí Montgomery, àwọn small small abúlé táwọn tí wọ́n tiẹ̀ tó Ogun State náà ṣe election tó wọ́n ń kó ara àwọn fi ń ṣe observer? We are still behaving like pé we don't know what we are doing. And I said, let this guy comes in. I'm not campaigning for him, and I've not campaigned for him. And a couple of people have said it to here, and I say, kọ́lé pé gbà yẹn gangan gbogbo á ní káàdì ni. Most of us will probably would not want to vote for Tinubu. But the truth of the matter ni pé as we speak, 99% of what we are saying for the legal people among us is yet to be proven. It's yet to be proven. Àti pé òótọ́ náà ká gbómọ lọ́wọ́ ká kíní kan wọlé. It's yet to be proven. And if somebody can become so elusive, can become a master in the game of politics of Africa, politics of Nigeria, what you and I are going to do about it? Ìgbà tó wà ń bẹ̀, you and I did not join. I left Nigeria 1970. And I look back and say, when I went back 1980, after 10 and a half years in Germany, I registered with UPN, one of the personal assistant to Awolowo. I did so many things, but ó describe pé Awolowo dẹ̀ ṣe tí kó bá everybody come to kó gbá wọlé. And even when Awolowo was there, we need to face the fact pé the ultimate ambition of Obafemi Awolowo was to rule Nigeria. If he had said pé no matter what is going on, I mean, I'm not going to extend the border of Yoruba land. We will have, in terms of Mama sọ. But Baba's also ambition was either irú èèyàn tó jẹ́ ni èèyàn dáadáa ni wọ́n, we wait, let our brothers, let's wait for our brothers. Ẹ̀yin àgbààgbà tí wà lórí ìjókòó, ẹ bá mi expand tí mo sọ.
Ẹ ṣeun.
So, and he ended up not getting to where he wanted to go. 1983, pẹ̀lú àwọn returning officers, a wà ní ibi tí wọ́n ti ń collate kìíní. Uba Ahmed started out and said pé Awolowo was winning Sokoto, he was winning Kano, he was winning Kaduna, he was winning. But Uba Ahmed, the agent for PNP, I mean NPN, said, that is the kìíní. He went to Adamu Augie to announce another result. So all these are the things. So we now have someone to manage the center. Let's give him a chance. And I can tell you, the more time that waste lórí pé kò lè ṣe, àwọn ò fẹ́ kó ṣe nǹkan kan bẹ́ẹ̀, the less we are going to get out of his presidency. Let us form a formidable front and tell him front. Somebody like, I can say to him and say, "Alàgbà, you know what? This is your choice. I mean, this is your time. Let's get this, let's get that."
Kò lè lé wa jáde tá a bá lọ bá lọ, kò lè sọ pé ká má bá wọn sọ̀rọ̀. No, not the Tinubu that I know.
Anyway, ẹ jọ̀ọ́ sir, I need láti round up.
So ẹ jẹ́ ká Okay, sir. So finally, I just okay.
It's 6:51.
Yeah, okay, sir. I just want to say, ó ṣe gbá, ó ṣàwo, ó lè kíní kan kò ní ṣe léyìí, kíní kan ló ti ṣe nǹkan kan bẹ́yẹn. So far so good. None of the leaders ta ní ló dé center bó ṣe dé center, and we cannot compare apple and orange. We cannot compare the emergence of lórúkọ MKO Abiola. Before MKO Abiola yẹn tó débẹ̀ náà, 99% of investment involvement was in the north, because an average politician, as we speak, believe pé tí north ò bá dá sọ̀rọ̀ tó wà nílẹ̀, nobody can win election in Nigeria. And that's why most of them, of course, not that I condone, not that I like what they are doing, kọ́ máa lọ kó lọ sí north nǹkan kan bẹ́yẹn, kọ́ máa ṣe gbá, kọ́ máa ṣàwò. But now let us now go and face him and say, now wà ń bí gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú Òde, àwọn ọmọ Ìkẹrùn, àwọn ọmọ gbà nǹkan kan bẹ́yẹn, Yorùbá put together one space, and let us hear what he's going to say. Kò ní choice. It's not going to single-handedly generate or create Yorùbá nation. It's not going to happen. And that's why you and I need to understand that these are political things. Ẹ ṣé sir.
Alàgbà, mo gbọ́dọ̀ parí kí
Ẹ ṣé well,
Ẹ jọ̀ọ́, James Yusuf wa Ṣọlá Yusuf àti ìròjú yìí o.
Ó dà pọ́n ti travel wá sí London o. Wọ́n ti ó dà pọ́n travel.
Wọ́n kí ló ṣe?
Sí gbọ̀ngàn.
Anyway,
Ẹ máa bẹ́tò lọ, bàbá.
Àti àròjù wọn. Mo fẹ́ aago ìṣẹ́jú 7 ló kù lórí program yìí fún mi. So mo fẹ́ bẹ̀ àwọn amòye wa, Thomas Bankole bí Oyèfúlẹ̀ àtèmi náà, pé ká summarize nǹkan tí òní jẹ́ fún wa, ká wá kó gbádé. A bẹ̀rẹ̀ lọ́dọ̀ Alàgbà Bankole.
Ẹ ṣeun bàbá, ẹ kú ètò léni o, ẹ kú ọwọ́ ọlọ́wọ́ bọ́tìlẹ̀ yìí náà, ẹ kú iṣẹ́ gidigidi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀. Àì rí i pé ọ̀rọ̀ tá a sọ léni yìí, ó mú gbogbo wa lọ́mú. Kò sẹ́ni tí ọ̀rọ̀ yóò kàn, kò sẹ́ni tí wà passionate about Yorùbá affairs, about Yorùbá cause. Bó dẹ̀ ṣe yẹ kó rí nìyẹn. To begin with, ẹ jẹ́ ká gbà pé kò sí saint. Dr. Abbas, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbà pé kò sí saint nínú àwọn olóṣèlú wa. Whoever it is, a ò ní saint nínú wọn. Gbogbo wọn ló ti tọwọ́ bepo, gbogbo wọn ló ní tiwọn lọ́wọ́. So ẹ jẹ́ ká wò yẹn, ká fi wo Tinubu. Ẹ jẹ́ ká mọ̀ pé bá tá a bá tí ò bá ṣe, ẹlòmíì tó máa ṣe, ó tiẹ̀ tún lè worse jù lọ náà tó wà ńbẹ̀. Ṣùgbọ́n tèmi ń sọ sí ni pé gẹ́gẹ́ bá a ṣe ń sọ látẹ̀ẹ̀kan, ẹ jẹ́ ká foríjì. Mo dẹ̀ hope pé òun gan náà, Ọlọ́run á kó sí nínú, á ní the sense to come back sọ́dọ̀ Yorùbá pé, ah, ohun tó ń ṣe fún Yorùbá ò dáa, tó máa fi redeem ara ẹ̀, torí ó need láti ṣe yẹn, ó need láti roko sọ́dọ̀ ara ẹ̀, ó need láti ṣe whatever tá a bá fẹ́. Torí mo ti sọ lẹ́ẹ̀kan pé ìgbà tí Buhari wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣe tí ò bófin mu, tó lò tó lẹ bó dẹ̀ bófin ó wẹ̀, á lè sọ pé kò bófin mu torí kò sẹ́ni tó challenge ẹ̀. Executive presidential privileges tó lò ó, tó fi roko sọ́dọ̀ ara ẹ̀ lọ́nà púpọ̀. So èèyàn tiwa náà lè ṣe, á ní kó dá tiwa ṣe bẹ̀, kó tún Nàìjíríà ṣe fún, kó ṣe é gbé fún every one of us. Gbogbo nǹkan tá a ti ń béèrè gẹ́gẹ́ bí Yorùbá nation, gbogbo nǹkan wọn làwọn Ìgbò náà fẹ́, gbogbo nǹkan ní Haúsá náà fẹ́. Àwọn nǹkan tí Yorùbá nation ń béèrè kì í ṣe nǹkan tó ṣàjòjì sí civilization. Àwọn nǹkan tó necessary fún ìlú láti ní lọ síwájú ni. So ó pè wá, ó pè Haúsá, ó pè Ìgbò tó bá lè bá wa ṣe gbogbo nǹkan tá à ń béèrè. So èèyàn jẹ́ bẹ́ẹ̀ yẹn. And mo dẹ̀ mọ̀ pé we will be better off with Aṣíwájú in the Aso Rock. Yorùbá people will be better off, mo mọ̀ yẹn dájú. Láti wá kó kásẹ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ẹ jọ̀ọ́, ó dùn mọ́ mi pé ọ̀rọ̀ census.
Wọ́n ti sún kúrò ní ìgbà tó wà, ó di ọjọ́ míì, ọjọ́ rí. But ó yẹ káwa Yorùbá mọ̀ pé gẹ́gẹ́ bí bàbá Aliu ṣe sọ, gẹ́gẹ́ báwọn ẹlòmíràn ṣe sọ, democracy is a game of numbers. Àwọn ọmọ wa tó ń káyàn nílẹ̀ wa, wọ́n láti wà very careful. Àwọn ló máa sọ pé tán bá rí yẹn, wọn ò lè ká. Tán bá wọnú ilé kan, tán bá ní lágbájá lọ sóko, tán bá rí wọn ní ká. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká báwọn èèyàn wa sọ̀rọ̀. Ẹni tó bá níyàn lé tó ń bá ń ṣe enumerator, whatever they call them, ẹ bá wọn sọ̀rọ̀. Torí nílẹ̀ Haúsá lọ́hùn-ún, tán bá dénú ilé báyìí, wọn ò ní wọnú ilé. Baálé ilé á jókòó sọ́ọ̀dẹ̀, á dẹ̀ sọ pé ìyàwó mẹ́rin ló wà nílé, wọn á kọrúkọ èèyàn mẹ́rin fún un. Ọmọ 15 ló wà nínú ilé, wọn á kọrúkọ ọmọ 15 fún un. That is the way they do it. Wáyé títí wá wá ń yọ ọwọ́ tó pé àwọn èèyàn wa tiwa náà, torí pé a ti kàwé, a lọ University of Ife, a lọ University of Ibadan, àwa sọ pé, "No, I have to see him. Tí mi ìbá rí mi ní kọrúkọ ẹ̀." Gbogbo nǹkan wọ̀nyí, it's working against us ní South West. Bí ìmọ̀ báwọn Ìgbò ṣe ń ṣe tiwọn. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká báwọn èèyàn wa sọ̀rọ̀. Opportunity ni pé wọ́n sún ọjọ́ census síwájú, but ẹ jẹ́ ká báwọn èèyàn wa sọ̀rọ̀. Irú practice bẹ́ẹ̀ kò yẹ kó wáyé mọ́. Ẹ ṣeun, ẹ kú ìpàdé lé ní o gbogbo èèyàn.
Ẹ ṣeun o, ẹ ṣe gan. Alàgbà bí yìí oyè fúnlẹ̀.
Yes, sir. I'm in class o.
Huh?
Mo wà ń bí, mo wà ń class o. I'm present in the class, Professor.
Ah, okay.
Yeah, thank you. Yeah, mo rò pé Mr. Bankole ti summarize nǹkan tèmi gan fẹ́ sọ. Because gbogbo nǹkan tí mo kọ́ lẹ̀ làwọn ti jí kà ń bì báyìí. Wọ́n yọ ọ̀rọ̀ láti Canada, wọ́n ti ka gbogbo ẹ̀. Look, first of all, ẹ jẹ́ I get something straight. Awolowo may be the best leader tí Nigeria tí ò ní, the best president Nigeria never got, ìyẹn Awolowo. And next to Odùduwà, gbogbo wa láti deify Awolowo now as the best of us as a politician. Ẹ má gbàgbé, but bí ẹnìkan ti sọ just a little while ago, Awolowo ní a lot of enemies when he was alive. But in deify ẹ̀ ń sì nǹkan náà deify ìgbà tó wà alive. Let's keep that in mind. And number two, mi dìbò fún o. Ìgbà tí wọ́n pè mí sí àpérò gan, wọ́n pè mí láti Nàìjíríà, wọ́n pè mí láti bí mi bá wọn ṣe àpérò. He's not my friend. There was a time I could have called him my friend. That was about 25 years ago, 1998, 99. Because I used to see him more often. I could have called him a friend then. Ṣùgbọ́n sìn, èèyàn tí èèyàn ò rí láti 1999, ó lè pè ń friend ní 2023. Aṣíwájú mò ń sọ̀rọ̀ ń pẹ́. So I didn't vote for him. I didn't canvass for him. But I can assure you that this man is probably the best strategist, political strategist tó wà lẹ́kọ̀ọ́ lénìí, tó wà Nàìjíríà lénìí. Ọmọ wa ni o. So ìsìn tó ti wọlé, ìbá dáa ká wo nǹkan tá a lè ṣe pẹ̀lú ẹ̀ tó máa lead wa sí our ultimate destination.
Ẹgbẹ́ yẹn.
Bá ti máa ń sọ ní gbọ̀ngàn, ibi pẹlẹbẹ la ti mọ̀lẹ́ jẹ.
Ó lè bá a lò.
So we might as well start pẹlẹbẹ yẹn, ká wò ó bá ti lè encourage ẹ̀ láti push ẹ̀ towards helping us achieve our ultimate goal.
Ló jẹ́ kí fóònù lọ wà ti drop.
Ìgbà tá à ń sọ̀rọ̀ initially, kò ní lè bá wa sọ nípa Yorùbá Nation. I know that. Strategist ni. Tí wọ́n bá gbọ́ Yorùbá Nation lẹ́nu ẹ̀, wọ́n máa strike it down just before the election.
We must keep that in mind. Ìgbà tó wá make that foolish statement ní ọ̀dọ̀ leader Afẹ́nifẹ́re pé "Where are the cows?" That was a foolish statement on the surface. But ẹ má gbàgbé pé a lot of strategic statements appear foolish. Another case in point ni "Èmi ló kàn" tó fi kọrin káàkiri, "Èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn." Wọ́n ṣà wọ́n fi wọ́n àwọn tí wọ́n mọ nǹkan kan wọ́n bú ń gbà yẹn. But now that "Èmi ló kàn" statement, and I want all of you to keep a good record of it, it may turn out to be one of the best strategist speech or strategical speech of 2023. Ó mú ń bí, ó mú lọ́hùn-ún, àwọn tó ń support ẹ̀ wọ́n bu, but ó ti become president elect. Ọmọ wa dẹ̀ ni. Is a president elect, but he's one of us. So a gbọ́dọ̀ fi àdúrà ràn lọ́wọ́ ni o. Àwọn tó jẹ́ pé àwọn obedient, òbí kí náà pé obedient, òbí obituary, òbí whatever tó ní pé tí wọ́n lọ́kàn ọ tí àwọn Àtìkú yéè pa o Àtìkú tó ní pé tí wọ́n lọ́kàn àwọn pé òun ló máa jẹ́ president, kọ́lọ̀ má fún wọn ṣe o, kí alálẹ̀ ilẹ̀ Yorùbá má fún wọn ṣe o.
Àmín o.
Ọmọ wa, ọmọ burúkú ni o, ọmọ jàgàjàgà jùgùjùgù ni, bẹ́ẹ̀ tiwa ni, is one of us.
Ọmọ burúkú ò ṣeé lù pa.
Òṣèlú pa o, is one of us. Our prayer must be with him. Our prayer must be with him if we are true ọmọ Yorùbá, ọmọ ọkọ Yorùbá. Ẹ má jẹ́ àṣe bí àwọn ọmọ àlè tó wà láàrin wa tó ń fẹ́ destroy nǹkan tó jẹ́ tiwa. Tinubu sì o, tiwa ni o. So I implore each and every one of us, for the sake of Yoruba land, wish him well.
Ọ̀túnba, echo is coming from your side.
Mi gbọ́.
Tiwantiwa.
Oh, thank you, Tiwantiwa. Correct. Thank you very much. So he's one of us right now. Ó dẹ̀ ti gé, ó ti gun òkè yẹn. Let's support him. Ká má bàa di nǹkan tó sọ ní ancient Egypt. During the 20, prior to the 25th dynasty, when the society went kaput and they even reverted to cannibalism in ancient Egypt. Don't let us be that, because when you mother or father against son, son against father, ẹ má jà wọ against ara wa. Gbogbo mọ̀ pé Yorùbá a kì í sùn ká kọjú síbì kan. Ní no civilized people tó máa sùn tó máa kọjú síbì kan, and we are a very advanced people. So, but a sùn síbì kan before the election. Àwọn tó ń ṣe obedient wà láàrin wọn, àwọn tó ń ṣe Àtìkú wà láàrin wa. Bẹ́ẹ̀ ìgbà tí election result wa ti dé sìn, tó yẹ pé ọmọ burúkú tó jẹ́ tiwa ló win, we must wish him well tá a bá jẹ́ ọmọ ọkọ ńlẹ̀ Yorùbá. Ẹ ṣé gan-an, Professor.
Thank you.
Well said, sir.
Lọ́wọ́ yín, Alàgbà Bánkọ́lé, alàgbà
Yefule.
Bàbá Aliu, ẹ kú iṣẹ́ o. Gbogbo wa pátápátá ni mo kí.
Ok, ẹ ṣeun sir.
Aago 7 ti fẹ́ẹ̀ lù. So mo rò pé Alàgbà Bísí Oyèfúlẹ̀ ló máa jẹ́ the last speaker láàrin wa. So kí Ọlọ́run fún wa ṣe. Èyí tí ó dàbí ẹni tó jáde ńbẹ̀ lónìí ni pé kò mọ́ wọ̀ ló lẹ̀wù.
Àwọn aláàjì wa láti Midwest, wọ́n máa ń sọ, wọ́n máa ń parọ́ òwe bẹ́ẹ̀ yẹn. So ẹlẹ́nu gangan ní sòkú yẹ ẹ̀. Agbára ti di, ó ti dé ọwọ́ ẹnìkan. Ọgbọ́n tí a fi lè jẹ́ kí agbára yóò ṣe àǹfààní fún gbogbo ọmọ Nàìjíríà, pàápàá fún gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá, òun ni a ti ń sọ látàárọ̀. Inú mi dùn pé mo lọ́dọ̀ gbogbo wa. Kọ́lọ́run jẹ́ kí ìgbà tí wọ́n gbé fún Bọ́lá Tinubu kó rọ gbogbo àwọn èèyàn Nàìjíríà lọ́rùn, ṣùgbọ́n kó wá rọ Yorùbá rọrùn dáadáa ju tàtẹ̀yìnwá lọ, torí pé àwa la ya àìṣedéédéé ilẹ̀ Nàìjíríà. So mi ò rí olóòtú wa, wọn ò lè wá lónìí. So mo a kàn máa kó gbálé ní alẹ́ ránṣẹ́ sí wọn pé kí wọ́n jẹ́ ká mọ̀ láìpẹ́ jọjọ nǹkan tó máa ṣẹlẹ̀ níjọ́ 8 òní o.
Bàbá Adéníran, ó yẹ kẹ́ sùn jálá kẹ́ tó gbé gbálẹ̀ o.
Ẹ́?
Ó yẹ kẹ́ sùn jálá.
Wọn ò mọ̀ ọ́ ṣe. Ó ní mo ṣe ń wá káàkiri tí mi ò rí i.
Ṣé ìjálá ọdẹ ni tàbí èwo ni?
So, anyway,
Jálá gbọ̀ngàn.
Mo fẹ́ mi ò kò sí ìtí mo mọ̀ ṣe ní gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yìí àtọ́ èwo náà mo tẹ̀ mọ̀ ṣe ilẹ̀ lè tẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ pé mo wà bí i pé mo ráàyè kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ yín, èmi náà dẹ̀ rí àyè jáná sí nǹkan tí ó wà lágbárí mi, testing the ground. So ẹ ṣeun, ẹ kú ìpàdé, kọ́lọ́hún fún wa lẹ́mìí. Mo rò pé a tún máa ṣe ìpàdé míì ní ijọ́ 8 òní. Ijọ́ 8 òní wá ni wọ́n swear in Bọ́lá Tinubu.
Lágbára Ọlọ́run.
Bóyá a rí nǹkan míì sọ ijọ́ 8 òní tó ju tòní lọ. Ṣùgbọ́n inú mi dùn pé mo jẹ́ Yorùbá tí mo sì ráyè máa ń pípọ̀. Ẹ ṣeun.
Bàbá Adébóyè, ẹ má gbàgbé láti stop recording o. Gbogbo àwọn recording tó ṣó lókè yìí.
Ẹ ta ló mọ kí ni ẹ ṣe bí problem wà nìyẹn.
Ẹ̀yin náà ni ó.
Orí àkó máa ṣe yẹn.
Ẹ click lórí ibẹ̀ yẹn kẹ́kọ̀ọ́ stop recording yẹn ni.
Ẹ ok, ibi tí bá ti end ẹ.
Ẹ ibi button òkè tó ń show recording live yẹn, tẹ bá click lé lórí tẹ ti end ẹ̀.
Ah, ó ti yé mi, mo rí.
On the left hand side.
Mo ní màá kọ́kọ́ stop kí n tó ṣe end.
Bẹ́ẹ̀ ni, ẹ láti stop gbogbo recording, otherwise a kàn máa máa record lọ́nbẹ̀ forever.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣe púpọ̀ gan-an ni. Àwọn ọmọ Ìbàdàn wọ́n mọ̀ yẹn ṣe. Àwọn ará òkú Ìbàdàn wọ́n mọ̀ yẹn ṣe dáadáa.
Èkìtì ló ń júwe ọ̀nà fún yín o. Àwa Àwórì òde tí ì dá sí nìyẹn o.
Àwọn Àwórì à well, mi ò mú pa àwọn Àwórì o, but àwọn Ìbàdàn wọ́n mọ̀ kí yẹn ṣe dáadáa.
Àdàn kí ni so.
Pàápàá àwọn Èkó tẹ̀dó.
So so so.
Anyway, ẹ ṣeun púpọ̀, mo kí gbogbo wa o. Kọ́ wa díjọ́ 8 òní àti jù bẹ́ẹ̀ lọ.
Àmín sà, God bless you, sir. Ó dàrọ̀ gbogbo lé o.
Ó dàbọ̀.
Okay, ó dàárọ̀.
Alàgbà Bass.
Yes, sir.
Good night.
Ṣé àbá aṣojú bàbá yìí?
All right, ṣé o. Ẹ kú àmúlédúró bàbá.
Ẹ ṣé bàbá Bankole, Alàgbà Bíyì, everybody. Mo kí yín o.
Yes, sir. Thank you.
Kí ni recording yìí?
Ẹ stop recording yẹn, bàbá.
Ah, kò dá mi lóhùn.
Apélógún.
Ibi ẹ ti stop kan báyìí, ó kù kan
Aha.
Ó ti stop, ó ti stop, ó ti stop.
tẹ́ ẹ máa stop. Ó kù YouTube.
Ó ti stop.
Ẹ ti cut it off. Yes.
Okay, good. Wàá lè ṣe leave and end this.
Àpèta mo ti pe àpèta sí ni o.
End. End meeting for all.
YouTube yẹn ṣì wà on o.
YouTube bí wà ń bẹ́ o, bàbá, ẹ máa end YouTube yẹn.
Kí mo wá.
No, YouTube ṣì wà on.
Ẹ tẹ bá click YouTube yẹn.
Ẹ lọ bí ọ̀rẹ́ rẹ ṣe YouTube, yes, YouTube wà ń bẹ̀.
Ẹ ní àti stop òun náà.
Ẹ jẹ́ kí n pàpèta sí ń bọ̀.
Irú ọ̀ràn gbogbo wa.
Jẹ́ kí n go One second.
YouTube.